Hide. Ibi tí everything wà like, let me tell you, in Nigeria, let me tell you, they use in America, wọ́n máa ń tracking, wọ́n máa ń everything.
Yes, that is
If Nigeria want to work, they will work and they will get you. Lọ́bìnrin àwọn SSS wa, wọ́n ní equipment bí orí burúkú. Àbí tó bá fẹ́ ṣiṣẹ́ nìkan, tó bá rí mute wọn nìkan. Ọ̀dọ́ ti múlẹ̀ already. Ajáde oṣooṣì bí ẹran aṣẹ́wó. Tọ́jú mo ti farabalẹ̀ ní when that aunty came to Nigeria. Ẹ máa ti jọ lọ.
It's for me. I'm body to feel it.
Ẹ máa ti jọ lọ. Ẹ orí dẹ̀ ló tún bá àǹtí ẹ ṣe. Àǹtí àánú orí ló bá ẹ ṣe.
Ọlọ́run ló fẹ́ tí máa jọ lọ bó.
Ọlọ́run orí ló bá yín ṣe o.
Ó ṣe easy láti travel. Ìpínlẹ̀ ẹjọ́ ṣé Naija ni wèrè yìí wà?
Tó bá jẹ́
Bẹ́ẹ̀ náà nígbà tí ìyẹn náà mú sister ẹ̀, ẹ̀gbọ́n ọ̀hún mi, Kàrímọ́ tó mú sister ẹ̀ lọ sí kínní. Bẹ́ẹ̀ lọ ṣe ń gba visa ní
Ó easy bàjẹ́.
Bí mo Amẹ́ríkà go kò lè gba visa bẹ́ẹ̀ yẹn fún rẹ̀.
Amẹ́ríkà tó yẹ pé even gan tí wọ́n bá fún ẹ tán gan, tó bá tún dé point of entry, wọ́n tún lè ta ẹ padà.
Even right now gan, kò sí appointment yẹn tó
Èmi ò dẹ̀ mọ̀ pé
Wọn ò mọ kankan.
Tí lè ṣàṣì máa ń yà mí lẹ́nu gbà ìṣe àwọn understand bí kò ṣe gbà.
And exactly tó ṣẹlẹ̀ lọ́jọ́ ẹ̀ táwọn èèyàn ń tàgé bí Bizu know about it. Ẹ́ kí ni Bizu mọ̀? Mi ò mọ kékeré o. Owó ẹ jẹ́ kí n já everybody báyìí o. Gbogbo tá a máa ń ṣe ń gbà yẹn.
Network òkè.
Orí TikTok tá a bá ti pàdé orí TikTok ni o. Kò ní pé bóyá a ní ìbọn tá ọmọ TikTok ni mi ò mọ anything o. I don't know. So àwọn ajá sẹ̀lẹ̀ yẹn, ìjọba fẹ́ drag mi, mo ti fún ní content kan lè fi drag mi. Ẹ lọ bá àwọn tó fún mi lówó tó ti sọ pé àpísù, we like you, it's not about because of anything, I want you. Èmi nǹkan máa tún refuse kan máa tún máa lọ pé please, no, no, please, wọ́n máa tún máa ráwọn èèyàn. Yeah, a lot of them. Even ọjọ́ tí mo ṣe live lórí my Lady Aries kìíní kan, I know how much she gave me. She's like, "Wow, Bizu, I want to use this thing to support you in your music career." Tó bá yẹ gbogbo àwọn èèyàn lẹ́fẹ̀ẹ́ lọ máa wá gbogbo kìíní kan kó máa kọ́ ẹ̀mí, mo máa di sọ̀rọ̀ online ni ẹ máa lè rí, ẹ máa lè jìrọ̀ ọ̀rọ̀ lára tèmi. Ọ̀ ṣé ẹ lè dúró dè? But what I'm saying is, why will you scam people? Why will you romance scam people? Kò dáa. Ìgbà tó wá tó romance scam ẹnìyẹn, ó tún wá kó ẹnìyẹn lọ́kàn àti àfìgbà tẹ́niyẹn ṣe jáde tí nǹkan tó ṣe sẹ́niyẹn tó ṣe kà á. People will be like, there is no juju, ọmọ juju wà, unless you will not believe it now. Tó bá dẹ̀ sọ pé ó believe rẹ̀, má worry, jẹ́ ká nà ẹ́ lóńdè. Wá sọ pé ó believe rẹ̀, jẹ́ ká nà ẹ́ lóńdè. Wá talk, you go talk true. Ojú wà mẹ́. So my brother, my brother, we love you. We love you. You still have another chance to rebuild your reputation. Àìmọye àwọn èèyàn tó ti fuck up justice for Mohbad yìí, ṣé àwọn èèyàn tó máa lọ ń wo life wọn, wọ́n yìí lọ, wọ́n tún gift wọn, wọ́n tún play match. You can actually say sorry, kò sẹ́ni tí ò kì í ṣe mistakes. Èmi náà mò ń ṣe mistake náà, èmi náà dẹ̀ máa ń sọ sorry. Yeah. Gbogbo àti ọ̀rọ̀ èmi àti àyà tó ṣẹlẹ̀, ṣé do after that, do you see maybe pé mo wá online, mo wá sọ̀rọ̀ àyà pé kíní kan? Yeah, I have never come to come and talk about Ayat because he lay low and I lay low. He never came online to come and build anything, come and prove anything wrong. And why I really talked about him? Because èmi ò máa ń ṣèké. Mi ò like kéèyàn dẹ̀ máa ṣèké níbi tí mi bá wà. Just because he went to Mommy J, Karimo platform to lie against me, and I put them on call with printing.
Ó yá o, ẹ ká padà lọ sọ́dọ̀ mọ́mí jẹ́ yẹn táwọn èèyàn ti ń bú mi. Ẹ wá lọ debunk nǹkan tẹ̀sán, and he refused to come. That's why mo jáde pé no, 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 you can't, o lè bà mí jẹ́ níta kó wá máa bò mí nílé. No, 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 it's not done. So I came out and I don't have problem with him. I don't have problem with Ayat. Kò ní problem pẹ̀lú ẹ̀. It's my WhatsApp this thing. He did my WhatsApp this thing. He never blocked me. I never blocked him. So me, I don't have issues with anybody o. But don't try to fix me where I don't belong. Ẹ má rìn, ẹ má fi ẹ̀rìn pa mí lára. Ẹ má fi ẹ̀rìn pa mí lára. You see am, I talk about Ayat now. One plus two something number now don test me. Maybe na Ayat even test me say lie against you on what? You see am, na wetin you still dey talk be this now. I don't know the number. The number don test me for WhatsApp now. I don see am, lie against you on what? Ẹ ó dẹ̀ lè jẹ́ àwọn tó ní nọ́mbà mi tó tún fẹ́ ká tún máa díṣu désàlẹ̀, ẹ ṣáà tún fẹ́ gbọ́ pé kó tó gbórúkọ Ayat tó máa lọ olóṣì lè tójú nínú yìí. Báwo lẹ tiẹ̀ ṣe ní nọ́mbà mi lọ́wọ́ náà? Ẹ máa block nọ́mbà yẹn straight. Báwo lẹ ní nọ́mbà mi lọ́wọ́? Ṣé ẹ wọ́n wà ní FYP o, wọ́n ń wo, wọ́n gbọ́, wọ́n kàn ń gbọ́ bí ṣe sọ̀rọ̀ ẹ̀ bíbú ẹ̀ kí ló dé ń bẹ̀rù bá ẹ̀ ẹ̀ ló correct account yín kẹ́ fi wọlé. You say it's me, I wan know the lie. Who, you who now? You who? It's you who now? It's you now. You no talk since it's because you close to Idiot. Ayat, is that you? Come up now, come up. You dey here, you dey listen. No text me for WhatsApp. Come here. Come to my this thing. Let me put it. Let me tell you the lie. Yeah. When you went to this thing, tó sọ fún Bíntín pé èmi sọ̀rọ̀ báyìí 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 nípa Bíntín. Kémi àti aṣèjọ sọ̀rọ̀ tán láàárọ̀ tó sọ wípé tó fẹ́ ṣe settlement fún wa àti Bíntín so that kí Bíntín lè rí àwọn nǹkan gẹ́gẹ́ bí ọ̀tá, tó sọ fún Bíntín pé ẹ Písù, èmi àti ẹ sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó sọ báyìí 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 báyìí. Immediately àwọn èèyàn dẹ̀ pè mí pé Písù, àyà ti wà lórí ọ̀dọ̀ Mummy J. And now you say make I come to your life, come talk about dirty thing again. Eh, if you don't want to come to my life, come and talk about the dirty thing. You no suppose tell me say which lie now. Wey say I lie against you now. Ayat, abeg forget this thing. If you no go come, just forget. You were there that day now. You were there. And that's just it. Mo dẹ̀ sọ títẹ̀ mi, ó dẹ̀ kúrò ń bẹ̀ pé nǹkan táyà sọ pé mo sọ o nípa ẹbí tí I never said it o. Èmi àti Ayat la jọ sọ̀rọ̀ báyìí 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 lórí ọ̀rọ̀ báyìí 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 báyìí, ó dẹ̀ lọ. So abeg, I no dey o, I no dey o, I no dey find person o. Make person no find me o. I just dey on my own o. When all of us
Àwọn eléyìí ò gbádùn jàre.
Ìlú wọn ni mo fi bá yín náà Àti brother, because when I needed people, people are there for me.
Sans.
But ìyẹn wàá mí pé torí pé ẹ ti wà ń bẹ̀ fún mi, kí a bá fẹ́ máa lò mí lórí káwọn kò dey work now. They no dey do something like that. Téèyàn bá ṣínú ọ̀yìn báyìí, kẹ́yìn náà kẹ́ máa ṣínú ọ̀yàn náà báyìí, the same way téèyàn bá fi bá yín lò. Ayat, I no even know say you dey my life, so you dey my life. Na wow o. Why you no use your normal account? Hmm? My bro, how you dey be now? I greet you o. I greet you well well. Me and you, we no get issue, no get problem o. I only come out to debunk wetin you say me I tell Binti, and whereas me I never tell Binti that. Tó jẹ́ pé mo lọ sí platform àwọn ọmọ méjì lọ́jọ́ yẹn, yé pé wàá jọ mú èpè fúnra wa náà ni o. Àwọn ìpè tá a tẹ̀ jíjọ ṣiṣẹ́ fúnra lórí justice for Mohbad yìí, ó lọ fáfáfá o.
Mú àwọn ìpè yìí fúnra wa, and that's it. And for Sele, you should never come for me pé àwọn tó sọ pé so àwọn ìpè yẹn ó lọ fà. And for you, Sele, if you never drag me, if you never call my name, if you never said àwọn ọ̀rẹ́ tí wọ́n bá ẹ jẹ́, tí wọ́n sọ pé kinní kan, wọ́n ti padà ń sọ pé wọ́n miss yẹ pé kinní kan, I will never come for you. And I just explain why I wrote that, and that's it. So 2 o'clock ìmàlẹ́ eléyìí, ẹ jẹ́ kí n lọ sọ because ọ̀la àwọn lọ, àwọn ń gbéra. I no dey tell people where I dey go. Ó lè dọ̀la kẹ́rin pé mo ti ń ṣe live ní UK. Ẹ wish mi dáadáa, òyìnbó o. Bá dẹ̀ jẹ́ US ẹ ti lọ pé àfíìsì má ti dèrò US, ẹ má question mi o. Àwọn èèyàn náà ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, ẹ má question mi o. Tó bá dẹ̀ jẹ́ Burkina Faso lẹ ti rí mi, àwọn náà ṣàánú mi o. Tó bá dẹ̀ jẹ́ Somalia àbí Afghanistan àbí Oman àbí call it anywhere, àní kéèyàn ṣáà ti travel kúrò Nàìjíríà, wọ́n ti ẹ̀fẹ́ nu abroad náà pé ọ̀gá àfà abroad ló wà. So that's it. I'm never enemy to anybody, and nobody can make me to be enemy to anybody. So, and you cannot use me to be an enemy to anybody. So that's it. Ṣé ká máa lọ? Àbí ká sọ̀rọ̀ Mohbad? Ibi sọ̀rọ̀ tí ìṣẹ̀lẹ̀ tán yẹn ti lọ bẹ́ẹ̀ nìyẹn o. Anybody tó bá fẹ́ sọ̀rọ̀ Mohbad, ó lè gùn bí o. Yẹmí store. Yẹmí store.
Ẹ kalẹ́, ẹ kalẹ́, ṣe wà pa?
Màá ló wà.
Ọjọ́ mẹ́ta.
Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta.
Mi mo gbára mi lókè, mo ṣàfẹ́ kí yín ṣáà ni mo ṣe gbára mi lókè.
Ṣe wọ́n tán.
Màá ṣe, màá ṣe, màá. Mo appreciate. All right. All right. Thanks for the love, ma.
Okay.
All right, ma.
Bí akẹgbẹ́ kúrò, àwọn lè ti ṣùṣù.
Mohbad bá rògbòdìyàn Mohbad ibo lè tọrọ dé. Because àwa ti lọ látọjọ́ yìí o.
Spicy ṣó wàá record ibi tó ti ń ju ṣọ́ọ̀bù ni?
Mi ò record problem. Ṣọ́ọ̀bù yẹn ti dòdì.
Why? Láti
Eh?
Why did you record?
No, it's my mi ò, I'm not used to all this recording. I'm just starting to get used to it.
Because it's very easy. It's It's very, very easy.
Eh? Yeah, I know it's easy, but
Because
mama bẹ̀rẹ̀ báyìí.
Èèyàn máa wà carried away.
Òótọ́ dẹ̀ ni.
But tó ló bá ní mi. Tí wọ́n ti wo ibi kíkí yẹn máa wà kó máa wà interesting, but mo mọ̀ pé àwọn ènìyàn wà controversial. Màá set kìíní recording yẹn lé. Ṣé wù yọ̀mí yẹn lò ní prepare recording?
Àbí?
Nínú ẹ̀ láti orí ẹja mi ò ní prepare recording fún ẹni àwọn. Ó dẹ́ pẹ́ ní ti can happen at any time. Ẹ̀
Ó dẹ̀ dùn mí because bàbá yẹn sọ̀rọ̀ gan o.
Oh, wow.
Ó sọ̀rọ̀ gan. Kò wá sí kankan ní wọ́n láì bí wọ́n ti sá wọlé báyìí. Ah.
Ó dẹ̀ gbọ́ o.
Ẹ́?
Ọmọ ìlú wọn fún àìsàn wọ́n gbọ́ o.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, mo mọ̀.
Ìdí torí ẹ̀ làyà ti ṣe sáré text pé irọ́ ò lòún pamọ́ ẹ̀.
Ó text ta ni?
Ó text ẹ̀ lórí WhatsApp. Gbà tí ó reference ọ̀rọ̀ ẹ̀ pé nígbà tí òun ní problem pẹ̀lú àyà táyà ti parọ́ mọ́ òun. Right away bẹ́ẹ̀ ló sáré text ẹ̀ pé this guys are lied on you. Right away. Tó wá text Nọ́mbà tí yẹn ò save lórí WhatsApp. Bọ̀bọ́ yẹn Pizmo wá sọ pé nọ́mbà kan, ó sọ pé nọ́mbà kan pé ó tẹ̀sí àwọn pé ṣé àyà ni àbẹ́lòmíì tó wá ń question ni. So àyà ti tún wá, àyà tó wá sọ pé na me. Wọ́n á ní, "What do you mean na you? Who is that, Ayat?" Ni wọ́n á dá lóhùn pé yes. Ló fi wá repeat story yẹn briefly pé ìgbà tí ó sọ fún Bíntì kan ọ̀rọ̀ yẹn, mo wà ń bẹ̀ ń jọ ẹ̀ nu tó sọ pé ó parọ́ mọ́ òun lọ́dọ̀ Bíntì, wọ́n wá ń ṣépè fóun lọ́dọ̀ Kàrímọ́. So mi wà á ó dà pọ̀ parí ìjà fún Bíntì àtàyàt. So wá sọ pé òun àti Bizumo sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ báyìí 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 báyìí, ó dẹ̀ ní there was nothing like that, pé àti parọ́ mọ́ òun ni. So mi wàá mọ̀ bóyá orí platform ẹ̀ gbogbo ìgbà ó dà pé Bíntì gbogbo wọn lọ́tẹ̀lé Kàrímọ́ mi. I'm not too sure. Ó máa ń pín yẹn lòún give narrative téèyàn mọ̀ o, but probably because ó ń sọ̀rọ̀, ó ń dárúkọ platform ẹ ṣàgbọ́ tó ń sọ ọmọ mi jẹ́ tó ń dárúkọ Kàrímọ́. So ó ní pórí platform ó ní wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣépè fóun bẹ́ẹ̀. So ó wá sọ pé kó máa bọ̀ lókè.
Ṣé ẹ mọ obìnrin tí wọ́n ń sọ, ọmọ obìnrin wọ́n sọ pé ó ń bá wa ṣe justice?
Ó bá wa ṣe justice nígbà ẹ̀ for you, but kò ń ṣèyàn àwọn ẹ̀ máa àwọn èèyàn pẹ́ pé ó wà pé àwọn èèyàn pẹ́ pẹ́ máa wà lábẹ́ comment section yìí.
O kì í ṣe àwọn tó máa ń gun òkè yẹn.
Tó ń jókòó.
Oh, okay.
Àwọn lóṣù tó bá ń jókòó níbi once in a while, because ìgbà tẹ́mi gbọ́ voice note yẹn ń gbà yẹn, torí mo gbọ́ voice note yẹn, ah, during the time of but during the time of, mi fẹ́ dárúkọ ṣá, mi fẹ́ make reference kankan, but ó bọ́ sí time kan ṣá, kò ṣe pọ́nrọ̀ yẹn ti pẹ́ rẹpẹtẹ kan.
Àṣẹ́kẹ̀ ṣe time JK lẹ́ ń sọ?
Ó dà pé time yẹn náà.
Bọ̀ kì í ṣe JK lẹ́ni tó ń sọ o.
No, ọ̀.
Oh. Wọ́n dárúkọ ẹni èmi ò wọ́n. Ah.
Ẹni yẹn ó dà pé ṣé Bùnmi àbí Táíwò àbí ó ní kan lórúkọ ẹni yẹn, because ẹni yẹn náà ó bínú bẹ́ẹ̀, ó sọ̀rọ̀, ó pè record ẹ̀ tó wá ń sọ nǹkan tí ó ń sọ exactly, just exactly nǹkan tẹ́ni yìí ń sọ bí náà tó mọ̀ bá àwọn nǹkan tó sọ yìí. Ẹni yẹn ń ṣàlàyé nínú voice note yẹn, ó ń ṣàlàyé pé à ó ti kọ́ tóun tó alẹ́ o, ó ti gbá òun kí ọ̀ máa sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Níbo lẹni yẹn wà? Ṣá abroad ló wà ní?
Abroad ló wọ́n dà pé bí ó lè sọ mọ́rọ̀ pé ẹni yẹn bóyá ló fẹ́ lọ bá kinní pọ́jọ máa lọ sí abroad, pé bóyá àwọn bá ti jọ máa lọ sí abroad dáadáa pẹ̀lú ẹ wálé, because ẹni yẹn lọ petition, ó lọ petition yẹn, ó lọ petition bọ̀bọ̀ yẹn. So wàá mọ̀ bóyá petition yẹn dé South Africa tó fi wá di torí mo fẹ́ kó ilé yẹn lọ ṣe deport. Òun ṣe yẹn nìkan ló ṣe fún kò ṣe.
Oh, so kì í ṣe during justice ni wọ́n deport àbí before justice ló ti lọ?
No, during justice ni. Ẹ na ẹ wọ́n ti pé time kan wà tẹ pé ẹ gbóhùn sẹ̀lẹ̀ mọ́.
Ìyá mi ò rí sẹ̀, ìyá mi ò rí.
Ó ṣẹlẹ̀ nìyẹn, everybody ló mọ̀ ọ́. Sọ̀rọ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí nígbà autopsy tí ó rí gbogbo wa bínú yẹn, ló ṣẹ̀bẹ̀ sí sọ̀rọ̀ padà díẹ̀, ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ ni ó ń hide, á kàn ju message kan, hide, á ju message kan. Ah, bó ṣe dé pẹ̀lú pé fọ́lọ̀ ni mo ní àbọ̀bọ̀ yìí ti dé padà. Ṣé yóò lè tó kọ̀ wá bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí máa ju nǹkan sórí status, àwọn shading word bíi prayer, bíi oríṣiríṣi, bíi shading word. Time tí kinní yẹn ṣẹlẹ̀ mọ́ mi kọ́ńfì gbé picture ẹ̀ sókè, wọ́n blog ẹ̀ ń gbà yẹn. Àwa bóyá a máa bèèrè lọ́mọ mi kọ́ bóyá ní ọdún ẹ̀, because mọ́mi kọ́ fi yàn á ṣẹlẹ̀ tó máa ń tún pọ́n accountability. Ṣé mo pọ́n òun ní number one person tó bẹ̀rẹ̀ accountability wa?
Òun ni.
Àṣọwọ́ tiẹ̀ gan ò lè mọ́.
Wọ́n sọ wípé exactly tí Làgàtà ń ṣe ló tiẹ̀ tún worst.
No, Làgàtà ò béèrè fún accountability náà.
No, kì í ṣọ̀rọ̀ accountability. Mò ń sọ wípé ní tó máa ń ṣe sáwọn obìnrin, camera down, àbèrè owó lọ́wọ́ obìnrin.
The thing is, tẹ̀lẹ́ náà ó wà friendly. Ẹ mọ̀ pé tó one thing, I'm gonna tell you one thing tonight. Tó bá rí ọkùnrin, ẹ já mi ìmọ̀ bóyá lèmi máa lè fi ọkùnrin tó bá wà friendly, one. Number two, wọ́n fi voice tó dàbí bedroom voice, voice tó nice. Àwọn obìnrin máa fà sí tó wọn tí ó ugly bí akọ ugly o. Ṣé you understand? Number one, from the voice, ṣe mọ̀ pé justice, justice, justice tó ṣe bẹ́ẹ̀ ló tó jẹ́ ìlú sẹ̀lẹ̀ ògbójú ẹ̀ síta ni lọ́dà ìpè làgàtà.
Bọ̀ àwọn èèyàn dààmú ní beginning justice, ó gbójú síta o.
Oh, because ó ní time kan tó ń sọ pé kìnnì kan kìnnì, but àgbà tó àṣírí tú yẹn, ojú ẹ̀ jáde ṣá. Kò jẹ́ look bad náà o, kò ní parọ́ o, it's not bad looking though. Wọ́n gbé jáde báyìí mo ní kàn sí ṣe tó ṣe wọ́n báyìí. Everybody ń ṣe ìpè fún gbà Ṣe Sẹ̀lẹ̀ tó máa ń béèrè fún accountability you know.
Wọn bàbá yẹn ló sọ pé kò ní Sẹ̀lẹ̀ church, pé irọ́ ló ń pa, kò ní church.
Ẹ ó dà pé olùṣọ́ ni tó ó tún wá ń ṣiṣẹ́, ó wá ń sọ pé wàá ṣiṣẹ́ fẹ́ nìyẹn. Ṣóyè?
Ó iṣẹ́ ló fi wọlé sí lára.
Nǹkan tí mò ń sọ gangan nìyẹn, bí pé kéèyàn sọ pé ẹ mọ̀ pé lòmíì, mo máa ń sọ kí nìkan, àwọn obìnrin, we have to be careful, seriously, because tó bá tẹ̀jọ́ pọ̀jọ wà ní Sẹ̀lẹ̀ máa ti wọlé àtẹ̀tún ti ẹ̀dá lólè ara tẹ̀mí náà. Ṣé you understand? Àti jà lólè owó. Ọlọ́run dárí jì máa fọ̀rọ̀ lọ́rọ̀ gbà mí lẹ́nu.
Ẹni ò tó ẹni ò tí ì rí Sẹ̀lẹ̀ tó ń kówó lẹ̀.
Kò tí ì rí sójú face to face.
Ẹ̀ẹ́.
Kò rí sójú face to face. Ẹ̀ mọ àwọn distance kìíní yẹn ni. Pẹ̀lú wà ní South Africa, ẹni wà ní UK. Wọ́n tún ibi iṣẹ́ lọ ti bẹ̀rẹ̀ ibi iṣẹ́ jẹ́ ọmọ pé Sẹ̀lẹ̀, wọ́n máa ń pè ní olùṣọ́ náà nígbà yẹn, tẹ́ bá rántí, wọ́n máa ń pè lólùṣọ́ ńgbà yẹn.
Wọ́n máa ń pè lólùṣọ́, òun náà ló jẹ́ ká mọ̀ pé.
Ìfẹ́ ní of the men sound irritating. Ẹni tó rò bá ti láì ní òní tí lè ṣe. Bí mo ṣe ń sọ lọ, ibi kíní tó fi bẹ̀rẹ̀ nìyẹn, kó tó fi bẹ̀rẹ̀ ní ó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ bá mi ṣe bẹ́ẹ̀ báyìí báyìí báyìí. So maybe tó bá ti tag ló máa yẹn imagine ẹni tó yẹ pé nǹkan tó ní kó ṣe gó lè má ṣe, ó lè má ṣe ẹ́, ó lè má ṣe, ló bá yà ń gbowó lọ ń tiẹ̀, ló bá yà ń gansi ẹni ẹlẹ́ni, ẹni ẹlẹ́ni, ẹni ẹlẹ́sẹ̀ ìwèrè tí ò bá ń kọ́ ọ̀gbá àwọn pátá pupa, àwọn Yomi àǹkó. Kò dá kí ọ̀ má níṣẹ́ lọ́wọ́ náà. Wọ́n tì wọ́n yẹn, kò dá kí ọ̀ má níṣẹ́ lọ́wọ́. Ẹnìkan play báyìí, everybody ti quiet o. Ọtí mi ò kí like ni kí ọ̀ má níṣẹ́ lọ́wọ́. Ah, it's not good. Oh, sorry. Ẹ jẹ́ àwọn nǹkan tó máa play. Ah, I don't know. That's what I used to say. Èmi believe pé agbárí ni torí ẹ̀ lọ ṣe ń pè wọ́n mága. Èmi ò believe pé àwọn jùjú yẹn. Èmi ò wẹ́. Èmi kò believe pé agbárí ni, but tí Yomi yẹn ó ṣiṣẹ́ bàjẹ́bàjẹ́ lára àwọn wèrè. Ó ṣiṣẹ́ lára àwọn mága bíi tiẹ̀. Any reference kan tẹ́ fẹ́ ká play, ẹ type ẹ̀ lábẹ́ comment section. Ó dà pé host ti busy báyìí. Olùjẹ́, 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 one and only cut cake, one and only cut cake.
Mo wà bíbá mo ń fìdí ọmọ lọ́wọ́ ni.
Okay. Tyrus, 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 Tyrus.
Akọ̀wá ń bì.
Yeah, when they speak in English, Yoruba, Yoruba, no.
Oh, don't carry the way.
English, please.
English, please. Yoruba everywhere, Yoruba, Yoruba, Yoruba. Just stay there, just.
So sorry, Mr. Ross. You know what? Our speaker was speaking in Yoruba, so I got carried away. We're just gisting and gisting and
No, Spicy used to speak Yoruba.
Yes. You know, sometimes when you want to gossip like that, it's so
It's sweet in Yoruba, but I understand.
Yeah. It's sweet, but do you guys have any preference on what we have to play tonight? Do you guys want us to play some? Who is dragging again? Because Lizzie drag Iyabo Ojo.
Lizzie drag Iyabo Ojo today against.
Oh, ọ̀rọ̀ Iyabo Ojo àti Lizzie yẹn ó ti wà.
Hello, Iyabo Ojo. Abeg.
Wọn àti Lizzie ó ti wà tó gbé mi ò like kí ọmọ wọn obsessed pẹ̀lú méjì.
Títí Kush, can you
Those two, they love to drag each other. Why?
Iyabo will keep quiet. Iyabo will be fighting her, and then she will be dragging Iyabo. She will be using all her blood, everything to be dragging instead of, and I don't know, I don't know, I don't know.
Jẹ́ ká gbọ́ QH radio.
Ṣé lè ní?
I did not understand what's going on with the Karimo interview with the
The voice note.
The voice note. Yeah.
You didn't
Karimo was playing a voice note where Yomi said he's going to off Baba.
Uh-oh.
He's doing voodoo. He's doing voodoo to the
Voodoo to kill Baba or what?
Yeah, he wants to buy Baba.
To take the over the justice or what? Or,
Yeah, so he can take the front lead.
Oh my goodness. Wow. It's really funny. When Yomi, I think Yomi is going to come back.
He's on vacation. No, not really vacation, but he went to go and drop Korede.
Ah.
Yeah.
So he's going to be taking care of Korede over there.
Because he's just dropping Korede because of Korede's safety. And he said he's being threatened. That he wants to take Korede out of the scene so he can face them.
Seriously. Yomi is going to fight war. With who? With the police or with who?
We don't know. We don't know who is who. They say it's Biafra war.
Biafra war.
Yomi is going crazy.
Biafra war.
Imagine that day that he got to London. He was still saying that he's in Cotonou. Can you imagine?
What? Seriously?
Yeah. That boy lie for Africa.
Oh my goodness. Ah. Why is Yomi, why is he lying?
Jack, kí ló ń wá ń bí?
You saw Jack.
Ah, Jack, is it by mistake? Are you okay?
I mean, leave Jack alone.
I know Jack entered by mistake. Jack doesn't like Yomi. He doesn't like anybody. Imagine Jack is on this movement for justice. He said that he's not going to contribute any money. But you want the legal team to do this, to do that. You are very foolish. Oh. You this Jack, you don't have sense. You want the police to work, you want this to be done. You want this, petition this, sue this, sue this. You sue them with the word of your mouth without dropping a dime. You this Jack, you are not even ashamed.
Ah, cupcake.
Me they not beat. I'm saying the truth now. I heard him saying,
Is it Jack Olushola?
It's this, yeah.
No, no.
Not by mistake, oh, really? Jack, you okay? Let me just keep quiet. You said you are fighting for justice, that you will not drop any dime. You want Baba to sue this, to sue that. With you sue them with the word of his mouth, Abi.
Jack is even laughing.
Eh, Jack,
Jack, Jack.
Jack is so bitter. If you see Baba, you can fight Baba. This Jack.
Not by mistake, oh,
Baba, you can fight that man. He said, you guys made him the man that he is. He should be in that poverty. Now, doing this, ah, when I heard him, I was like, what kind of man is this? Why are you talking like that?
He hates Baba with passion.
Why are you talking like that? The funny thing is, he's also a man. No, Jack, you don't. The way you talk sometimes, I'm like, No.
You love him and you talk like that to him.
You're actually a man.
No, that is not love.
You're talking like this to another man.
Ah, no.
No, you know what? You know what used to make me laugh about Jack? Jack used to talk like Baba is bigger than the system, than Lagos State.
Ah,
You now be thinking that so the justice is Baba that is holding justice.
Baba is fighting the system. You know how the system is corrupt. Look at what they are doing to Very Dark Man. He's fighting the system. You're blaming him for every fucking thing. You want him to arrest Wumi. You want him to arrest Adura. You want him to be the judge. You want him to sentence them. I don't
Baba should be home.
Omo, hey. The day I heard this, This man talk. This that. I think I block him personally. Like, I don't want to have anything to do with this kind of.
Jack loves spicy meat.
No, we can't be bitter towards someone else. Like, both of you are fellow men. Like,
Do you know that the nurse celebrated his birthday?
Who?
The nurse. The nurse.
Is it his birthday?
Yes. Go and check the I think the Instagram.
You see Wumi, Wumi
He said, "Let me keep my worry aside first. Let me enjoy my birthday."
Ah, really? Okay. The rest of our life, you go spend it
Let them enjoy while it lasts. But one thing I know is
Àwọn daddy wa tí wọ́n mú ọ̀rọ̀ yìí wá.
Hallelujah.
Power tap àbí?
Is it life or what?
No, it's not like
It was
Wọ́n tà máa là á máa mọ́ screen wọn torí olú ẹ̀ má bàa jẹ gbèsè.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Bàbá.
Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Wọ́n ní iléeṣẹ́ àwọn gbẹ́tò àṣà tí ètò Yorùbá lárugẹ, right? Ẹ jọ, kí ni program yìí tí wọ́n ti ṣe lẹ́yìn Justice for Mohbad?
Àwọn lọ́dọ̀ tèmi bọ́kọ̀ ṣe
Other program is on.
Èmi ò mọ̀ o.
Fẹ́ fi taratara.
Èmi ò mọ̀ o. To be honest with you, èmi ò mọ̀ o.
All about justice for Mohbad. Let them find something else to talk about. It's only Mohbad. It's really draining. They keep on cursing this man. As Batoti Buma is to change anything. It does not change anything. Call Nigerian police. Let them take anybody. Anybody.
Àwọn ti sọ pé nothing. Ẹ má Queen, don't worry. By the time, even before we get the justice, or after we get the justice, that radio station will never be heard again.
You are dragging See Baba
Mm? You see?
Back, please. I don't know the kind of love, oh, but your love is just bitterness. I beg.
Evil love.
Jack, I beg, we don't want your energy here tonight. Shall go, move front.
I feel it.
Ẹ kò fẹ́ fi taratara tẹ̀mí lọ́rùn, àmọ́ bọ́n ṣe lè gbé náà ni wọ́n ti gbé yẹn. Mo dẹ̀ mo yìn wọ́n, wọ́n call attention wa náà ní pé bóyá mind wa ti ń kú lórí ọbẹ̀ Elégùṣì.
Ok, ẹ lẹ́ like bí wọ́n ṣe gbé wá.
Bọ́n ṣe gbé wá, bọ́n ṣe báwo lè presentation wọn lọ́dọ̀ tèmi, ó dàbí kó fẹ́ wọ́ díẹ̀. But Lọ́dọ̀ bọ̀ pé bóyá bọ́ ṣe wá gbé wá yẹn, pé bóyá gbé ọ̀rọ̀ yẹn wá, kò dùn mí, kò dẹ̀ ó tún da ni, torí ó dàbí pé lóòótọ́ attention wa sì ń kúrò lórí ọbẹ̀ Elégùṣì.
Ìyẹn lọ́dọ̀ tí.
But nǹkan tí mo kàn máa sọ fún wọn ni bẹ́ẹ̀ mi ṣe máa put ọ̀rọ̀ yẹn ni pé gbogbo tó ń ṣẹlẹ̀ nísìn lórí ọ̀rọ̀ justice for Mohbad nísìn ni ò kì í ṣe láti ilẹ̀ o, pé as at this time, láti bí oṣù kan sìn kì í put ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Mo fẹ́ béèrè lọ́wọ́ Jack. I want to ask Jack one question. Jack, can you answer this question? If you are there, oh.
What happened? He said you should go ahead.
So I was going to ask you, what would you do like different apart from what this man is doing to fight against the power that be?
I'm supposed to be asking them that has it happened to you before? Maybe they have an example. They should use their life sample.
This camera, ọjọ́ kan wá sì fi díẹ̀ hàn wá.
But we need to ask this Jack. But Jack, I want to even ask you something. Why do you used to talk like you are mad, like you are very mad? Like bí pé wèrè yẹn ti fẹ́, like anytime you are talking about Baba, it's only showing in your voice.
No, people say it because they are angry.
Like, try to calm down now.
No, no.
Eh?
The aggression is too much.
It's too much. I will be like, is it more than this thing?
Ó ga ọ.
Are we fighting another
No, bóyá ó ti ní No. We should ask him. Ṣé ó ti ní encounter pẹ̀lú bàbá rí ni? Because
Maybe he knows Baba. Maybe, I don't know. Ah, it's really funny.
Jack, abi you are the ale? Abi you are the ale Baba is talking about?
I used to think, oh, seriously, I used to think about that.
Jack, abi you are the underground ale?
I think
Maybe we don't know you be the ale.
I used to think about that maybe Jack is for
The ale using fake account.
Guys, Origin, I used to
Kó wá lọ jẹ́ pé òun ni ìyá Mohbad lílọ rí bẹ́ẹ̀dì pẹ̀lú.
Spicy gist. I used to think Jack is for Wunmi because maybe he just disguised that he's looking for justice, just came here to come and transfer his aggression on Baba.
No, I don't think it's for Wunmi. I think it's just
Only first, Baba Mohbad is not At all.
Mi ò ṣe wà okay. He's been honest. Honest with what?
It's not honest. That one is not honest. Honest, honest what? Has it happened to you before?
Yeah, it's spicy gist. I don't think this is the real Jack. We have to hack account here.
Kúrò.
Because this one is typing on the comment section. Me, Jack will the type will you.
Èní ni Sunday.
I'm serious. Jack ò lè type gbogbo eléyìí. Even Yomi, look at Yomi. Yomi is saying they are threatening me. Who is threatening Yomi? Yomi will praise the police today, and tomorrow he's going to attack them.
My own is kí wọ́n tiẹ̀ gbé.
The person that was threatening Yomi was Iya Mohbad. Yomi ran away from Iya Mohbad.
Is no, you know why he's talking about Iya Mohbad now? Because the voice note that that he wants to buy Baba.
Because of the voice note that
Imagine you're so interested in this case that you want to go spiritual to kill that man.
It's not even the man. It's doing it for everybody in the justice.
Your game? You're looking for justice in that kind of way.
It's everybody that is in the justice that is in that.
Why you so What kind of justice are you looking for?
Ika.
Someone died, you want to bring another person down?
Eh, Bringing juju to justice.
Really? Is that your own definition of justice? What kind of justice are you looking for?
That kind of person is only, and they don't care. They don't care about anything that happens to other people. Because you can even think of saying, ah, taba kakoko,
I'm just waiting for the day I'm going to engage that Yomi, but it's just a waste of time engaging that kind of
You cannot engage him because he will be so mad. He will be telling you that you
What kind of NGO does voodoo?
Like the way he will be speaking to you, you'll be pissed off. Like, what the heck? You'll be like, brother, I didn't know. You know, àwọn wo leléyìí náà? Ṣé irú àwọn eléyìí? Like, that's annoying words.
Oliji, have you seen any NGO that really wants to fight for justice, but he wants to use voodoo to kill the father of Like, I don't know how Nigeria
I've never heard of it before. Never. NGO, they use their money. All these big, big NGOs, oh, they use their money. They don't even solicit for money from
NGO that is begging for money, begging for funds.
And there was a day I was very, he said, òun báyìí sìn, èmi báyìí sìn, NGO tèmi, àwọn èèyàn mọ̀ pé NGO tèmi ò lówó. But what about the money they contributed to that NGO account?
Olije, the funniest thing is, he said his NGO is connected to the, what's it called? Is it United Kinika Kinika? Is it that they don't give them funds? Ọkọ̀ ògbórúkọ sí lásán.
Yomi is lying.
They don't give them funds.
Yomi is lying. United waiting. Yomi is lying. Yeah. Ẹ tó lè múrọ́ láyè yẹn. Believe anything he says at your own risk o.
Jack, no problem o. I hope you change one day, Sha.
Come up now, come up. No, you can come up for a few minutes, then you go down.
He said sleep is gone. I just hope you change.
But only time.
Baba is not to be blamed. Baba will come out with his full chest and say police is not working. Why can't police arrest him or do anything?
Abi o.
Because he's saying the truth. He said, "Okay, if you think I'm lying, let police collect my phone and do phone forensic." Who wants to do that? Who is lying that wants to come out and do that kind of thing?
Jack virus.
I hope you change, Sha.
My NGO is in Nigeria working for real. Imagine. His NGO is in Nigeria. Is in
Yomi has no lawyer in his NGO. Yomi is the only one.
Go.
He has nobody. He has nothing. Òun nìkan ló máa dákọ lẹ́tà ẹ̀, òun ló máa dákọ petition wèrè tó máa ń kọ.
Hey, because he's stingy, he doesn't want to pay anyone to work for him. Okay, Baba Beji, I'm only Baba Beji. Baba, what's the name of this man? Baba Ijesha. When he was soliciting money for that man, it was after that this guy built the house. And to an industry for how many years? Yomi ò lè dá ilé kọ́ until tó gba owó,
Mine.
Vulnerability
You know that Yomi ló bà case Baba Ìjẹ̀ṣà jẹ́, òun ló jẹ́ káwọn èèyàn hate mine. I don't even like Baba Ìjẹ̀ṣà because of Yomi. I hate that man. God forgive me.
Me, I sharing gbogbo all the assets yẹn from Yomi set to all this thing. I don't like them. Come on, dáríjì mi.
This is what we've seen. This is what we've been saying.
I said the girl that Yomi Yomi have a bad omen in his body because me, my spirit doesn't align with him.
Focus our energy on police.
I don't watch his movie. I hate whatever. Anyway, he's speaking, I don't want to hear him. That's why I don't I don't stay wherever he is.
Yomi is full of lies.
Like, I don't want to hear his voice.
Imagine Yomi is saying that Baba is blocking the CCTV. And this is a big allegation, though. But I heard Queen came out on the platform.
I don't know why
She said maybe she reached out to Baba to maybe petition Yomi because the allegation is too much. Baba said they should leave him because if you petition this stupid guy, these people that are here, they're still going to bash Baba for petitioning him that is fighting for justice.
Yeah, he will still lie again that Baba arrested him because of his son, but because he's fighting for his son. Yeah.
So that's why I think Baba does not want to petition him because deep down he has
Hey, hope it's not Iwájú that enter, 9 months. 9 months.
You don't come in.
9 months. Iwájú Ọpọ́n.
So
At the police station issue where they took
Jack, I don't believe you until I hear what you're saying. Because right now I'm thinking they ask your account.
Someone that said he's sleeping. Why can't you come up? Just come up. Instead of you typing, come up and say what you
If you talk now, I will know that yes, this is the Jack.
I think he's not the one because if he's the one, he will come up. And he said he's sleepy, but he's still there typing.
If you request, you spice
Petition, okay, or maybe as
You need to sue him.
Not petition, they should sue him. He has done too much. Imagine want to buy him. Kí ló dé? What has that man done to him?
Olije, you know that police force this case because have you ever seen any case of dead body, police seeing dead body without arresting any of them?
No.
Is it possible?
No.
Police actually let those people go without arresting them, without inspecting that body.
No. They didn't arrest all the 15 people. They just picked some as in the main ones.
Even Baba said his own aim of going there is to arrest all of them, including him. He didn't remove himself. Oh.
Okay, now that all of them have been running away from Nigeria. Well,
Police got this case. Even they said themselves, like their hands are tight. Meaning Nigerian police, your hands are tight. Really?
Yeah. God, Nigeria. I mean, Nigeria never happens to us.
Yeah, Nigeria. Omo, when I went to Nigeria last year, when I saw police stop our car, like I was just shaking because Like, the fear, I'm just scared of those people.
Yeah, they are very wicked to the point that they can put something in your car and lie against you that they find something in your car, and they will force you to their station, and from there you're gonna get yourself in trouble with them.
Exactly. Look at that Olatunji case too.
They are very wicked.
They killed that boy in the police station.
Imagine what has that boy done to them? Maybe they might exchange him for someone else. These people are, yes, they may exchange him for someone else. These people, there's nothing they cannot do for money. See, I fear police, oh, Nigerian police, I fear them. I don't want to have any encounter with them.
I said when I went there last Tó ṣe dá mọ́tò wa dúró báyìí, I was just shaking. I was just saying, Sha, I was just telling my guy, "Sha, calm down. Don't argue with them, please. Don't argue with these people because they are
The best thing, just give them what they want and just
They can pull gun and shoot. They can do anything and get away with it.
Yes. They are capable of doing anything. And they will lie. You will be the one. You will end up being a victim. I mean, they will end up being a victim with their very bad behavior. Even when I was telling my husband said he wants to go to Nigeria, his dad said, No, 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 you can't go.
Mommy Peppermint.
I don't want you to go."
Olije, do you see that there's no like a backbone, like a Godfather in this case. There is. You know why I'm gonna say it? Because there is. Because there's no how there will not be someone and like the police is collecting like what's it called? They are collecting an order from to not work.
Yeah, thanks for the
So basically, they have someone act like a godfather that is controlling them not to work. So there is Baba Sale, just like Bobrisky. Thank you for the gift.
Thank you, Jack.
So There is a godfather somewhere.
Yes, there is because for Wumi That is behind Wumi, because that girl, she don't even like the way she's doing, like she has a peace of mind, like there's Nothing is gonna happen.
controlling the police. The confidence she has once said she came.
Even for that not to celebrate her birthday, that means that person is still telling them that don't worry, no matter what, everything is settled.
She has confidence. Imagine Monjola Oluwa. She said one time, like Wumi told them in the corona inquest that she quite Mohbad and there's nothing they will do in this Lagos.
Imagine.
She said it. It's Monjola that said it though, according to Monjola.
What these people they lie, Joe. What these people might be lying. But
Yeah. Wumi is hiding under somebody.
Maybe she lied or she did not lie. Wumi pied Mohbad. She pied him.
Yeah, she did. There's no even allegedly or anything.
Which allegedly. Even here, I was saying, here, if anything should happen to someone's husband here, the first suspect is the people in the house. Number one suspect is the wife. They will call you in. Even if you're sick or you pretend or you're pregnant, then they will still call you for interrogation.
Okay, maybe I should remove that one. I know Monjola used to lie, but okay. Maybe I should take off that.
No, she used to lie, but is that either she lied or not? My own is Wumi pied Mohbad. I was telling there was one of my friend that sent me. There was a I think maybe there was a news that came out that time where Wumi went to Punch and said she's ready for DNA, but Baba is not ready to do the DNA. And that Baba sent it, yeah, that time. So my friend was, she now sent me that thing. I first ignore it. I know that if I type, she will not understand me.
Yeah, you have to explain in detail.
So I just texted her that, oh, when you're on break from work, call me. Let me know. I'll call you. So when she was on break, she called me. I said, I just want to talk about what you sent me earlier. I said, you won't understand me when I start typing, and I don't want us to have an argument on this. I was like, firstly, you're in America. Okay, if something happens to your husband, who is the first suspect? She said, she. I said, okay. I said, okay, if such thing happened and the family of your husband, or maybe the case is a public case, and they were like, oh, they were not sure about the paternity of your child, and you're sure that, okay, your husband has the children or the child, what will you do? If they ask you to go do a DNA, will you do it or not? She said she's gonna do it, that she will. I said, okay, that means the reason why this girl is taking so long to accept to do DNA, to the point that she's saying that the father-in-law should go and get a court order. She was like, no, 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 it's not done that way. That if she truly, if the guy is the son, is the father yeah, that nobody's supposed to tell him and tell her to go do it.
If the baby was for Mohbad, the person should also,
That she's supposed to go give the child to the man and say, "Oh, Baba, okay, we can go together and go do it, get it done, so that you can be sure that it's your son that has the child." That was I said, okay, now.
You don't even have to go there. Just give grandfather, Baba, ọmọ yín lélẹ̀, ẹ lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe.
I was like, Yeah, I was like, no. Why is it that it's a problem for her to take that child to that man to go get the DNA done instead of her telling that man to go get a court order? She said, oh no, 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 that no, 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 that she don't support that. I said, okay, now tell me, when everybody was asking her what happens to your husband, because she was the one that was in the house with the man, and the guy died, he died in that house. Tell me, she owed everybody explanation to tell us that, oh, this is what happens to him. But I was like, okay, she was saying different things. She said it's a infection.
She gave us different narrative on how Mohbad died.
The industry, The industry, whatever, they have paid him. They have paid the guy.
Take the trust. I said, can you even call your husband, your so-called husband, nigger? He said, hell no, that why would she say that? That's disrespectful. I said, oh, so now tell me everything that I've explained to you. Tell me, to you, who do you think by that guy? Said the wife. I said, so anything that comes out of that lady, please don't send it to me again, or else I will block your ass off.
You even have, you even have time to be explaining.
Yeah, I do because she's my very good friend.
I got tired of explaining because
She's my very good friend, and I don't want to, I don't want that to I don't want such thing to, it's our friendship.
Spicy. Yeah, I understand you.
So that was why like I took my time to explain to her because I want her.
I see.
I said next time if you send me anything about that girl, I'm gonna block your ass off.
I can't see her request.
That's what I thought. She was laughing. I said, I'm serious.
Spicy. I think is Spicy sleeping? I can't see her request.
Can't you pick someone up?
Okay, I've seen it. I've seen it. The thing is, Instagram people,
Mommy, Mommy Moschino, Ekalema.
Ekalema, they are so bent. They don't listen. Well, Wunmi have already said that she can control the media.
Mommy Ekalema.
Ekalema.
Ọ̀rọ̀ èèyàn o, ẹ kú ìfọmọnìyàn ṣe o. There's something I want to say concerning what you're saying. Sherry, I don't want us to be carried away or to mix words. Do you understand?
Yes, ma'am.
Saying Wunmi, àwọn kan wà lẹ́yìn ọkàn ẹ̀ balẹ̀, then you people don't understand what is going on. Wàláì ọkàn wọn yẹn ò balẹ̀. Ah! I swear down, ọkàn ẹ̀ ò balẹ̀.
Mommy Moshino,
Big sister, Buttermint, ẹ kalẹ́ máa o.
Ọkàn ẹ lè máa balẹ̀, but I'm saying like the guts she has. That's basically what I'm trying to say. Thank you, Mommy.
There's something I want to say. Kò sí God kankan. Ìyábọ̀ Òjó, see, people don't know the game Ìyábọ̀ is playing. Owó tó wà lọ́wọ́ Ìyábọ̀ Òjó, ẹ̀ tó wà lọ́wọ́ Wùnmí ni Ìyábọ̀ Òjó máa ń target. Owó Mohbad tí wọ́n bá fight ẹ̀ dé level kan tó bá jáde, Wùnmí máa sanwó. What are you saying? Ìyábọ̀ Òjó ń target owó. See, tó bá yẹ pé case yẹn jẹ́ case tí wọ́n ní upper hand ní Ìyábọ̀ Òjó ò ní padà sẹ́yìn. What are you saying? Ṣẹ́yìn rí Ìyábọ̀ Òjó ní fíìmù sìn? Ọmọ yẹn náà ò ní padà mọ́.
Yomi has replaced Iyabo Ojo.
Kí lẹ rí?
Yomi has replaced Iyabo
Thanks for the gift, ma'am. Mommy Buttermint.
Thank you.
I am just telling you that. That's what I'm telling you. Pé Ìyábọ̀ ẹ̀ ó ti forí ẹ̀ pamọ́ because wọ́n mọ̀ pé ọmọ yẹn máa ṣẹ̀wọ̀n. That's just it. Nǹkan tó kàn máa sọ fún ni pé má worry, tó máa ti dájọ́ kú fún ẹ pé kán lọ yìnbọn fún ẹ àbí kán lọ hang ẹ, àmàmọ́ bá ṣe máa ṣe ò ní ṣẹ̀wọ̀n yẹn. And somebody like us, a máa tẹ̀lé wọn débẹ̀, a máa lọ máa wò ó ń bẹ̀, a máa lọ máa gbóúnjẹ fún un. Wọn ò ní ṣe bí Bobrisky.
Mommy Moshino, mo ní question. Ṣé wọ́n ní squad ní Nàìjíríà?
Moshino, Exactly. They are just buying time for her.
Kí lẹ sọ?
They are just buying time for her.
Ṣé wọ́n ní firing squad ní Nàìjíríà?
Wọ́n kàn ra time fún un.
Kò sí.
There is.
Ẹ mọ̀
Ó ń lọ.
Ó dà kó wà mọ́ mi.
Kò sí kí náà ń porúkọ ẹ̀, kò sí law tí wọ́n fi ń pààyàn ní Nàìjíríà. Wọ́n máa fi sí, kò sí, wọ́n máa fi síbẹ̀ ni.
Mo rò bóyá wọ́n ṣe ẹ̀dá ẹ̀dẹ́ àbí is it dead by hanging ni wọ́n ṣe fún wọn.
Wọn kì í ṣe Nàìjíríà. Ṣẹ́rí kínní yẹn tí wọ́n bá ti tó bá ti dé level yẹn ẹ́, Wùnmí fúnra ẹ̀ ló máa para ẹ̀, kò ní fẹ́ lọ ẹ̀wọ̀n. Tó bá dẹ̀ wọ ẹ̀wọ̀n yẹn, àwọn èèyàn máa dúró dè ń bẹ̀. What are you saying? Ẹ ríran wò. Wùnmí fúnra ẹ̀ máa para ẹ̀ sí. Àwọn kan wà tó yẹ pé wọ́n sì ń wò ó, they are looking at her torí pé ìjọba ò tí ì sọ.
Mummy Moshino, Mummy Moshino, ẹ jọ, ṣé èyí tó máa ń sọ pé wọ́n para wọn yẹn, ṣé òun ló ń jẹ́ wọ́n máa sọ pé ó ṣọkùnrin àbí?
Exactly. Nǹkan tí kábíyèsí
Ó ṣe ọkàn ó ṣe ọkàn ẹ ṣe ọkàn akọ àbí.
God bless you. Ṣé mo pé èèyàn kan sọ kí yẹn
Nǹkan tí kábíyèsí máa ṣe nìyẹn, wọ́n máa sígbàwò gbẹ̀yìn ni.
Ah.
Ẹ ríran wò.
Mummy Moshino, ẹ má fọ́ lójú, ẹ má break table yẹn. Ṣé mo kọ́ tí mo ṣe béèrè kíní yẹn mà? Èèyàn kan sọ pé ó máa ṣí, ó máa ṣọkùnrin.
Ó máa ṣọkọ ọkùnrin yẹn náà, ó máa sígbàwò ni.
Pé à tó bá jẹ́ pé pé tó bá jẹ́ pé ẹ̀ ń tẹ̀ ń sọ yẹn náà ló wà ń bẹ̀, kó máa ṣọmọkùnrin. I was like, kí ló ń jẹ́ ṣọmọkùnrin?
Ó máa ó máa pa ara ẹ̀.
Ṣé ó máa bá sùn You understand me? I don't know.
Yeah, ó máa ṣọkọ ọkùnrin.
Ṣe sọ́ọ̀sì yìí, ẹ̀hẹ́, mo wá ò gbà
Kojú má lè bá tì níta.
Bó ṣe wà yẹn, ó máa ṣígbà wò ó, tó máa ṣẹlẹ̀, ó máa ṣígbà wò ni. So Wunmi
Àwọn Yorùbá too serious. Wetin happen? Ó ṣọmọkùnrin, ó ṣe.
Ó ṣe ọkọ akọni.
Wọn ní jẹ́ mọ̀ pé tó máa ń sọ pé báyìí, tá máa ń sọ báyìí báyìí, àṣà ni sọ pé wọ́n pààyàn ní orí platform báyìí. So wọ́n máa ṣígbà, wọ́n máa ṣọkùnrin ni. Wọ́n máa ti léèyàn ṣọkùnrin àbò ṣígbà wò para ẹ̀ nìyẹn. Kọ́ mi ó take life ẹ̀ fúnra rẹ̀ nìyẹn.
Wọ́n gan sì máa ṣọmọ, ó sì máa
Nǹkan tí mò ń sọ nìyẹn pé ó máa òun gan fúnra rẹ̀
Ó máa ṣọkùnrin.
ó máa ṣígbà wò ó fúnra rẹ̀ gan ó máa ṣọmọbìnrin.
Mommy Mo, ṣé mo, one thing I say about Mohbad's case is like a lot of people are going down.
Hello.
Yeah.
See, tí kinní yẹn ṣe rí, like I used to say, I might be wrong, do you understand? But my instinct kept telling me pé if tí olórí orílẹ̀-èdè wa ò bá sí nínú ọ̀rọ̀ Mohbad, ọmọ ẹ̀ wà ń bẹ̀. Ọmọ ẹ̀ wà ń bẹ̀. Àwọn alágbára wọ́n wà ń bẹ̀. As in, wọ́n máa sọ pé kò sáwọn alágbára ń bẹ̀, irọ́ náà ń pa. Bọ̀ nítorí pé Ọlọ́run gangan ló ju alágbára lọ, òun làwọn nǹkan kan tó jáde ṣe jáde. Tẹ́ bá rí last inquest tí Sanshitu ṣe, the man said, and I quote, wípé kí wọ́n ká máa fi àdúrà àwọn magistrate Ṣótóbi lọ́wọ́, wípé kó make rightful decision, pé pẹ̀lú evidence táwọn ní, àwọn ti ready láti lọ sí coroner àti láti lọ sí higher court. See, we don't have ti Bámiṣé náà. Do you think they wanted to give Bámiṣé justice? Nigerian government already àti fún Bámiṣé ní justice.
Mommy Mosino, me, I don't believe in that Bamise justice, though, honestly. To me, I just feel is format ní gbogbo yẹn. Why tó ṣe jẹ́ sí ló ṣe rántí pé fẹ́ fọmọ yẹn ní justice?
It's just so quick, pápápá.
Ẹ o, wọ́n wà ní, it's a process. Ṣẹ́rí
Mommy Mosino, pé má jẹ́ Naija.
Ẹni sùúrù, ṣẹ́rí àwọn nǹkan kan wà tí ẹ understand.
I don't believe in all that justice.
Àwọn nǹkan kan wà tẹ́ ẹ understand. Wọn ò ní láti pa. But a ti rí pé lágbájá yìí ló pa lágbájá yìí. You are not getting it. Ṣẹ́rí, for the fact that báwọn èèyàn mọ̀ pé bọ̀bọ́ yẹn ló pa Bámiṣé ẹ̀, bọ̀bọ́ yẹn ò lè ever ní life láíláí. Ó ti kú sára, ó ti wà ní ẹ̀wọ̀n ayérayé nínú ọkàn ẹ̀. Everybody will be running away from, not even his family ló máa dúró dè. Nígbà tí ti Wùnmí náà bá dé, wọ́n pa wọn pa, àwa ò fẹ́ mọ̀ bọ̀, nítorí pé wọ́n ṣáà ti fi wọ̀n sójú ayé òun ló pa Mohbad. Ẹ ó ti tán. Fúnra ẹ̀ ló máa para ẹ̀ nígbà táyé bá sùn.
Mommy Mosino, ṣe wá feel pé after tó bá lọ fún bó ṣe fún Bámiṣé ní justice, ṣe fìpọ́n máa ṣe nǹkan táwa expect pé kàn ṣe, ṣe fìpọ́n máa ṣe fún?
Kí ni nǹkan tí wọ́n expect kan ṣe?
Èyí tó fẹnu wọn sọ pé àwọn fẹ́ ṣe yẹn, ṣe fìpọ́n máa ṣe fún?
Ṣé fún ẹni tó pa, ṣé fẹ́ni tó pa bá ṣe? We don't care. That's what I'm telling you. We don't care bóyá wọ́n ṣe, bóyá wọ́n ò ṣe.
Tó bá
Ẹni yẹn náà ò ní live.
Tó bá lọ hide ẹni yẹn síbi kọ̀ọ̀kan.
You are not getting it. Kò síbi tí wọ́n lè hide ẹ̀ sí, kíní yẹn ti wà.
She said the fact that they will announce that girl as the killer.
That's just it.
It's one thing.
Like you are okay with just the announcement, Right?
That's just it. Wọ́n pa wọn ọ̀pá fúnra rẹ̀. That's ibi tí ó ti máa ṣọkàn akin tó ti wá nìyẹn. Ibi tó ti máa ṣọkàn akin, ibẹ̀ ló ti máa wá fúnra ẹ̀ ló máa para ẹ̀. But it is obvious pé ó ti wà pé Mohbad kan ló lọ́mọ yìí, òun ló pa Mohbad. Property Mohbad ti padà sọ́wọ́ àwọn family ẹ̀. Do you understand? Ẹni tí family ẹ̀ fẹ́ associate pẹ̀lú ẹ̀ ṣá, àfẹ́mọ́.
It is well.
Ṣé family member tèmi àbí family member tí yín ló máa lọ gbé Wùnmí pé Wùnmí lòun fẹ́fẹ́?
Ọlọ́run má jẹ́.
So ibẹ̀ yẹn gangan.
Orúkọ yẹn lásán gan tiẹ̀ ti irritate mi.
Ibẹ̀ yẹn gangan, ibẹ̀ then ọmọ ẹyọ kan yẹn náà, ọmọ ẹ kò lè bí ju ọmọ ẹyọ kan yẹn lọ because kò sẹ́ni tó fẹ́ associate pẹ̀lú ẹ̀. Ṣẹ́rí ọmọ ẹyọ kan yẹn ẹ̀, by the time tọmọ yẹn bá dàgbà, because wọ́n ti forí ọmọ yẹn kó nonsense, ọmọ yẹn ò mọ anything, ó kàn wá sáyé ẹ̀ ni. Ọmọ yẹn will be cherry for the fact that pé ọmọ yẹn tó bá
I swear, mo máa ń pity ọmọ yẹn, mo máa ń pity ọmọ yẹn.
That's just it.
Nǹkan tó fojú ọmọ yẹn rí.
Emotional detachment tó wà, tó máa wà láàárín Wùnmí àtọmọ yẹn ẹ ló máa kọ́kọ́ pa.
Ṣé tí gọ́ọ̀mẹ̀ntì mọ́ mímọ́ sínú, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ṣe anything fún Wùnmí gan, I swear to God Almighty, Ọlọ́run ti fún òun ní ẹ̀san tó ń pọ̀ mọ́ yẹn, Ọlọ́run ti fún nǹkan tó máa pa
That's just nǹkan tí mò ń sọ fún yín gangan gangan nìyẹn. Wọ́n máa fi sí prison.
Because ọmọ yìí, internet no dey forget.
Wọ́n máa fi sí prison àwọn tó ń dúró de ikú. Another government lè wá kán ní wọ́n dáríjì wọn, but ṣó máa bọ́ síta wá máa ṣe bó ṣe ń ṣe fúlẹ́ńgẹ fúlẹ́ńgẹ yìí? Ibi tó ti máa para ẹ̀ nìyẹn. Ó máa para ẹ̀, ẹ̀rí ọkàn ẹ̀ ló máa pa bó ṣe wà yẹn.
Ah, Ṣẹ́rí mà, ṣẹ́rí mà, mummy, mummy Mosino, ṣẹ́rí nǹkan tó pa ọmọ
Ẹ̀rí ọkàn ẹ̀. Don't forget, àwọn kan wà lẹ́yìn ọ̀rọ̀ yìí. Àwọn kan wà lẹ́yìn ọ̀rọ̀ yìí tí wọ́n dúró kí Wùnmí take Mohbad out of the way.
Mummy, mummy Mosino, ṣẹ́rí nǹkan tí mo rí lọ́rọ̀.
Tó dẹ̀ ṣe kinní yẹn. Àwọn yẹn ló máa pa gbẹ̀yìn. Àwọn tó máa pa
Mummy Mosino, ṣẹ́rí nǹkan tí mo rí lọ́rọ̀ Wùnmí? I swear to God, greediness òun ló pa ọmọ yẹn.
That's just the olè ló pa, olè.
Ó lè ojú kòkòrò.
Ṣẹ́rí tó e pa bọ̀bọ̀ yẹn, tó bá yẹ kó sober, ó wò pé property ọmọ yìí ẹgbà, ó dẹ̀ rọra walk away.
Bí ọmọ mummy, Ẹ jọ̀ọ́, ẹ hold on ma, ẹ hold on ma.
He's self-centered.
Ṣé rí ojú kòkòrò ojú kòkòrò tó pa ni pé ìwọ tó ti mọ̀ pé bàbá Mohbad na your padi, ẹjọ́ wà from the beginning, tó dẹ̀ mọ orú nǹkan tó ṣe yẹn sí, the deed has been done, kó wá mú bàbá yẹn tó mọ̀ pé òun ni head of the family, kò sí nǹkan kan tí tó anybody lè sọ lẹ́yìn bàbá yẹn.
Kó bá ọmọ yẹn.
You go just go meet the bàbá, sunkún, kó bẹ bàbá yẹn, "Daddy, à ń jà bá ṣe máa ń jà ní o, mi ò kó," as in, kò sí nǹkan tí bàbá yẹn fẹ́ ṣe at that point. Kò ní wá síta wá máa pariwo yìí, ó máa gbà ká mú, bóyá bàbá yẹn máa sunkún ni o, bóyá ó máa ṣe ni o, kó wá rọra mú pé, "Daddy, anything tẹ bá ti fẹ́ nínú nǹkan ọmọ yín, ẹ̀yin lẹ ní o, ẹ̀yin ní kinní kan o." Kò ní dé ọ̀rọ̀ DNA tó ṣẹ̀ wá ń
DNA gan, bàbá ò tẹ̀ ní ro ọ̀rọ̀ DNA.
Grace.
Bàbá ò ní ro DNA. Bàbá, inú bàbá tún máa dùn pé, "Ah, ọmọ mi ṣáà ti fi ọmọ kan sílẹ̀ fún mi."
Grace.
Tó máa ní adérọ́pò, àbí kí ni Yorùbá máa ń
Ẹ ní sùúrù, Grace àti.
At least a sì máa wò pé òkè, ṣé mọ̀ ọmọ yẹn bí greediness pé òkè, mo fẹ́ gba nǹkan tí mi ò ṣe, mo fẹ́ jẹ́, òun ló pa, òun ló gbé débi tó dé.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe rí nǹkan tó ṣe girl yẹn, like you have rightly said, greed ló ṣe. Ṣe rí, ó ti pa wọ́n lọ́mọ, ó ti pa wọ́n lọ́mọ. Àwọn property bọ̀bọ̀ yẹn kọ̀ọ̀kan wà tó yẹ pé ò ní mọ̀, àwọn parent ò lè ever mọ̀ pé ó wà láíláí. Ìwọ ló máa wà ní in charge ẹ̀, kó wá kó gbogbo nǹkan fún wọn pé ẹ gbà àwọn nǹkan yìí rè. Ṣé àwọn tó bàbá Mohbad ti lọ sin Mohbad ṣá?
Yeah.
Wùnmí fúnra ẹ̀ ló wá sórí Facebook tó ń sọ, "You have killed the nigger." Táwọn èèyàn fi mọ̀ pé kí ló ṣẹlẹ̀ bíbá ẹ̀.
Spirit Mohbad ló ń tì í gbà yẹn, Ọlọ́run.
Àmọ́ mi lọ sínú ṣe mọ̀ pé Wùmí wicked tó dé pé ìgbà tó ń attack bàbá yẹn, kó tẹ̀lé bọ́tà kan sọ pé "It's not my father in law."
Ẹ nà torí pé ó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Ṣe rí nǹkan tó wá ṣe yẹn? Ṣe rí nǹkan tó wá ṣe nígbà yẹn? Owó royalty tó wà lọ́wọ́ Naira Marley ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀.
Owó yẹn náà ló ranjú mọ́, òun ló kó gbé débi tó dé báyìí sìn.
Ọba ti gba yẹn, 300 million náà pọ̀ yẹn. Owó yẹn ló gbé.
Iṣẹ́ téèyàn ò ṣe kó dẹ̀ fẹ́ jẹ́ nǹkan tó ṣe tí wàá mọ ibi tó wọ́.
Ìgbà tó bèrè ń kú ẹ tó bèrè ń kú ẹ Ìyá Túndé, àbúrò ìyá ẹ̀ sọ pé tó bá jẹ́ ọdún 3 náà fẹ́ fi ṣe.
Tó bá jẹ́ pé ó ti tó bá yẹ kó sóbà ni òun àti bàbá yẹn sì máa jọ pin náà ni.
Ìyá Túndé ní tó bá jẹ́ ọdún 3, ibẹ̀ ni Liam máa dàgbà sí.
Mummy mọ̀ ṣe mọ̀ pé tó bá jẹ́ pé Tó bá jẹ́ pé kò tún ṣe pé o lè
Ẹnu olókùnrin wọn lọ́ fi pé kọ́.
Ìkà ní family àwọn
yẹn pọ̀ lára ẹ̀, ọmọ yẹn by now, òun àti pẹ̀lú pé ó máa jẹ́wọ́ fún bàbá náà, by now òun àti bàbá Mohbad jọ máa pín náà ni.
Bóun náà
Bàbá ò lè gbà náà because bàbá ò ní ro pé DNA ó sì máa ka ọmọ yẹn kọ́ ọmọ.
Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé ẹranko ni wọ́n.
So definitely 50-50 lọ́ sì máa jọ wà.
Ibi tẹ́ ti máa mọ̀ pé ẹranko ni gbogbo wọn nu family wọn. Ẹ wo
Ẹ wọ́n fẹ́ pín eléyìí, fẹ́ pín eléyìí, fẹ́ pín òun náà ló
Ẹ wo Kàrímọ́, ẹ wo Kàrímọ́ fún ara ẹ̀. Kàrímọ́ tó kúrò l'Amẹ́ríkà, tó lóun kúrò, ó lóun kúrò ní, èmi ò believe pé ó kúrò l'Amẹ́ríkà. Kàrímọ́ wà níbi sí tí Mohbad ti kú. Kàrímọ́ tó lóun kúrò l'Amẹ́ríkà torí pé Mohbad kú, ó lọ yá 20,000 àbí èlò ló lóun fi wá sí Nàìjíríà. Tí ò bá ní nǹkan tán ti promise ẹ̀ pé wọ́n máa gbà nínú property Mohbad, kí ló tó náwó tó pọ̀ tó yẹn?
Ó sú wa o.
Kí ló mú náwó tó pọ̀ tó yẹn? Sí gbogbo bitterness tí Kàrímọ́ ń ṣe yẹn, nítorí pé nǹkan tó promise ẹ̀ wọ́n ò fún ló ń ṣe.
Gbogbo ẹ̀ náà, money is involved.
Ìyá Túndé was the one. Tẹ bá rántí ìgbà kan tán ní Wùnmí fẹ́ sá, pé Ìyá Túndé máa gbọ́mọ lọ pàdé ẹ̀. Ó máa gbọ́mọ. Ó tọ́ ní gbogbo kíní yẹn o, kíní yẹn ò ń ṣe rọ o.
So deep, kí ló dé lérí o?
Kíní yẹn ò kì í ṣe rọ o.
Ó máa tọ̀ náà, ah God. Oh,
Kíní yẹn ò kì í ṣe rọ o.
Owó tó yẹ pé kò ṣiṣẹ́ fún irú wọn máa ń bẹ́ẹ̀ ní àwọn máa nọra dáradára ni.
Bàbá Mohbad would have máa ké ara ẹ̀ nínú ilé ẹ̀.
Báwo ló tiẹ̀ ṣe máa Báwo ló ṣe máa ní mind àti máa náwó owó yẹn?
Ṣé ìyá Mohbad?
Ọ̀dájú làwọn yẹn, àwọn tó bá dájú bẹ́ẹ̀ yẹn, bá ẹ̀ ń béèrè bí wọ́n ṣe máa ná àwọn tó dájú yẹn.
Ṣé ìyá Mohbad tó jẹ́ kí kò lọ́wọ́ yẹn?
Nǹkan tẹ̀mí fẹ́ sọ ń pé gbogbo àwọn tó wà pẹ̀lú òkú Mohbad 24 hours kí bàbá yẹn tó wá sínú ilé yẹn, gbogbo wọn lẹ́yìn kan mú kúrò nílẹ̀, because those people cannot be in the society with us.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Like, yeah.
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀.
Àwọn yẹn, their heart is under their feet.
Ẹni sùúrù, ẹni sùúrù. There is one thing you don't understand about nǹkan tó wà tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ẹ understand ẹ. Ṣé rí gbogbo àwọn tó wà nínú ilé yẹn pátápátá, gbogbo àwọn 15 tọ́jọ́ ń gbélé yẹn, kì í ṣe gbogbo wọn lẹ̀mí wọ́n dè kán betray Mohbad bẹ́ẹ̀ yẹn. Gbogbo wọn kọ́ lẹ̀mí wọ́n dè. Ibi tẹ́ ti máa mọ̀ ń pé àwọn forces kan wà behind ẹ̀ nìyẹn. Irun Mohbad tí wọ́n gé, èékánná ẹ̀ tí wọ́n gé, wọ́n ti fi múlẹ̀ fún gbogbo wọn.
Allegedly, mo tún gbọ́ pé wọ́n lo ẹ̀jẹ̀ o.
Ẹ̀ náà, àwọn nǹkan tó ń ṣe nìyẹn náà, wọ́n máa lo ẹ̀jẹ̀, wọ́n máa lè kánná, wọ́n máa lo irun orí ẹ̀ náà.
Ẹ̀jẹ̀ Mohbad.
Ha.
That's why, see, bàbá Mohbad tí wọ́n sọ pé kán ṣe phone
Really wicked o.
Báwo làwọn people ṣe ń sùn náà?
forensic.
How dem take dey
Ah.
Bàbá Mohbad tó ní kán ṣe phone forensic, bàbá Mohbad mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó yé bàbá Mohbad dáadáa.
No.
Ìjà tí màá nìyẹn ń jà, ó yé dáadáa. Kí lóye tí wọn ò ṣe phone forensic yẹn? A máa débẹ̀.
Àwọn tẹ́lẹ̀ tó tí mo tẹ̀ fẹ́ sọ. Ṣé ẹ sọ pé Karimo wà ní Naija nígbà tí Mohbad kú?
Ló wá bẹ́ẹ̀.
Mo support. Ṣé ẹ rí ìgbà tó ṣe tó ń rojọ́ torí mo wá lọ sí live nígbà yẹn? Òun ló sọ wípé ah, ah, wípé even gan Mohbad, wípé ṣe bí wọ́n gbé lọ sí mọ́ṣúárì, wípé àárọ̀ ọjọ́ kejì wọ́n sáré lọ gbé, wọ́n gbé padà wá sílé.
Ó ní pé ọmọ òun, ajá wo ni ọmọ òun like tí Mohbad like jù? Tí kò bá síbẹ̀, báwo ló ṣe mọ̀?
Yes, ó dẹ̀ ní pé railings yẹn ipò ṣe ọmọ òun léṣe, ó dẹ̀ pé ọmọ yẹn láti wá, kí ni wọ́n máa ń pè náà?
Karimo wà nílé yẹn.
Láti wá testify.
Ìyẹn ti fẹjọ́ kó bá rẹ̀ tí yóò bá ti rojọ́ jù.
Ẹ rí ijọ́ tí àṣírí yẹn bá máa tú.
Téèyàn bá ti rojọ́ jù, ó máa padà.
Ibi tí Mohbad ti kú yẹn, ya Mohbad wà.
Yes, she was there. She was there. Torí according to She said there's a video ìgbà tó tẹ́ Mohbad sílẹ̀, ìyá Mohbad wà ń bẹ̀.
She was there.
And okay, when ìyá Mohbad went to go and call Baba Mohbad, kò ẹ mọ̀ pé kò wọlé. So how come they have the video where she was in the house with the dead body? So according to them, they did a video and they announced Mohbad is dead. And in their testimony in the coroner inquest, wọn ò jọ padà wá sílé pẹ̀lú the same car. So when did they do the video of Mohbad is dead? They already knew he was dead before taking him to the hospital.
Yeah, Iṣẹ́ tó ti kú láti Monday.
Or what? You know? Like I think it's their words against their words. So we have a case.
Ó ga o.
Bẹ́ẹ̀ nìkan ni driver ní pé ìgbà tó di 3 a.m., wọ́n wá síta, wọ́n wá sọ pé Mohbad bleed, kò ń gbé wọn lọ sí hospital. Ṣẹ̀rí àṣà ti gbà yẹn, Mohbad ti kú.
Ẹ ṣé bí 3 a.m. yẹn, driver sọ wípé òun gbọ́ ariwo, wípé kò pẹ́ tí ariwo tóun gbọ́ ariwo nínú ilé yẹn làwọn méjì yẹn bọ́ síta tí wọ́n ní pé káwọn gbé wọn lọ sí pharmacy.
Ó lóun ò sọ pé òun gbáriwo.
Really, àbórí ẹ̀ ò pé ni wọ́n ló sọ bẹ́ẹ̀.
Kò sọ pé òun gbáriwo.
Wọ́n lóun ò sọ bẹ́ẹ̀ o.
Ó ní òun sọ bẹ́ẹ̀. But the fact that they called him around 9 to go and report himself in the police station speaks volume because why you go to the police station around 9?
Òun náà ni mo Tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ́rí, gbogbo àwọn tó ń escape, àwọn boys tó ń jáde, tó ń kúrò Nàìjíríà, tó ń kúrò Nàìjíríà, wọ́n máa confide nínú àwọn kan. Ṣẹ́rí gbogbo àwọn ọmọ yẹn kọ́lẹ̀ ni wọ́n yí kan pa kan betray Mohbad bẹ́ẹ̀ yẹn o. Orí ara wọn lọ́dún o. Gbogbo wọn náà kọ́ ló burú o. Gbogbo wọn kọ́ ni Mohbad máa jẹ́ kán sùn o. Orí ara wọn lọ́dún, orí ara wọn.
Ẹ tiẹ̀ dúró náà, ṣé bá àbúrò ẹ̀ gangan wà nínú ilé?
All of them are going down.
Ṣé bá àbúrò ẹ̀ gangan wà nínú ilé lọ́mọ?
All of them are going down. It's really sad. All of them are going down.
Ṣé ẹ rí gbàdúrà ò normal mọ́ ni? Ṣé ẹ wà òkè ni? Àdúrà ò wà
Nǹkan tó fọwọ́ rẹ̀ fà nìyẹn náà.
Àwọn máa sọ A, àwọn máa sọ B.
Àdúrà wà òkè.
In fact, when looking at him, when looking at him you know like it's not okay.
Interview tí àdúrà lọ tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ tó ní òun fẹ́ òun fẹ́ tẹsẹ̀ bọ́ ṣú tẹ́gbọ̀n òun bọ́ sílẹ̀ yẹn ló ṣe funny jù. Ajé 100%, ọmọ yẹn ò normal.
Ẹ wo, Ọlọ́run aṣọ
Ṣé ìyá ẹ̀ nígbà tẹ náà àdúrà ò normal? Ṣé ìyá ẹ̀ ló normal? Dàrúṣà, kí ló tí yẹn wọlé lọ bí àrà? Fọláṣadé tó máa ń lérí póminú
Mummy mummy mọ̀sínú ẹ̀rí gòjú Abọ́sẹ̀dé ní.
Àní Fọláṣadé sẹ́ tó máa ń lérí póminú kọ́ọ̀pù máa ń gbéyàn lọ. Ìgbà tí driver ti wá, tí bẹ̀rẹ̀ ti wá, everybody ti wá, kí ló tí Fọláṣadé ò jáde?
Ó wọlé lọ ní straight.
Cover yourself.
Gbogbo wọn ló mọ̀ pé wàhálà wà. Ṣé ní gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n kàn ń try láti máa ṣe pé kẹ́ máa ní mixed feelings.
Mummy Mommy Moshino.
Have you been?
If Nigeria was a working country, according to the driver's testimony, ó yẹ kó ti arrest gbogbo wọn.
Nigeria is not a working country nítorí pé ọba lára àwọn tó ń darí wa lọ bá aṣọ fẹ́ tú síta, wọn ò lè tú síta náà. Ọlọ́run ló ń tú gbogbo wọn síta. Ṣùgbọ́n ọlọ́pàá ló sọ fún bàbá Mohbad pé mistake máa ń ṣẹlẹ̀, kó gbọ́mọ ẹ̀ kó lọ sẹ́ń.
Àwọn gómìnà náà sọ pé ṣé Mohbad
Pé ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni?
It is well. All I know is we are getting there.
Yes, if it was in another country, Yeah, we are.
We are getting there.
We are going there. If it was in another country, Sanwo-Olu said that statement, one your kuro.
Ẹ̀ nà.
Wọ́n máa ti
Because he has no human feelings. He has no human feelings. Because ẹ̀mí èèyàn ò jọ lójú.
Yeah, well, from there. Give it to me.
Na Naija na.
Nigeria.
Nothing wey we no go see for Naija.
Nigeria my country. Ìwọ tí Nàìjíríà tó ní mo ń sọ fún wọn lórí ọ̀rọ̀ VDM ìṣẹ̀lẹ̀ orí ìkànnì orí íńtánẹ́ẹ̀tì la máa wà nígbà tí wàhálà àwọn ẹlòmíì bá máa dé.
All I
Ẹ bá rántí ìgbà tí Wùnmí dá Very Dark Man lóhùn, Very Dark Man sọ pé, "Okay, let's do this for Mohbad, ẹ jẹ́ ká dig deep." Àti dáyẹ kò dẹ̀ sọ kankan mọ́, ó ti get.
Ẹ dákẹ́ ni. Olóṣì.
Wọn ò bí
Ó máa there is no how. You see the reason why she's not even
No, àti Very Dark Man gan fúnra ẹ̀ ò sọ nǹkan kan mọ́.
Yeah. The reason why Wunmi cannot confidentially
Òun gan ò sọ nǹkan kan mọ́. Ó ti rí nǹkan tó fẹ́ rí.
The reason why Wunmi cannot be going up and down granting interviews like that, because she's going to ó máa jábọ́.
He's always contradicting herself.
Ó máa jábọ́.
Sábà ti ní pé ká lọ wo fíìmù Ìpalọ́lọ́. Mo wo fíìmù.
Yeah, I've seen the movie.
Ẹ ṣó wà lórí YouTube?
Yeah, it's kind of similar.
Wọ́n ní storyline ẹ̀ storyline Mohbad.
Ìpalọ́lọ́ ń máa wo lálẹ́ kí n tó sùn.
Part one, part two.
Èmi gan máa lọ wò.
Ẹ máa lọ wo.
Me, I hate all this part part.
Justice for Mohbad ò jẹ́ kí n rí kí n máa wo movie mọ́.
Wọ́n ló dàbí wọ́n ní storyline ẹ̀ bí storyline Mohbad ni.
Yeah, I hate all this part, part,
Ẹ
Ìpalọ́lọ́ àbí?
Joy, go and watch.
Cupcake, abeg, where you watch am?
YouTube.
On YouTube, right? Okay.
It's on YouTube.
I'm gonna watch it tonight. Mi ò tẹ̀ ráyè jókòó sí the movie mọ́.
Ó máa ó máa sún mi. I hate part part part.
You see that Fèyí Ṣara nurse ẹ̀, ìyá ẹ̀ ò bọ́ síta ń sìn o. Àti géètì máa bẹ̀rẹ̀.
Àwọn enjoy lọ́wọ́ ṣé bí wọ́n nífẹ̀ẹ́ iṣẹ́ aráṣẹ birthday. Okay.
When it's going to be hot.
By next year, tó máa ṣe next year yẹn.
See her mother out
Me, I no believe, I no believe all this Fèyí Ṣara, Fèyí Ṣayọ̀ thing.
Ọgbà ẹ̀wọ̀n ló tún máa ṣe.
Yeah, that Fèyí Ṣara, No, the thing is, This na a script na let them play.
All na package. All na format.
But okay, speech, but do you think she's not gonna go to jail?
Ọ̀tọ̀lẹ́ni tó ya film, ọ̀tọ̀lẹ́ni tó wò ó. So they are the one acting, we are the one watching.
Of course, ó máa lọ náà. Àdúrà gan àdúrà gan ìyá ẹ̀ ti ra ó ti ra VIP room fún bẹ́ẹ̀.
Yes, baby.
Àdúrà gan ìyá ẹ̀ ti for him to have not said what he knows, ìyá ẹ̀ ti ra VIP fún. Ó dà yín pé sí nǹkan kan
Àdúrà náà máa jẹ́ ń bẹ̀ àbí?
Lágbára Ọlọ́run. It was It was
Àdúrà náà máa jẹ́ ń bẹ̀.
Of course, gbogbo wọn
National cake ní everybody ló máa gbà.
Even ìyá
Ìdàrúṣà gan torí yẹn náà.
Ọlọ́run ṣàánú.
Ìyẹn parọ́ pé òun tiẹ̀ lọlé, òun lọlé, wọ́n ṣẹ̀ wá pé òun lọ́jọ́ kejì òun bá.
Driver dẹ̀ ni kò sẹ́ni tó lọ sẹ́ni wíwá ní gbogbo wọn. What are we saying? Òun sọ pé Fọláṣadé tó máa ń lérí pé omi inú cup máa ń gbéyàn lọ.
Èyí tí driver náà Driver náà ti tún change òun sí.
Grace, even that, according to what I'm seeing, even that lifestyle, irọ́ náà ló.
Of course, gbogbo wọn ló parọ́ náà.
Even tẹ bá rí lifestyle tó bá ń sọ̀rọ̀, ó máa ń tètè get aggressive, tó máa ń béèrè question lọ́wọ́ ẹ̀.
When they were asking him about the driver, he said,
Ó máa ń tètè get defensive and aggressive.
Yeah, when they asked him about the driver, the way he was stammering.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, tó bá ti dé high court, tó bá ti need the attention, wọ́n máa pè wọ́n. Tó bá pè wọ́n, tó bá dá wọn, á declare wọn wanted ni. What I say.
Wọ́n tẹ̀ máa extradite yẹn ni bó ṣe wà yẹn.
Ẹni tí ò níwèé.
Àwọn tó jẹ Ẹ tó bá yára ẹ̀jẹ̀ torí kò ní lè rí ìyẹ̀wò mọ́ láyé.
wọ́n á sáré.
Òun ló easy àti bọ́tà jù.
Oh my
Lifestyle òun ló easy jù.
Ẹ rí nǹkan tí Sanshitu ṣe ni.
Nǹkan tó máa ń
Sanshitu ò pè gbogbo ẹ̀yin tí ò relevant yẹn, kò sí tó kàn wọ́n bẹ̀. Ọ̀kan láti máa lọ sọ lóko. Olórí yóò pè.
Wọ́n dùn mí ń pa Ìyábọ̀ Òjó is she recently did the wedding for her child, and I'm happy for her. But mo tún máa rí tó ṣe máa ń sọ̀rọ̀ ń pa bóun ṣe dá nìkan tán àwọn ọmọ yẹn. Ò wá rí yẹn pé bàbá
Let me tell you something. Iyabo did not love anybody.
She's wicked.
Ìyábọ̀ Òjó is a narcissist.
She did not love no one.
Really wicked.
Ẹ gbà bẹ́ẹ̀.
Bó ṣe wà yẹn fọ ẹ mo bá ọmọ ẹ gbàdúrà o, Ọlọ́run á jẹ́ kí ó ráyọ̀ níbi wedding ẹ o.
Àmín Jésù.
Aráyọ̀ ń bẹ̀ bọ̀, ẹ̀san ìyá ẹ̀, Ọlọ́run máa gbà lára.
Pẹ̀lú sùúrù.
Ẹ̀sán ọmọ mímọ sínú gbogbo àdúrà tẹ̀ ń ṣe yẹn mà, ẹ̀sán ò gbọ́ àdúrà o.
Òun náà ni mò ń sọ, ẹ̀san ẹ̀ hàn.
Ò gbọ́ àdúrà o.
Kóhun èèyàn má sọ pé
No, kó má yàrá àgbẹ̀yàn wish ọmọ yẹn bad.
Èèyàn ń bí inú bí wọn sọmọ ẹ̀.
Ó ṣe ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ wẹ́lẹ̀, ọmọ yẹn kọ́ ló ṣẹ̀yìn.
Ẹ̀san nǹkan tí ìyá ẹ̀ ṣe.
Ẹ ọmọ máa ń bọ̀ tá ń gbà mí wá defend ìyá ẹ̀ náà. Ẹ rántí ìjọ tó ta sí VDM nígbà yẹn.
Nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe lórí ayé Mohbad, ẹ̀san Festus máa jẹ́, Priscilla náà dẹ̀ máa jẹ́.
Ó tẹ̀lé àbí ìyàwó tẹ̀ sí lóyún gan. Because ní
Ẹ má gbàgbé o pé kí ló ń forúkọ ẹ̀?
Lọ́dún lọ́dún Tokyo yẹn.
Ọlọ́run sọ wípé òun ò mọ̀ pọ́rọ̀ yìí le tó yìí, pé Mohbad sọ fóun pé òun ò fẹ́ padà sí Nàìjíríà, kí wọ́n seek asylum fóun ní UK, àwọn làwọn force ẹ̀ padà wálé.
Ẹni pé kà ní woman yẹn.
Gbogbo wọn ló máa jẹ̀yà ẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad.
Wọ́n ti seek asylum fọmọ yẹn ni tó ti wà mẹ́yẹn, mo ṣọ̀gbọ́n máa save. Wọn ò ní rí pa lórí burúkú, ọmọ Wùmí ò ní rí pa. Yeah, she's pregnant. Torí ikùn ẹ̀ ṣọ̀ ní ọjọ́ tí wọ́n lọ gba orí burúkú tọmọ yẹn lọ gbà. Trophy tó lọ gbà, ikùn ẹ̀ yọ, ó ṣòkòtò lóyún, ó tún àwọn aṣọ tó tún wá tight wọn nínú. Àwọn èèyàn ṣá, wọ́n máa attract.
In as much as I'm not in support of Naira Marley because they are keeping quiet, Iyabo Ojo came out to say Mohbad died in the house. Why don't you come out to say, "Oh, Naira Marley is not in the house"?
I told you, I said Iyabo doesn't love no one.
It's just
Ó wà yẹn, nǹkan tó bá máa favour ẹ̀ lè máa tó máa ṣe. Nǹkan tó bá máa favour ẹ̀.
He said he died in the house. Was Naira Marley in the house? The thing they did is to divert people's attention.
Wọ́n fẹ́ Pin ẹ̀ lé Naira Marley ni wọ́n rí pin.
Yes, to like divert people's attention from the people in the house.
And Wunmi too, Wunmi náà, òun náà fẹ́ divert ẹ̀ sórí orí Naira Marley. No, that is what that girl is doing too.
I just feel like
Orí Prime Boy ló fẹ́ gbélé.
No, after Prime Boy, ṣe mọ̀ pé kò sí
Ah, ẹ mọ game tó ń gbá pẹ̀lú
Rárá o, rárá o, Ìyábọ̀ Òjó ló fẹ́ rope Naira Marley. Orí Prime Boy gangan ni Wùnmí fẹ́ gbé sí.
Mọ́mí Mọ̀ṣínà, ẹ mọ game tó ń play pẹ̀lú Prime Boy ń sìn ni.
Kí ni game náà?
Okay. So the last time, the last inquest they did before closing it down, it was Prime Boy that called the ASP Yusuf and Wunmi to come and testify where they saw the Obemakenje. So maybe that luck, the inquest not being open and everything. Beyond lọ bá, I don't know who can, ẹni tó lọ bá. So kán lè fi lọ clear orúkọ ẹ̀. That they cleared his name. So they've actually promised him something. That's why he's keeping quiet. He's not going back to call Wunmi and the IPO.
Hello, hello. See, you don't even understand what Sanshitu is doing. It might be.
No, I'm just saying the game with Prime Boy is not.
Ẹni sùúrù, ó lè jẹ́ nǹkan tí Sanshitu. Ẹni sùúrù, ṣẹ́rí tí wọ́n bá gbé wọn padà wá, wọ́n máa lè wá tún ọ̀rọ̀ tán ti sọ sọ. Irọ́ tẹ́ ti pa níwájú òfin yẹn la máa gbé lọ sí court.
Ṣebí Kàrímọ́ ní kán pè wọ́n, Sanṣítù ò pe Kàrímọ́ náà.
Mummy Moshino. I mean, okay, aside from Wunmi, what of the IPO? IPO níbo ló ti rí of the market?
Àní gbogbo wọn sẹ́, ó di high court sẹ́.
Okay o. But I know that they are playing
Gbogbo ẹjọ́ yẹn wọn already àwọn kí ṣẹ́rí fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Tó bá ti wà needed, wọ́n máa pè wọ́n.
Yeah, but
Máa yẹn already àti pé anybody ká ṣebí Kàrímọ́ ní kán pè Mọ́sùn bẹ́ẹ̀ pé Kàrímọ́, but Ṣítù ò gbà, kò welcome Kàrímọ́.
but bí mo ṣe ń wo, bí mo ṣe ń wo, Prime Boy ti
Ṣebí Ṣítù ló dẹ́ ẹ̀, ṣebí Òdùmọ̀sù ló ṣe gbogbo ìyẹn. Màmá ẹ̀ tó ti rí sí, ẹ má ẹ̀ ká parọ́ tanra wa jẹ. You don't tell me Baba Mohbad doesn't have any evidence.
Yeah, right. These people are just playing with that man. And this man is so smart. Like, he's really smart.
Àwọn ọmọ táwa ń sọ pé wọ́n wà nílé yẹn, wọ́n wà nílé. If those children have gone to say nǹkan tá a mọ̀ lélẹ̀, ṣáwa fẹ́ mọ̀ ni?
Yeah.
Ṣáwa fẹ́ mọ̀? Ṣé bàbá Mohbad máa wá sórí afẹ́fẹ́
Ah, Baba Mohbad ò lè wá sí afẹ́fẹ́ wá sọ. Even if he has evidence, he's not going to come out and say it.
They are doing all those things and the man is keeping quiet. Ṣàfihàn God. Ó mọ ibi tó ti máa pàdé wọn náà. Ẹ jẹ́ kó máa jayé orí wọn. Wọ́n táì tán ní náà ń lò. Ẹ rí pé Wùnmí ti ń lo irun àwọn irun tó ń ta ẹ̀ ń sìn. Ó sáré lò ní sódà tó bá lọ sẹ́wọ̀n. Àwọn èèyàn àlòkù náà wá rí wọn lérí tí wọn ní kọ́ wọn lérí tuntun. Bella Shmurda, ṣé yẹn jáde? Bella Shmurda tó máa ń sọ ẹ ọmọ Mohbad tó ń sanwó school ẹ̀.
Ẹ má dá o.
Gbogbo ẹ ti dàrú yìí sí ṣọ́bọ̀tà.
Ẹ má dá lóhùn jàre.
Ṣé gbogbo ẹ̀ lọ sí? Nǹkan kan tí àwọn èèyàn ò mọ̀, there is something people don't understand nínú ọ̀rọ̀ Mohbad yìí. There is just so many people ló máa wọlé tí ò ní dìde mọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Wọ́n á wọlé, wọn ò ní dìde mọ́. Ara wọn ni Bella Shmurda wà.
Ó tiẹ̀ tí ogun ẹ ti wọlé gan because kò Tẹ́lẹ̀ mọ́.
Ara wọn ló wà. Tẹ bá rántí ìgbà tó fi ń ga káàkiri, ìgbà tí ó lọ bá Wizkid, tí Wizkid fẹ́ ṣe Morayo album ẹ̀ ló ń gapá káàkiri. Ìgbà tábọ̀ máa jáde, kò sórin Bella Shmurda ń bẹ̀. Kò sórin ẹ̀ bẹ́ẹ̀, àti gbà yẹn ló ti dákẹ́. Ṣẹ́fí pé Wizkid náà máa jẹ́ kọ́ńtánì ìṣèlú ètò.
Orin wo ni Bella kankan?
Eyes on my neck, eyes on my neck. Every day I never
You be wish I be wan unmute kí n sọ̀rọ̀ pé orin wo ni bọ̀bọ̀ nǹkan ń kọ, because even before kí Mohbad tó kú, mi ò I don't like
I sing it for you now. Eyes on my neck, eyes on my wrist. Àbí ṣé kíní kan máa rí?
You wanted to be using Mohbad to be chasing clout. Ó fẹ́ máa kọrin Mohbad.
Now. Orin wo ló ń kọ?
Dance mi ooo. I can't.
I swear, mi mo bó tiẹ̀ ṣe máa ń wọ skirt ńgbà yẹn tó máa ń múra bí ọ̀dẹ̀ yẹn. I know.
Ẹ mọ nǹkan, ṣe rí gbogbo wọn pátápátá ẹ. Nǹkan kan wà tí wọn mọ̀. Bella Shmurda ń tiẹ̀ ẹ, enviness ló ń ṣe, ó envy Mohbad. So tí Mohbad ti People will next
Prime Boy. Òun náà envy Mohbad ni. Gbogbo ẹ̀ tí ń jáde.
Yes.
Pé òun ni next.
Me, I no trust that one.
Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kọrin táwọn èèyàn ò ní sì fún wọn, wọ́n fi ń gbé Liam káàkiri.
Yeah, you go.
Kẹ́ máa imagine Prime Boy tẹ́tí tó ti ń bá Mohbad bọ̀ láti ọjọ́ yìí, ó wá ń bú bàbá. Ah! That broke me.
Ṣé bó ti gba owó sókè lẹ expect?
These people are not
Nǹkan táwọn people yẹn ò lè ṣe tówó bá ti wà involved.
They are so desperate. They are not well cultured. You can do anything for anything.
Common 50K, you can use it to buy.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè pé kí ni Prime Boy, kí ló ń kọ?
They are too cheap.
Kí ló ń kọ?
Ẹ̀mí ìfọwọ́gé bí wọn ni.
Orin tí ò ní làákàyè. Orin tí ò
Má ṣe kíní kan, mi ò fọmọge bíi ti
Give you. I don't want to know what they will give you to make you insult that man. And ìyá ẹ̀, bàbá ẹ̀ wà nílé tó ń wù ẹ̀ tó dẹ̀ ń ṣe gbogbo nonsense yẹn.
No, it's good now. Ṣebí see nǹkan táwọn PS sọ fún nìyẹn now. Àwọn PS sí gbogbo àwọn tó ń bú bàbá Mohbad yẹn, wọ́n ní backup àwọn PS ni now.
Mummy Mosino, ṣe rá àwọn ọmọ yẹn, tẹ bá fẹ́ kọ́ lọ bú ìyá wọn àti bàbá wọn lásán.
Tó bá ti fún wọn lówó, wọn máa
Ẹ kàn ṣe transfer 200K sí wọn. 200K lásán, kẹ́ni kọ́ lọ bú ìyá wọn àti bàbá wọn.
Wọ́n á bẹ́ orí ìyá wọn.
Máa open life fún ìyá wọn àti bàbá wọn báyọ̀ máa bú.
Oh my God.
So I'm not surprised.
Because ìyá, ṣebí ìyá Prime Boy wà bẹ́ẹ̀. Ìyá Prime Boy wà bẹ́ẹ̀ náà.
Because of people supporting Baba, he will still be in Kirikiri àbí níbo lọ́gbé sí. Olóṣì ààrẹ.
Àwọn ọmọ tó lẹ́kọ̀ọ́.
Wọn ní o, bó ṣe wà yẹn, wọn lè polójú rárá, kò sẹ́ni tí wọ́n lè bú.
Wọ́n kàn yọ wanted kúrò lórúkọ ẹ̀ tó máa ṣe anything fún wọn yọ gbogbo wọn ló ṣe lọ.
Ẹ filẹ̀, ó sì máa shock ẹ̀. Kó máa play along pẹ̀lú wọn.
Ṣé kò tiẹ̀ mọ̀ pé number one criminal record tó níyẹn, ó ti dínà so many things fún wèrè.
Àwọn ọmọ tó lẹ́kọ̀ọ́. Àwọn tó ní bàbá Mohbad ò ṣe dáadáa kán lọ.
Jack ni ó dẹ̀ ti kúrò mí báyìí.
Níjọ́ tó bá sì kàn wọ́n, wọ́n á lo manual tó fi ṣe dáadáa. Ọlọ́run á jẹ́ kó kàn wọ́n náà sódà wọ́n á lè lo manual tó fi ṣe.
Àmì olórúkọ Jésù. Àṣẹ ọ̀run.
The sweetest part
Bàbá Mohbad 100% ó perfect But then òun ló sọmọ nù, ó ní every right láti misbehave.
Mummy Mọ̀tínà.
Ó ní every right láti misbehave, òun ló sọmọ nù.
Like, ṣé wọ́n tiẹ̀ mọ mí pé kéèyàn sọmọ nù ṣá?
Ó ló sọmọ nù, ó ní every right láti misbehave. Àwa la máa ní sùúrù pẹ̀lú ẹ̀ tó bá ti ń misbehave. Òun ló sọmọ nù.
Ó dà pé tó bá ti ṣe wọ́n ní wọ́n máa mọ bó ṣe máa ń rí lára because kí ni èyí tètè tán kúrò lára.
Má lè lo manual.
Mo lẹ́gbọ́n ẹ̀gbọ́n mi kú, let me say it's 11 years ago now. If you tẹ́ bá ṣì rí mọ́mí mi up to now, ẹ má rò pé ìgbà kan mú tẹ̀lé pé kí ló dé gan-an, ó lè dàbí ẹni tó yẹ pé wọn ò tiẹ̀ tọ́jú. Kí ló ṣẹlẹ̀? Ìyá yẹn ṣe ronú ẹ̀ 11 years ago nìyẹn o.
Àbúrò mọ̀mísí mi, àbúrò mọ̀mísí mi, ọmọ àbúrò mọ̀mísí mi was born in 1980. Ọmọ 1980 tó kú ní age 7. Ṣe mọ̀ pé ọmọ 1987, 38 years ní nísìnyí. Bẹ́ẹ̀ sì máa function lè ní. Láti by 38 years ago, màmá ẹ̀ sì máa function lè ní.
Wow. Ikú ọmọ ò dá lára, Ọlọ́run jẹ́ ká rí o.
At the end of the day, ìyá yẹn ṣe àwọn nǹkan sí tí mo sọ fún ọ pé
Mummy mummy mọ sínú mummy mọ sínú ṣé mọ nǹkan tí mo máa ń gbàdúrà fáwọn people?
ní ẹ̀ ti lọ sí lórí o.
Mummy mọ sínú, ṣé mọ nǹkan tí mo máa ń gbàdúrà fáwọn people yìí? Káwọn náà rí irú ẹ̀ sódà wọ́n máa lè mọ bó ṣe ń rí. Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad kó ṣẹlẹ̀ sí wọn.
Wọ́n á mọ̀ lára wọn lọ ká because.
Kọ́ tèmi tẹ̀ fẹ́ rí yìí ni àwọn tó àwọn tèmi gbogbo ẹ̀, mo fẹ́ wo ibi tó máa fojú sí náà.
Ṣáwọn Ó dà pé wọ́n ti ń dákẹ́ díẹ̀ díẹ̀ pé because gbogbo wọn.
Àwọn yẹn ò My love, iṣẹ́ owó wọn ló ń ṣe, wọn rọrùn.
I know, but I just want to see
Kí náà korúkọ ẹ̀ nǹkan? Tọ́lá ní ọ̀rẹ́ ní tó jẹ́ godmother wọn, ṣé kò ti padà sẹ́yìn?
Wèrè ti láìlò.
Ìyẹn ò padà, kó padà, ẹ má yẹ kó máa tàn wá o.
Underground ló wà.
Ó ń ṣiṣẹ́ underground ni o.
Hello.
Àṣẹ bí wọ́n sì ní wọ́n ní ó celebrate Liam lọ́jọ́ birthday.
Hello, hello, ó ṣiṣẹ́ underground, kò ṣiṣẹ́ bó ṣe bí gbogbo wọn ṣe gbé sórí yẹn, ẹ jẹ́ kán wá gbé sórí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kán wá gbé sórí bẹ́ẹ̀.
Àwọn tó máa ṣe, àwọn tó ń ṣe do or die ní kí ló ń pe àfòkúgba inverter àtàwọn tèmi, àwọn yẹn ò lè lọ.
Òòṣà àwọn gbogbo
Àwọn yẹn fẹ́ sin àwọn òòṣà yẹn, wọ́n fẹ́ sin dé entrance cell báyìí ni.
Do you know that the funniest thing is those Osha Afẹ́fẹ́, those people know the truth.
Entrance prison làwọn fẹ́ sìn dé.
Ó ti bá yé ara ẹ̀ jẹ́. Ah, ẹ má play ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn, ó lè lọ favour ọkọ mi lọ́la, gbogbo ẹ̀ evidence.
Gbogbo àwọn recordings yẹn àti ẹ̀gbọ́n monitor.
Wọ́n ti yọ kúrò. Wọ́n lọ yọ kúrò ní. Wọ́n lọ yọ
Ẹ tó bá wá yọ kúrò, ṣọ́fẹ́ delete ẹ̀ lórí fóònù àwọn tó wà ní.
Ah, ẹ mọ̀ pé Tiwa Savage ṣe tó yẹ gbogbo orí fóònù gbogbo èèyàn, gbogbo ẹnikẹ́ni tó bá wà lórí fóònù ẹ̀, gbogbo ẹ̀ ló yọ. Àwọn ò lè lówó títí wọn Tiwa Savage náà yẹn.
Níbo?
Tiwa ò lè yọ yẹ ọ, ṣó máa yọ kúrò ní iCloud yàn ni?
Níbo? Ẹ má ẹ̀ka sọ.
Kò work o.
Níbo?
Níbo? Tó lè ṣe, ó lè yọ kúrò lórí fóònù lórí iCloud.
Tó bá wọn yọ kúrò.
Tó fẹ́ sign, ó fẹ́ sign in sórí iCloud mi ni. Nígbà tó ní fẹ́ para ẹ̀.
Wọ́n ti lọ yọ gbogbo àwọn kinní yẹn.
Ní website, ẹ lè sọ pé website.
Kò lè yọ lórí Twitter, kò lè kúrò lórí Twitter láyé.
Bèbí tí mo save nǹkan mi sórí.
Kí wọ́n lọ Twitter sí màá rí.
Ẹ get
Pásítọ̀ máa ètè sùn lálẹ́ yìí, hallelujah o.
Ẹ get nǹkan tí mò ń sọ ni pé Wùmí, àwọn videos kan wà tá à ń wá tí a rí mọ́, wọ́n ti lọ yọ gbogbo àwọn fídíò yìí.
Spicy.
Wọ́n wọn lè gbọ́ lórí àwọn èèyàn míì kan ti
Cupcake, kí ni mo ṣe?
Your petition dey come, overcooked turkey dey come for you.
Mummy Moschino, ẹ rí
Tó bá mi fún bàbá jẹ́gẹ́jẹ́gẹ́.
Ẹ rí Sisi Kudi lórí screen.
Ah ah, mo ṣàwọn pé ta ni Spicy tún lò fún DP.
Ẹ tó mú bàbá yìí pé bàbá is nobody, ẹwẹ́ tó jẹ́ somebody.
Ẹ wo
Lọ́ọ̀yà wèrè tó bàbá ní criminal.
Ikùn gan ti bo Ikùn ti bo kí ní wọn mọ́lẹ̀.
Turkey o, kò ń ṣọba kú Turkey o, Kudi Skindus. Aṣẹ́wó ni nàá. Kudi
Good risky.
Ẹ ti rí báwọn aṣẹ́wó yẹn ló máa ń búra bẹ́ẹ̀ yẹn torí wọn kì í fi kí àwọn wọn ṣí.
As in, bíbóra tiẹ̀ yẹn wà irritating. Ẹ̀rí knuckles ẹ̀ bí pọ́n fi ṣàkóso knuckles ẹ̀. Kí ló dé? Á dẹ̀ tún máa fi ṣakọ lórí live.
No, tó máa ṣakọ no, ó máa lọ filter now, so kò wà obvious.
Filter yẹn ò bo
Èyí tó máa ń pa mí lẹ́rìn, èyí tó máa ń pa mí lẹ́rìn, Ó máa pèèyàn ní eyín bùnpa.
Filter ò bo knuckles yẹn.
Mo ní àà ṣáà tí ìwọ̀n àti ìfọ́ ni o, ṣẹ́ lẹ́yìn yín ṣá.
Ẹ eléyìí yọ.
Oh, mi ò mọ reason tí DJ ṣe máa ń pè ní overcooked turkey. Mo ṣe rí reason gangan lẹ́ni ní ó dà kan wọ́n ti ríra rí. Ah, skin yẹn ó ti ní cancer. Ọlọ́run, eléyìí ò dáa, kó tó bọ́ sínú òrùn.
Àti Á dẹ̀ tún máa ṣakọ.
A ní bó ṣe máa ń búyàn tó máa sọ pé àwọn ọmọ ìrankíran yẹn tí wọ́n ṣe eléyìí wọn láì ọmọ olòṣì lélẹ́yìí, ó dà fún àwọn family ò lówó rí, yóò kàn ṣẹ̀ṣẹ̀ àdédé lówó ni a máa sọ̀rọ̀ sáwọn anyhow.
Kudi ò lówó náà, ṣe gbogbo ṣe bí ìlú òyìnbó ni.
Gbogbo nǹkan tí Kudi ń wọ̀, copy ayé. Copy. Àwọn low grade copy ni o.
Orí DH gate lélẹ́yìí tí lọ máa ń ra àwọn aṣọ ẹ̀.
Kudi Kudi ṣe àwọn ẹ mọ̀ kó ti lọ kúrò ní justice for Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Copy. China copy.
Ó ti lọ.
Nígbà tó yá, ó padà wá nítorí mọ́tò tuntun tó lọ gbé tí òróró san.
Ah.
Tó ṣẹ̀ wá padà wá.
Woman yẹn tiẹ̀ wicked, mi mo báwọn èèyàn ṣe máa ń ah ó kàn change life, bó ṣe sweet yẹn, bó ṣe sweet yẹn, ó yà mí lẹ́nu.
Àní sẹ́yìn
Nobody tó ń tẹ̀lé òun tó gbọ́dọ̀ fi owó sínú GoFundMe.
Yẹ nígbà tó ń ṣe GoFundMe, ó ní
Ó dẹ̀ bọ́ síta, ó dẹ̀ sọ pé olè làwọn èèyàn lórí owó GoFundMe yẹn, kò dẹ̀ fi kọ́kọ́ sílẹ̀.
I was there. Ó ní gbogbo àwọn tó
Kò fi kọ́kọ́
Sílẹ̀ lọ́jọ́ yẹn.
I was there.
Ó dẹ̀ mo wà lórí live lọ́jọ́ yẹn, ó dẹ̀ ń pè ní GoFundMe ló máa ń pè.
Ẹ ó tún sọ pé Grace ò sick, pé wọ́n scam public, pé olè ní bàbá.
Àwọn ẹgbẹ́ òun àti Lúkú ẹlẹ́nu bàbà ẹlẹ́nu já wáyà ẹ̀.
Ó yẹ kó petition wọn máa.
Ẹrú ẹ̀ náà nìyẹn náà.
Olè ni wọ́n.
Kò ní ìdí nǹkan tó máa petition ẹ̀, máa petition ẹ̀ lálẹ́.
Ah, kò lè ṣe bẹ́ẹ̀ ní tó wà.
No, Ṣe rí àwọn kan wà tẹ̀lé pé bí wọ́n ṣe wà yẹn, wọ́n bímọ sílẹ̀. Ah, ah, wọ́n ti bí ẹ̀sìn
Abẹ́nú Kúdí lọmọ ẹ̀ tí ń ṣe ló ti ń ṣe obìnrin ń bóbìnrin sùn, tó ti ń lábò, tó ti ń tọwọ́ bò.
Kò ní rí tìyẹn sọ̀rọ̀, tọmọlọ́mọ ló máa ń yá sí wọn lẹ́nu láti máa.
Kò mọ̀ báwọn èèyàn mọ kínní yẹn. Kò mọ̀ báwọn èèyàn mọ̀.
Àwọn gbé jáde lórí Facebook náà pọ̀, ọmọ ẹ̀ ó ṣe ó ń dòdì.
Kí ló tó ṣe jẹ́ pé àwọn people yẹn, ayé wọn máa ń bàjẹ́ bẹ́ẹ̀, wọn dẹ̀ ń rí life tiwọn.
Wọn kì í rí o tẹ́lẹ̀ lẹ́nu.
Kí ló ń kọ godmother wọn náà? Ṣèbí yẹn náà ní ọmọ ẹ̀ náà ń ṣe kínní.
Ṣé iye ọkùnrin yẹn?
No, godmother wọn tó wá sèkó recently, tọ́jọ́ yẹ tọ́jọ́ lọ jẹ tọ́jọ́ lọ sí padà.
Ọmọ Yes na, ọmọ yẹn lẹ́sìgbògbò gidi ni, ìyẹn kò fi pamọ́ náà. Ó wà lórí TikTok yìí. Ah, ọmọ yẹn ó ní boyfriend ẹ̀, àbí kí ni wọ́n máa ń pe partner àwọn obìnrin náà, wọ́n jọ máa ń ṣe fídíò dáadáa. Mo kàn
Ayé wọn dẹ̀ ń bàjẹ́, wọn rí yẹn, wọn rí yẹn rò.
Ẹ́.
Ayé wọn ń bàjẹ́, wọn rí yẹn rò.
Ah, ah, ọmọ ẹ̀, ah, kíni ọmọ ẹ̀ máa sọ story, a máa tún sọ ẹ̀ máa wọ́n tó máa ṣe story time yẹn, tá máa ṣe make up, tá máa ní me and my partner, bóyá girlfriend or whatever, tó máa pèrè àwọn, wọ́n tún jẹ ya fọ́tò papọ̀. Even gan, wọ́n ti fi ring síra wọn lọ́wọ́.
Gẹ́gẹ́.
Is a lie.
Tẹ́lẹ̀ ní tẹ́ ìsọ iná.
Ẹ kí lorúkọ woman yìí náà? Kí lorúkọ ẹ̀ náà? Ẹ rán mi létí orúkọ ẹ̀ náà. Àwọn sáìdà òòṣà.
Òòṣà.
Ọ̀.
Lesbo lọmọ ẹ̀ náà, ó wà lórí TikTok. Mo ti gbàgbé orúkọ tó ń lò lórí TikTok ni.
Nàwa.
Láyé àwọn pípọ̀ yẹn ò dáa.
Ayé wọn ò tiẹ̀ wù mí.
Mi ò Mi ò gan, mi ò like máa lọ fọmọ lọmọ torí mo bí tèmi, but ayé àwọn pípọ̀ yẹn, ayé wọn ò dáa wọn. Ìtorí ẹ̀ lẹ́sẹ̀ rí pé wọ́n ń jà fún Wùmí náà, wọn láyọ̀, wọn láyọ̀, torí tí wọ́n bá láyọ̀ ni tí wọ́n mọ iyì ọmọ. Wọn ní máa ṣe bẹ́ẹ̀.
Ṣé ṣé good mother kan, ṣé good mother kan lè gbé Wùnmí sẹ́yìn kó máa pọ̀n sẹ́yìn? Ìyá gidi kan ò lè gbé Wùnmí sẹ́yìn kó máa. Ẹyẹ wo gbogbo àwọn tó ń.
Ìyá tó bí Wùmí dà? Ìyá tó bí gangan.
Ẹyẹ wo gbogbo àwọn tó ń fight.
Ìyá tó lé kan sá lọ.
Wọ́n ti lọ. Ẹ máa sọ fún wọn, ó ti kú, wọ́n ti lọ. Gbogbo àwọn yẹn, wọ́n ti kú, wọ́n ti lọ. Òṣìṣẹ́ rí wọ́n ń tà ní.
Ìyá Túndé gan kò bọ́ta. Òun ló ṣe é kù mí fún ìyá Mohbad.
Bóyá Mohbad mọ nǹkan tó ń ṣe. Ó wà nulẹ̀ lọ́jọ́ tọmọ ẹ̀ kú. Ó wà nulẹ̀.
Ẹ̀rù ń bá náà lòun, ẹ̀rù ń bọ̀ òun náà.
Wọ́n ti kó sọ, wọ́n ti kó bọ́wọ́ bọ́wọ́ sí i lọ́wọ́.
Ẹ̀ tó bá
Wọ́n ti máa mọ́mí mọ́ sínú iṣẹ́ mọ̀ pé wọ́n ti máa bẹ̀, wọ́n ti máa threaten ẹ̀ pé àṣẹ mọ̀ pé ẹ̀yin náà máa lọ ṣe mọ̀ pé kìíní kan.
Ẹ ṣé kò wá better kó lọ?
Fọláṣadé said Fọláṣadé said, and I quote, Fọláṣadé ní pé nígbà tá a débẹ̀, mo bi àǹtí mi, Wùnmí, Wùnmí, ṣe fẹ́ sọ pé irọ́ ni bàbá Mohbad ń pa, pé wọ́n rẹ́jẹ̀. Ó ní nígbà tá a débẹ̀, mo béèrè lọ́wọ́ àǹtí mi pé báwo lè jẹ́ ṣe pọ̀ tó yìí, kí ló dé?
That is ó wà bẹ́ẹ̀.
Yeah.
Wáyé tó ṣe jẹ́ àǹtí ẹ̀ ló béèrè lọ́wọ́ ẹ̀?
Ó lè máa béèrè lọ́wọ́ ẹ̀.
Àwọn tó wà nílé kọ́ ló yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀.
Tó bá jẹ́ pé wọ́n jọ débẹ̀ ni, kò yẹ kó máa béèrè lọ́wọ́ ìyá Mohbad.
Ẹ̀ náà. She's there. She was there.
Ìyá Mohbad wà bẹ́ẹ̀.
Woman yẹn wicked
Bẹ́ẹ̀ máa kún gan-an. Mọ́mí mọ̀ sínú prison máa kún gan-an.
Fire squad ká máa fẹnu fire
Prison máa kún gan-an o.
Aláì fire squad ẹ̀ kó lọ kó.
Ọlọ́mọ ẹ̀kọ́ lọ kọ́ tún lọ kọ́ bòmí torí
Kí wọ́n yìn wọ́n padà nù. Ọlọ́run, irú àwọn
Kùjẹ́ lọ́lọ́ ni àbí kò lọ́ lọ?
Kí wọ́n kó wọn lọ sí fire squad, kí wọ́n yìnbọn pa wọ́n.
Ṣé Kùjẹ́ ni àbálágbọ̀n àbí bo ló ń lọ? Àti ẹ̀mọ́ bí
Náà mo sọ pé àwọn tó máa lọ sílẹ̀.
Wọ́n máa split wọn ni. Torí wọ́n máa pọ̀. Wọ́n lè kó wọn sójú
Àti IPO Yusuf Mohammed náà, ó wà lára wọn.
Sam Larry ò lè escape ẹ̀. Sam Larry ò lè escape nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Yeah, ah, Sam Larry, all station settle, kò lè lọ bí kankan.
Ṣe ṣí tó máa ṣe phone forensic ẹ ríran wò pé kábíyèsí gan wọ́n pè lọ́jọ́ yẹn.
Àtẹ́lẹ̀ nǹkan yóò wò ní bàbá bébí. Ta ni bàbá
Mi ò sí ń bẹ̀, mo ti mute o. Mi ò sí ń bẹ̀ o.
Ta ni bàbá bébí? Ẹ kó máa wá àdírẹ́sì mi kiri tó bá bọ̀.
Tí àwọn tó bá jọ àwọn tó bá kọ ẹ̀ bí kábíyèsí kọ́ la sọ ni, òun nìkan ló ń jẹ́ kábíyèsí.
Ta ni bàbá bébí? Ẹ ta ni bàbá bébí?
Mi lè farawé yín, èmi nìkan mo dá yàtọ̀.
Kábíyèsí, ṣe ẹ ti rí, ẹ wò, ẹ ti rí àdírẹ́sì mi lójú screen.
Holiday o.
Why you dey do like this? You dey the same street now. Why you can't dey do like this?
Mọ̀ sídò mi ò gbúdọ̀ farawé yín.
My Grace ló ń
Grace, ṣé Naija ni Grace wà ní?
Àdúgbò kan náà la
Wà o. Ẹ máa tọrọ ayé irọ́ burúkú.
Nàìjà ni mò ń gbé o.
Àdírẹ́sì mi ṣáà nìyẹn lórí kíní mi yẹn, so ẹ máa wá mi bọ̀ kẹ́ mú petition yín wá, àbí ẹ fẹ́ sùn mí lẹ́yìn.
Ẹ̀yin ará Yankee tẹ̀ ti dọmọ ìjọba. It's okay. Ń wàá máa farawé yín. Ń mọ̀ farawé yín. Ìsàn kankan mọ́mí mọ̀ sílẹ̀ mọ̀ ṣe wà yẹn.
Èmi náà máa
Táwọn tó yẹ pé wọ́n máa ń gbé àwọn ará Nàìjà ṣépè ní wọ́n máa ń tìkà bọ̀ wọ́n lójú. Màá wá lọ farawé mọ́mí mọ̀ sí.
Èmi náà máa lọ sí US Embassy, máa sọ fún wọn, máa ní, "No, no, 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 they are bullying me, they are bullying."
Àwọn wèrè ẹlẹ́nu.
Ó ga o.
Parí wèrè.
Kàrímọ̀ yẹn ni tó tẹ̀ máa ń ṣe bí ìgbà pé òun àti òun àti George Washington ni wọ́n jọ ṣe president rí gbà yẹn.
Wọ́n sáré, wọ́n sáré, wọ́n fẹ́ Ẹ máa gbọ́ o, wọ́n fẹ́ sin, wọ́n sin Mohbad, wọ́n ní Mohbad kú Tuesday, wọ́n sin Wednesday. Kàrímọ́ dẹ̀ gbé Wùnmí lọ sí embassy.
Jọ Thursday.
Olówà ṣé Amẹ́ríkà ló ti gbé lọ sí embassy ni? Wọ́n sọ wípé Kàrímọ́ ò sínú ilé yẹn jọ nígbà tí Mohbad.
Ṣé mo pé
Àló wà bẹ́ẹ̀ sẹ́, àló ní pé wọ́n gbé Mohbad lọ sí pé Mohbad sùn mọ́ṣúárì mọ́jú.
Ẹ
Ó ní wọ́n dẹ̀ lọ gbé wọ́n tètè lọ jí gbé láàárọ̀ ọjọ́ kejì, wọ́n gbé padà wálé kí wọ́n tó tẹ́ sí abẹ́ stairs.
Ṣé mo pé Mohbad yẹn?
Okay, kí wọ́n tó gbé lọ sí tó máa tó lọ
Mummy J, believe Karimo at your own risk.
No, she was there. How did she?
Ṣé mo pé case Mohbad
Okay, listen, listen. If they did not take Mohbad to mortuary, okay, Ẹni sọ̀rọ̀, wọ́n ní pé ìgbà tí ṣé doctor ló nurse wa, ó sọ pé wọ́n fún wọn ní they gave them a report so that wọ́n máa lè allow wọn láti gbé Mohbad lọ sí mortuary, and the report was with DJ Bami.
Kàrímọ́ wà bẹ́ẹ̀.
So kò síra nínú ẹ̀ náà, òótọ́ ni pé wọ́n gbé lọ sí mortuary náà ìgbà tí bàbá lọ tán lálẹ́ ọjọ́ yẹn.
No, láì ìgbà tí bàbá lọ tán, kí ni ibi Tuesday ni bàbá débẹ̀, Monday lọ.
Yeah, òun náà ni mò ń sọ, alẹ́ Tuesday àní station pé bàbá lọ sí police station tí wọ́n ní kí bàbá máa lọ, tí wọ́n fún bàbá ní police report.
Ẹ lọ fọkàn Mohbad máa rí
Pé àwọn fẹ́ lọ ṣe arrangement tí wọ́n máa lọ sí pé kí wọ́n gbé padà, ok, kí wọ́n gbé pé kí wọ́n máa ṣọ́ tílẹ̀ fi máa mọ́. So ìgbà tí bàbá lọ tán ni wọ́n gbé Mohbad lọ sí mọ́ṣúárì, according to Karimo. Ó ní wọ́n gbé lọ sí mọ́ṣúárì pé àárọ̀ ọjọ́ kejì ni wọ́n ètè lọ jí gbé, pé òun gan padà lọ sílé lálẹ́ ọjọ́ yẹn, pé bàbá kan rò bóyá ìta ní gbogbo wọn sùn ni.
Hello, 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 Olije, ẹ mix ẹ up, ẹ mix ẹ up.
Ma?
Ọjọ́ Monday 3 a.m. ló ti kú.
I know.
Tó bá yẹ pé wọ́n gbé lọ sí mọ́ṣúárì ọjọ́ Monday yẹn náà, gbé lọ sí mọ́ṣúárì àárọ̀ Tuesday lọ́lọ́ gbé wá.
Wọ́n gbé padà.
Báyìí ló ṣe gbé lọ, ló ṣe gbé kúrò bẹ́ẹ̀. That was what happened. Tó bá jẹ́ bẹ́ẹ̀ o.
Ọmọ ọlọ́mọ wá di ẹni tó ń gbé kiri.
Nǹkan tí Dr. Perez ṣe sọ pé wọ́n ń domi lé lórí nìyẹn, bóyá ó ti di block tó fẹ́ kó defrost.
Oh, that's true. Òótọ́ ni, òótọ́ ni.
Bóyá ó ti di block tó fẹ́ kó defrost.
Yeah, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. That is good. Monday. Oh.
Monday náà ti gbé lọ mọ́ṣúárì, tó bá yẹ pé wọ́n gbé lọ Monday.
Ṣé mo pé case yìí máa break record because àwọn tó máa lọ sílẹ̀ máa pọ̀ gan.
Kàrímọ́ gan, Kàrímọ́ gan.
Àní prison máa kún sẹ́ẹ̀.
Purple Maria ló máa
Wọ́n máa extradite wá sí
Case Mohbad máa break
Kọ́ sì máa kọ́, ọ máa kọ́ another prison fún wọn torí Kùdé máa kún, Kùdé máa kún, Alágbọ̀n máa kún, gbogbo ẹ̀ máa kún, gbogbo ẹ̀ máa kún fàyà.
Wàhálà ẹ̀ka.
Tí ìyá Mohbad pé wọ́n fẹ́ lọ settle ẹ̀.
I Máa dárúkọ gbogbo wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí. Lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí.
Tó ìyá Mohbad ní pé kọ́ lọ settle ẹ̀ nínú ilé.
Lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí.
Purple Maria, Purple Maria ló máa fi gbé Kàrímọ́ wá sí Nàìjíríà. Purple Maria kò ń ṣe black, purple.
Ní ọkọ ẹ̀ ìjàpá àbí kí ni wọ́n máa ń pọkọ yẹn, bí yẹn àṣebáṣe lọ fẹ́ lómi nìyẹn, ó kúkú ti sún yẹn náà tẹ́lẹ̀, kọ̀ọ̀kan lè sọ̀rọ̀ ni.
Ṣé ta ló sọ fún yín pé jàpá gan ò ní ti níyàn kan sẹ́gbẹ̀ẹ́ pé
Òun náà mo sọ, mo ní ó ti sún tẹ́lẹ̀, kọ̀ọ̀kan lè sọ̀rọ̀ ní bọ̀ bóyá style style.
You are trying to say only backup, àbí?
In case bá lọ. Ṣé ẹjọ́ náà yìí tá à ń sọ yìí gan, kí ló fún yín ní impression pé jàpá gan ò ní lọ? Ṣé òun yá jàpá gan ti.
Ah, torí jàpá náà máa ń testify o tó bá bẹ̀rẹ̀.
Ẹ nǹkan tí wọ́n á sọ òyìnbó jọ yẹn pé
Tó bá testify.
Iye ti ẹ̀dá ẹ fẹ́ kí gbogbo ìran wọn lọ ní.
Àà, ìjàpá náà lè forí
Ẹ wo, ẹ jẹ́ kí wọ́n kó ìran Kàrímọ̀, ìran òfò ni Ọlọ́run jẹ́ kí àfẹ́ one generation wa. Ìran burúkú.
Ó yẹ kí Mohbad Mohbad fẹ́ ṣe Mohbad fẹ́ ṣe environmental fún
Ní àbí light of náà máa lọ.
Ó ṣe wá nìyẹn.
Nàìjíríà, fẹ́ clear
Ó lóun bá bàbá Mohbad sọ̀rọ̀ for 8 hours kó má sin ọmọ ẹ̀.
Ẹ jọ, ṣé light off náà máa lọ torí òun ló ní ọmọ ẹ.
Light off náà lè lọ.
Bàbá Mohbad lọ gba ọmọ. Wọ́n gbàgbé DNA. Àwọn yóò ṣì. Àwọn tó kú máa gbọ́ àmọ̀ràn ọ̀run máa.
Wọn justice yìí, ó jẹ́ kéèyàn mọ so many like ìwà àwọn èèyàn. They are hidden
I do tell people, tó bá ti sú mi tí mi ìfẹ́ ṣe mọ́, màá rárá máa lọ jẹ́jẹ́.
Àbí
Mo ò ní bá future mi jẹ́, mi ì ní bá future mi jẹ́. Màá kàn máa lọ. Nǹkan táwọn èèyàn máa sọ ni pé àwọn tó ń fi wálẹ̀ nu justice lọ́kàn fi wálẹ̀ bẹ́ẹ̀, wọ́n ò ní sọ pé mo ṣòṣì lẹ̀.
Bẹ́ẹ̀ ni, respect yẹn á dẹ̀ wà ń bẹ̀.
Àwọn àmì ẹ̀ pé
Iṣẹ́ ni tó bá tiẹ̀ jẹ́ pé bóyá kíní kan ló ṣẹlẹ̀, màá tún kúrò ọmọṣẹ́ pé àì má bínú, iṣẹ́ ni.
Point o ẹ̀jàjà gan. Iṣẹ́ ni.
Nǹkan tó jẹ́ kí n kúrò ní mi ì ní ṣẹ̀sìn. Lórí àwọn ìyá láìpẹ́.
Ẹyinjú ò dáa o, ẹyinjú ní Liam sef na witness.
Ah, ọmọ 5 months, kí ló mọ̀?
Liam sef dey go.
Mo ṣọ́ọ̀gbọ́n ọmọ yẹn kúkú máa rí pé
Nice o.
Ah, ọmọ yẹn kú iṣẹ́ the funnest thing ni pé ṣe ẹ̀rọ àwọn ọmọ kéékèèké yẹn, tó bá yẹ kó ọmọ yẹn wà mẹ́tọ́, ọmọ yẹn lajú at that point tí Wùmí ṣe nǹkan sọmọ yẹn, ọmọ yẹn tó bá dàgbà, ọmọ yẹn lè rántí o. Ọmọ yẹn lè rántí o tó bá dàgbà wípé tó bá yẹ kó wà bẹ́ẹ̀ o nígbà tí incident yẹn ṣẹlẹ̀, ọmọ yẹn lè rántí dáadáa.
Bí mo ṣe máa rántí náà, ọmọ 5 months.
Kí gbogbo wọn tiẹ̀ máa lọ. Wọ́n bá wa kó èṣù kúrò nílẹ̀.
Gbogbo àwọn OGB recent, gbogbo wọn yẹn tí gbogbo wọn dákẹ́, ṣebí gbogbo wọn ló dákẹ́? Wọ́n ní yẹn náà ti sá kúrò Nàìjíríà, pé yẹn náà ò sí Nàìjíríà.
Ẹ wọ́n lọ sí wọn. Wọ́n ní bọ̀, wọ́n ní pé ó jìyẹn pé ó ní recording gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn pé
Ẹ nà wọ́n ní ibi tí wọ́n lè tún sọ pé dìde dìde.
Yes.
Alẹ́ nǹkan tí mo yẹn sọ fún yín nìyẹn pé àwọn people wọn, kì í ṣe gbogbo wọn ló wicked, gbogbo wọn kọ́ ló wicked. Àwọn forces kan wà tó
Ẹ̀rù máa bà wọ́n náà ni because àwọn náà mọ nǹkan tí ẹnì yìí wà capable of.
Tí wọn ò bá rí wọn, tí wọn ò bá rí wọn, wọ́n bá bẹ̀rẹ̀ sí mú àwọn èèyàn wọn kọ́, àwọn family wọn kọ́.
Ẹ̀rù máa bà wọ́n.
Èrò táwọn máa kó máa pọ̀ gan o.
Tọ́ máa ṣàgídí pé àwọn fẹ́ sọ̀rọ̀. Torí bàbá Mohbad is not holding anybody pé ó ṣẹ̀wọ̀n.
But nǹkan tó ń dùn mí pé àwọn ọmọ yẹn, àwọn ọmọ kéékèèké ni wọ́n.
Àwọn Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé wọn.
They are in their 20s.
Ayé wọn.
Justice yẹn bá ti wá tó tí wọ́n ti mú ẹ tó yẹ kọ́ mú, àmà rí ìpẹ̀lú.
Mummy Mọ̀sínà, nǹkan tèmi mọ̀ tí mo Tí mo believe pé kíní yìí ó sì máa jáde.
Fídíò yẹn wà lọ́wọ́ àwọn kan.
Gbogbo nǹkan tí gbogbo wọn fi pamọ́ yẹn, either by mistake or by whatever, ó sì máa jáde. Ó sì máa jáde.
Gbogbo wọn náà ló Mohbad.
Mohbad too strong now. Mohbad spirit is strong. So all these things, apá wọn ò lè ká.
Every day ni bàbá yẹn expose wọn. Every day is exposing them.
E go still come outside. Ọmọ ńlá lọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀. If not, ṣe fi pé wọn ò ti ṣe pé everything ti die down by now.
Ó tẹ̀ yà mí lẹ́nu, bàbá ti lọ sí, wọ́n dẹ̀ tún wú òkú yẹn padà. Kò ṣẹlẹ̀ rí Naija o. Kò ṣẹlẹ̀ rí.
Mohbad ò gbà, Ọlọ́run ò gbà fún wọn, Mohbad ò tún gbà fún wọn.
Ẹ wá rí gbogbo òṣì tí ọmọ yìí tó wá ń post yẹn, Ọlọ́run Mohbad ló ń tì tó fi ń post gbogbo nǹkan yẹn.
Ó tiẹ̀ ká èmi lára, ọlíjẹ́ ó ká èmi lára bó ṣe stop gbogbo interview tó ń ṣe kiri yẹn. Bẹ́ẹ̀ ni inú mi dùn.
Ẹ
Orí interview yẹn ló ti máa kà.
Ó kẹ́ mi náà lára o.
Ó yẹ kó continue.
Because ẹ rí pé àwọn ọ̀rọ̀ ẹ̀ pé kò wá láì pẹ̀lú ra wọn.
Ó ti sọ nǹkan tó a ní ìdí nínú interview. Ó ní nọ́ọ̀sì wà. Òun fúnra ara ẹ̀ ló kọ́kọ́ sọ pé nọ́ọ̀sì kan wà again. Òun fúnra ẹ̀ ló sọ.
Only there was a nurse that stayed with them overnight.
Ó ní sọ́mọ̀ pé nọ́ọ̀sì kan wà tó stay with night.
Ó tún describe ẹ̀.
Pé àwọn try. Kò fúnra ẹ̀ ń bọ̀ lẹ́sẹ̀, ọpọlọ ló ti fúnra ẹ̀ ń bọ̀.
Ní pé ọmọ yìí wà innocent, ibi tó ti lọ gbà wọ́ọ̀dì kó tiẹ̀ sọ pé justice for Mohbad. Ọmọ yìí dájú, wọn tiẹ̀ láì ọmọ yẹn.
Ibi tẹ́tí mọ̀ kó dájú ní pé ìgbà tí autopsy jáde.
She didn't even see anything about her husband.
Did you hear her saying anything about it?
Saying anything about autopsy, ṣòwò sọ pé bàbá Mohbad ni ò jẹ́ kán rí nǹkan tó.
Ó nítorí pé ó lọ
Ìjọ tí wọ́n sọ pé wọ́n cancel, wọ́n postpone coroner inquest. Ẹ̀ rí ìjọ yẹn kan ló
He was so happy, òun àti ìyá Mohbad jọ ya fọ́tò.
Ẹ̀ ìjọ yẹn ló ń jó, ìjọ yẹn kan ló ń jó nu mọ́tò ni.
Ah, ọ̀gá o.
Ìjọ yẹn kan ló ń jó nu mọ́tò ni.
Ọmọ yẹn ọmọ yẹn ò rán Mohbad, kò rán Mohbad bó ṣe wà yẹn.
Kó sáré lọ
Kò She don't give a F about that guy.
Bó ṣe wà yẹn, ẹ rí ẹ rí ni bó ṣe wà yẹn kò rán.
Kò love ẹ̀ rárá.
Grace, ká ní pé ó wà innocent, àní award yẹn á tiẹ̀ sọ pé à pé, "Guys, please don't forget, help me beg Nigerian police to do something about the case."
Níbo? Tó fẹ́ fún wa jọ, you sef dey go far.
Abi o, you're standing on a long thing. That's a long thing. Abeg.
You dey go far o, my sister. Ìyẹn ò rán yìí.
Husband of our youth. Ah, ẹ̀yin ọkùnrin, àwọn wo lẹ̀ ń fẹ́ ná?
Husband of your youth. Olórí ibú ọmọ. Ṣé husband of
Ìfẹ́ It's not their fault. Ṣé tọkùnrin bá wá nífẹ̀ẹ́ obìnrin, ṣé tí wàá dẹ́ṣẹ̀ náà?
kò sí ní máa lápíópíó bó ṣe wà yẹn? Ṣé husband of my youth kò sí ní máa lápíópíó bó ṣe wà yẹn?
Ní pé Blessing ọgbà ní Blessing kò lè ṣerú ẹ̀. Irú èmi ń sìn mí tẹ̀lé.
Husband of her YouTube, husband of her YouTube, Bella Shmurda ń bá sọ.
Ẹ́.
Ẹ nà aṣẹ́ ìgbọ́ sórí yẹn ni.
Èmi ò gbọ́, mo ṣe ń gbọ́ lè ní o.
Cupcake, cupcake, you dey talk abi I don mute o.
Kó tó di pé Mohbad fẹ́, ibi tí wọ́n ti ń ṣe runs ní Bella Shmurda ti gbé.
Ah.
Ìgbà tó dẹ̀ pé tán tọ́dọ̀ rẹ̀.
Tébù tó rọra ń manage yẹn ṣàfẹ́ wo pátápátá. Kí ló dé?
Nǹkan bẹ́ẹ̀
Bella Shmurda tó wù mí náà.
lábẹ́ ọ̀run. Hey, something dey sup.
Mo lè pa Titus, mo lè pa Kote.
Pàdé mi kò jẹ́jà jẹ. Ajé
Ọmọ yẹn useless o.
You sef dey sing abi?
Torí mi mólódò yẹn mo dẹ̀ lè gbà tó náà. Mohbad gan ọ̀rọ̀ ẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe rí ilé ayé ìgbọ̀n. Mohbad ọmọ ńlá, mi ò blame ẹ, mi ò blame ẹ.
Ó lọ sí Lebanon lọ ṣe olóṣù.
How person go see, mommy Mosino, how person go see that kind thing? And you go still stay with that kind
Ṣé ẹ sọ pé èjì yẹn ni ọmọ àṣàrà yẹn? Ṣé ẹ sọ pé èjì yẹn ni?
Wàhálà wọn á ti máa tìka bọ̀dé ọmọ yẹn àti age 7.
Àbí wọ́n reduce age?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Somebody was saying pé báwo ni Mohbad ṣe máa rí kinní yẹn tó máa ṣe kinní kan.
Yeah, èmi mò ń sọ bẹ́ẹ̀ mà.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan kan
Ó ti pọ̀ jù náà.
Nǹkan kan wà tẹ́ ẹ̀ understand. Nǹkan kan wà tẹ́ ẹ̀ understand.
Mi ò blame ẹ o, my dear brother, my lovely, lovely, lovely Olúwa.
Wọ́n ti lo oògùn fún wọ́n
Wọ́n níyàn jẹ́ odidi adìyẹ nítorí Mohbad, ẹ̀ ń béèrè pé
Wọ́n ti lo oògùn fún ìgbà tójú ẹ̀ ká.
Ọmọ Èkìtì ni Mohbad, ọmọ Èkìtì ni mi, agídí máa ń bògùn jẹ́ lẹ́kìtì ni. How you go dey ah?
Mohbad is a gentle guy. That guy is gentle.
Ẹ wò ṣẹ́rí, àwọn ọmọ kan wà
Àwọn nǹkan kan wà lẹ́yìn èèyàn understand. Ṣẹ́rí ikú Mohbad yẹn ẹ́ tí Ọlọ́run bá fẹ́, tó bá wù Ọlọ́run kó má kú, kò ní kú. Nítorí pé Ọlọ́run fẹ́ kú fi kú ẹ̀kọ́ àwọn alágbára Nàìjíríà lọ́gbọ́n. Ṣẹ́rí family Mohbad, àwọn family Mohbad ẹ̀, transformer tó múná wọnú family wọn, wọ́n ti dáná sun.
Wọ́n ti pàdánù.
Wọ́n máa wà. Ṣẹ́rí tó máa fi ọmọ yẹn sílẹ̀, wọ́n kàn máa tọwọ́ bọ ayé ẹ̀ ní Ọlọ́run mọ̀ kọ́ kú lọ ni. Case Mohbad ní case amú olódodo lọ ṣáájú ọjọ́ yìí. So God is not God is not an author of confusion.
Mú ẹbí ó mú gbogbo
God has a reason for
He has a reason for it.
Ìjọ yẹn tọ́ máa ní ó fẹ́ bínú lọ, wọ́n force ẹ̀ pé kó wá sílé. Tó bá yẹ pé ibi tó ti fẹ́ bínú lọ yẹn, tó bá yẹ pé
Nǹkan ṣe lọ́nà.
Tó bá yẹ pé sọlọ́run ò lè jẹ́ kí wọ́n jẹ́ kó bínú lọ náà, kí Mohbad gan sọ láfíà ìjà yẹn pé bíi tiẹ̀ wá lọ Kòròdú lọ́dọ̀ màmá mi, mo fẹ́ lọ sùn Kòròdú lọ́dọ̀ màmá mi, mo fẹ́ lọ sùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má dẹ̀ gbàgbé, tí kò bá ń ṣe Wùnmí ló pa Mohbad, tó bá yẹ pé wọ́n gbé èèyàn sílé tó wá ṣiṣẹ́ yẹn, ẹ má gbàgbé pé Mohbad sọ wípé Prime Boy sọ pé wọ́n ti kọ́kọ́rọ́ mọ́nú ilé Mohbad, jálẹ̀kùn, wọ́n kẹ́ ilẹ̀kùn yẹn síbẹ̀ kan fi lọ. Wọ́n ti ibi tó ti kẹ́ yẹn lẹ́ni tó fẹ́ wá pa ẹ̀ ti wọlé wá.
Mọ̀ ṣúnà. So one day, ó níbi kan tá a ti ń sọ platform kan. So mo wá ń sọ pé ìgbà tí Mohbad ń kú lọ, wọn ò ṣe save ẹ̀. Ẹni yẹn wá ní pé báwo la ṣe fẹ́ save ẹ̀ ìgbà tó ti sọ̀rọ̀ pa DNA?
Ẹ nà ó ti bẹ̀rẹ̀ DNA yẹn, wọn ò lè save ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tó má save ẹ̀, bó ṣe wà yẹn, tí wọ́n bá save ẹ̀, ayé wọn ti bàjẹ́.
Mummy, mummy, Mummy Mọ̀súnù, mummy Mọ̀súnù, sorry, sorry, mo ní story kan.
Tó bá fi lè survive.
Ṣe rí nǹkan tí Cupcake sọ ń sìn mà? Ṣé mo pé tí Mohbad ò bá sọ̀rọ̀ nípa DNA gan, tọ́jọ́ ń bá life wọn lọ bẹ́ẹ̀, tó ń tọ́jú ọmọ yẹn, tó kọ́ ọmọ àlè pọ̀ mọ́mọ kan tó tọ́jú ẹ̀. Ṣé mo pé tó bá dé stage kan in future, ṣé mo pé ọmọ yìí gangan ló máa padà dá sẹ̀ríà fún wọn mi? Ṣé mo pé story kan ṣẹlẹ̀, eléyìí ò ń ṣe story ìta o, like my close person. In fact, make I no too go deep. Ṣé mo pé gbà tí máa yìí travel tó lọ sí, ó lọ sí Yankee ńgbà yẹn, ayé ìgbà tó máa ń win lottery lọ ló fi lọ ńgbà yẹn, tó wá di pé gbogbo àwọn ọmọ yẹn ti parí school and all that. Ẹ mọ bọ́n ṣe máa ṣe nàpá, since wọ́n ti parí school, kan máa bọ̀ àti ìyá wọn kan wá bá wọn. Ṣé mo pé wọ́n ṣe DNA àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, èyí tó jẹ́ second born kò ń ṣe ọmọ òun nìkan ni ò gbé DNA ọmọ yẹn.
Embassy ló máa ń já wọn.
Ẹ ah, wait now, my dear sister. Wọ́n ṣe DNA wọn tí wọ́n rí pé ọmọ yẹn ò gbé, ṣé mo pé ọmọ yẹn fúnra rárá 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 ẹ̀, ó lóun máa pàyà òun dẹ̀ máa para òun. Kò bàbá ò ní, kò òun àti bàbá ò jọ ní ọ̀n jọ ní any problem o. Ó lóun máa pa ìyá òun. Mọ́mísí mi pẹ̀lú àwọn tó ń lọ ń bá ọmọ yẹn, tó ń sunkún, tó ń bẹ̀ pé kó má gbé nǹkan jẹ. Ó lóun máa pa ó ní tó òkè tó bá mú ìyá òun pamọ́ fún òun pé tóun fẹ́ kí ìyá òun kóun rí ibi dọ́dọ̀ ìyá òun, òkè òun máa para òun.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
So irú títí Wùnmí yìí, irú títí ẹ̀ yìí, tí ọmọ Mohbad gan bá padà béèrè pé òkè òun béèrè, ó béèrè DNA, ó request fún DNA, definitely ọmọ yìí, one way or the other, nǹkan kan sì máa so wọ́n pọ̀ in future.
Ẹni sọ̀rọ̀, àwọn nǹkan kan wà tí ẹ understand lórí game Wùnmí àti Mohbad yẹn. Nǹkan kan ṣẹlẹ̀. Let me bring you back to the memory lane. Wọ́n fẹ́ US ló fẹ́ kọ́kọ́ lọ. Ẹ bá rántí pé Kàrímọ̀ náà sọ ní US ló fẹ́ kọ́kọ́ lọ. He wanted to go to the US nítorí pé wọ́n máa bèrè DNA ní Wùnmí ṣe insist pé àwọn lọ US, wọ́n fẹ́ lọ as family. Ibẹ̀ náà ti wá sọ Canada. Canada yẹn, Wùnmí wanted to come pẹ̀lú Liam, kí Mohbad dá nìkan lọ fúnra ẹ̀. Mohbad wá sọ pé tí òun ò bá mọ DNA paternity ọmọ yẹn, òun ò ní ṣe Canada fún wọn. The fóònù Mohbad ìgbà tó gorí stage, Darosha mú wá fún Wùnmí. Ìjọ yẹn ni visa Mohbad dé. Wùnmí was now like, so o ṣe Canada yẹn o ṣe fún wa. Ibẹ̀ ni problem wọn ti bẹ̀rẹ̀.
Ṣé wọ́n lè fún wọn family visa without the DNA ni?
Kò possible.
So báwo ló ṣe wá fi kó lè máa blame ọmọ yẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó fẹ́ kí Mohbad ṣe Canada ara ẹ̀ as single, kó wá ṣe òun àti Liam. Òun fẹ́ Family separate ẹ̀, nǹkan tó fẹ́.
Separate. Rárá, greediness.
Òun ẹ Mohbad was not like jọ tóun ò bá mọ paternity ọmọ yẹn, òun ò ní ṣe. Ìyẹn ni problem tó ti kọ́kọ́ wà láàrin wọn. Ìyẹn ni problem tó ti kọ́kọ́ ní. Ṣẹ́rí àwọn nǹkan kan wà tá àti Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ, àwọn èèyàn máa ń fi gbé woman yẹn ya wèrè. Àwọn nǹkan kan wà tó sọ tó right o. Ó ní wọ́n ti ṣe DNA yẹn. Tẹ bá rántí tó ní wọ́n lọ ṣe ní South Africa.
Wọ́n lọ ṣe ní Dubai.
South Africa. No,
Dubai ló tún pé o, Dubai ló pè o.
Ó dàbí pé Dubai.
Dubai ló pè. Dubai ló pè.
Ó ní wọ́n lọ ṣe ní Dubai. Tẹ bá rántí pé Kàrímọ́ ó ń fò sókè, ó ń jábalẹ̀, ó ń fò sókè. Ṣe rí kinní yẹn ẹ́, ó jẹ́ kí n mọ̀ pé nǹkan táǹtí Kẹ́mi sọ yẹn òótọ́ ni. Wọ́n nínú oyún, ọmọ yẹn sì wà nínú oyún nígbà tó ti lọ ṣe. Ibẹ̀ ni Mohbad ti wá dúró pé ẹni tó fẹ́ wá claim ọmọ yìí, mo fẹ́ mọ̀ ẹni wèrè nìyẹn.
Ah, torí pé mummy mọ̀ sínú ṣe rí
ẹni tó lọ́mọ òbí ọkùnrin ó fẹ́ pa ọmọ ẹ̀.
Ṣé mo gbọ́? Mummy mọ̀ sínú ṣe rí nǹkan tí mo rí lẹ́yìn ọ̀rọ̀ Mohbad, tó bá yẹ pé Mohbad tún níyàn lẹ́gbẹ̀ẹ́, bóyá irú Blessing yẹn àbó níyàn kan ni, táì tó ti lọ ṣe test yẹn, tó ti lọ ṣe DNA yẹn, tó ti rí pé kínní, I for just advice and say, wo, má bàa drag anything, ṣáà rọra fi sílẹ̀, tó bá yá tó bá yá, ọlọ́mọ ọlọ́mọ máa gba ọmọ ẹ̀.
Gbogbo ẹ̀ Mohbad, gbogbo ẹ̀ ni Mohbad sọ. Nǹkan tí mo expect kẹsọ ni pé tó bá jẹ́ màmá ẹ̀ wà ń bẹ̀, ibẹ̀ yẹn ló yẹ kó ti máa mú káàkiri orí òkè, kan máa gbàdúrà káàkiri.
Ah, ẹ wo.
Fúnra òun mi ló máa kẹ́rù ẹ̀ lé pòun ṣe mọ́.
Adégbọmọ ẹ̀ máa lọ.
Mummy Moschino, ṣe rò pé ó rí ìyá Mohbad pé
Wọ́n torí pé kò ní ìyá, Mohbad never had a good mother.
Ṣé ó rí ìyá yẹn pé dé gbogbo bẹ̀ yẹn ṣá?
Tẹ bá rántí pé VN tí BJ play ń gbà yẹn tó ní Mohbad sick, ìyá Mohbad ó ń béèrè ọkìrìkà. So she's not a mother now. Ó ti pẹ́, ọmọ ẹ̀ sick ló
Nàìjíríà Mohbad kọ́ ló tọ́ Mohbad náà. Bàbá Mohbad ló tọ́. Nǹkan tó ṣe mú ọmú láyà bàbá yẹn nìyẹn. The father tried as a father. Ṣẹ́rí òbí, ìyá ẹ nínú ayé ọmọ, ìyá nínú ayé ọmọ, it goes a long way.
Ọ̀gá o, I just dey pity that boy. Mohbad.
Àwa là ń pity ẹ̀, àwa là ń pity ẹ̀, he's in a better place.
I know, I know.
Àwa là ń pity ẹ̀, he's in a better place. Bá a ṣe ń sọ yìí gan, ó lè ti wà lánàá planet, as in another place, kó ti máa jayé ẹ̀ lọ. But just because Ish said, and I quote, mi ìmọ̀ bíá Ish sọ pé ìran ni o, bóyá ó sọ pé èèyàn ló sọ o, bóyá ó sọ pé òun lòun lálàá o, kò yé mi. Ó ní pé ní inú message yẹn, ó ní pé Mohbad was standing, ó wọ aṣọ funfun, ó ló wọ aṣọ funfun, ó ní aṣọ funfun yẹn, ó lè rò pọ̀ gan tó wá dúró tì, tó wá di etí aṣọ ẹ̀wù, tó ń bẹ̀ pé kó jọ kó gba ẹ̀san àwọn. Ó ní kó gba ẹ̀san àwọn, pé even tí ò bá fẹ́ gba ẹ̀san ara ẹ̀, kó gba ẹ̀san àwọn. Ibẹ̀ ni mo ti ní conviction ẹ̀ pé justice.
Ló máa fi ṣàṣemọ.
Ó ní kó wọ́n bẹ̀, àwọn people yẹn ń bẹ̀ pé kó jọ, wọ́n ní sword, bí a sword náà ló wà lọ́wọ́ ẹ̀, àbí tiẹ̀ mọ́ bí ó ṣe sọ kínní yẹn. Ó ní pé they are
Obviously, kíyàn má lálàá gan, mummy mọ̀ sínú. Kíyàn má lálàá, kíyàn má ṣe gan. Òyàn ti mọ̀ pé ọmọ ńlá ni Mohbad.
Of course, ẹ wo gbogbo nǹkan tó
Easy, ọmọ tó mi gbogbo àgbáyé, kò ń ṣe Nàìjíríà nìkan, tó mi everywhere. Ah ah. Àwọn náà ẹ̀rù máa máa bọ̀ wọ́n lẹ́gbẹ̀ẹ́ pé
Àwọn èèyàn sì tó bá ti ń feel pé ó ti rẹ̀, ó fẹ́ dákẹ́, wàá kàn tún rí nǹkan kan tó máa tún jíjà ẹ̀, tó máa tún pé fún Mohbad máa gẹ̀.
Ṣé mo pé ó dé stage kan, mo fẹ́ delete Mo fẹ́ delete black app wípé wo, I don tire.
Kò ní jẹ́ kẹ́ sinmi.
Gan, orí mi fẹ́
E get one inquest tán dé níjọ́ yẹn báyìí. Mo wò pé I don tire, I no wan listen. Ṣèbí tí n bá tiẹ̀ Ẹ ó dàbí jọ ẹ ayé sún ọ̀tá mi, I come dey feel am say kí ló ṣẹlẹ̀?
Ṣé tó ka autopsy yẹn? Wo. Ó sún mi.
Ṣé family Mohbad ni mí ni pé wọ́n gá, make I delete this app jàre, bóyá later máa mo tẹ̀lé padà automatic get ara wọn. I swear, níbo mo tún rí téèyàn kan bẹ̀rẹ̀ live mi, ìmọ̀ tó bí ìmọ̀ tí mo rí tó fún mi notification pé ó bẹ̀rẹ̀ live, mo tún wò pé Bíọ́lá ó ò lè lọ.
Ibi ìbáyìí la jọ máa wà tá a máa fi rí justice, like I no fit.
For the fact that
Mo thanks to that number o, tí máa fẹ́ delete.
Àwọn ọmọ mi méjèèjì, Nàìjíríà ló wà.
I don tire.
Anything tí tó bá jẹ́ màmá, tó jẹ́ mother, ọ̀rọ̀ òun ló ṣe máa ń dùn mí táwọn Nigerian youth bá ní ọ̀rọ̀ Mohbad ò kan àwọn. Wàhálà gbogbo wa ló kàn, ó kàn wá báyìí, ó ṣẹ́ ìgbòho wa lára.
Ó kàn wọ́n Ẹ̀rí ìtọ́ ṣe fún ọmọ tó kú yẹn náà, lórúkọ ẹ̀ tí ọlọ́pàá pa, ká nípa àwọn family ẹ̀ mọ̀ pé ó máa kàn wọ́n ṣọ́ọ̀ ní jà fún justice.
No, ṣèbá àwọn family ẹ̀ náà gbẹ̀bọ̀dé tó lọ gbowó lọ́wọ́.
Títí lọrin.
Ẹ ní tìlọrin tó lọ gbọ́ àwọn yẹn ló gbẹ̀bọ̀dé.
Àwọn yẹn, poverty ló ń ṣe wọ́n jàre.
Wọ́n lọ gbowó lọ́wọ́ ọlọ́pàá.
Tí wo ni wọ́n ní?
Tọ́ bá jẹ́ pé tó bá yẹ pé wọ́n dúró tán fight justice yẹn, owó tán gbà yẹn, ó máa ju owó tó máa gbà lọ.
Ọlátúnjí.
Ó máa then àwọn wèrè ló bá wọn handle ẹ̀, ṣe mọ̀ pé àwọn pátákópa àti igi ewédú.
Ojú Elédùmarè, kì í ṣẹ̀yìn nìkan.
Baálẹ̀ orí afẹ́fẹ́, àwọn ló bá wọn handle ẹ̀.
Even ọkọ mi máa sọ fún mi pé báwo lẹ ṣe máa rí justice, Nàìjíríà kì í fún yàn justice. Màá ní dúró síbẹ̀, èmi máa gba justice ní sẹ́.
Justice, ok, ta ló
Ó wà tiring now.
Ta ló lè ní conviction yẹn pé wọ́n lè fún Bámiṣe ní justice?
Justice yẹn, èmi ì tiẹ̀
Mummy mo sí, èmi ò believe nínú justice bá mi ṣe jọ.
Ẹ mọ why? Okay, let me tell you the reason why I said Sakamaje.
Èmi ò believe nínú ẹ̀ o, wàláì.
Picture tí wọ́n show.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ́rí, nǹkan kan tí mo ń try láti sọ fún yín ni kẹ̀gẹ́t kò ń ṣe pé justice yẹn a rí i níbi tán ti pa bọ̀bọ̀ yẹn, but it has been established pé bọ̀bọ̀ yẹn ló pa.
Ẹ dúró. Ẹ dúró, mummy Mọ̀ṣúnà, ẹ mọ̀ why tí
Kí ẹ mọ̀ bóyá ọkọ̀ gbé bọ̀bọ̀ yẹn sàkámà.
Grace, you know why I said it Sakamaje?
Jẹ́ ká mọ̀ lójú ẹ̀.
Ṣé mo why? Bọ̀bọ̀ yẹn, ìgbà tí case ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ bá rí ojú bọ̀bọ̀ yẹn àná, orí lẹ́gẹ́lẹ́gẹ́ pẹ̀lú gbogbo case tó ń fà yìí.
Rárá o, rárá o, then you don't know the guy. Bó ṣe rí náà nìyẹn o, náà nìyẹn o.
Ẹ ṣọ́ bóyá picture tí mo lọ ń wo picture.
Bóyá picture tẹ wò ni o, bó ṣe rí nìyẹn o, that's the guy.
That's the guy.
Yes. Ọkọ ó sì náà chi nǹkan.
Mummy
Ìrẹjọ kú náà lọ́dọ̀ àfọkọ́ sí.
Mummy Mọ̀súnà, ẹ jẹ́ ká sọ nǹkan kan kájọ wò. Àti igbá yẹn ni àti kò ń ṣòun o. Tí wọ́n bá gbé bọ́n ṣe ní wọ́n fẹ́ mú Sunday àti nurse, tó bá jẹ́ pé àgbà fún wọn, tó bá mú wọn lọ bíi ti Bobrisky, ṣé tó sọ fún wa pọ́n tí wọ́n ti gbé wọn sínú ilé àbọ̀ ti ṣe kinní kan fún wọn, tó dẹ̀ lọ gba apartment fún wọn, báwo làwa ṣe fẹ́ mọ̀?
Ẹni sọ̀rọ̀, nǹkan tí mò ń sọ fún yín nìyẹn dẹ́ẹ̀kẹ́. Àwa ò ní interest pé bóyá wọ́n pa wọ́n bóyá wọ́n Ẹni
A ní interest, báwo ló ṣe máa ná ṣe kinní kan tá à ní rí? A máa ní ìdíkà mọ́ ẹ̀ ń díẹ̀ náà.
Tí ẹ má yẹ kán parọ́, ká parọ́ tanra wa jẹ. Kò sí òfin kankan ní Nàìjíríà tó ń execute èèyàn, kò sí. Wọ́n kàn lè wà ní life imprisonment mẹ́ni, wọn kì í execute èèyàn. Áfíríkà ò kì í ṣe, Áfíríkà ò kì í ṣe. Àwọn people yẹn láti send signal sáwọn àwọn guys tó ń disturb wọn, wọn kì í ṣe. They don't do it. Wọ́n kàn máa wà nínú prison bẹ́ẹ̀ ni, life imprisonment ló máa result sí bó ṣe wà yẹn by the time tí ìjọba
Mummy Mọ̀súnà, ṣe gbúrò, ṣé ẹ̀yin tún gbọ́ nǹkan kan pa man, kí lorúkọ man Ifẹ̀ yìí? Ah, kí lorúkọ ẹ o? Títí man tó pa yìí.
Adédoyin.
Adédoyin, yẹ.
Adédoyin went agbọ́ o. Adédoyin appeal, Adédoyin appeal, wọ́n dẹ̀ tún sọ fún pé kò sí appeal ẹ̀ ò wọlé, ẹjọ́ kú náà ló dá fún. Like I said, nǹkan tí mò ń sọ fún yín, wọn kì í pààyàn bẹ́ẹ̀ yẹn sẹ́, inú ibẹ̀ náà máa wà. But for the fact that pé there is a mark pé apààyàn ni wọ́n, kò sẹ́ni tó fẹ́ bá wọn ṣe. Ìyẹn gan ju kán execute wọn lọ. Wọn kì í, kò sófin tó sọ, kò sófin tó ń pààyàn ní Áfíríkà, the whole of Africa ni òfin kankan ò kì í pààyàn kan lọ ṣe firing squad, wọn kì í ṣe é mọ́. They don't do it again. Wọ́n kàn máa wà ń bẹ́ẹ̀ ni. Ẹlòmíì gan tó máa tíjọba míì bá dé, tó máa wò pé o ti pẹ́ mẹ́wàá máa lọ, á wò pé òun ò lè kó, òun ò ní lè kó pẹ̀lú outside world. Ẹ wò, ẹ ṣàrà fi mí lẹ̀ ń bíbá, ibẹ̀ ló máa kú sí. That's just it.
Kò síbi tó lè gbé Wùmí lọ láyé, àwọn èèyàn mọ̀ ọ́. Àfi tó bá change look ẹ̀, then ó ti trap sínú ẹ̀ kínní ni ayé Wùmí ti bàjẹ́. Ó mọ̀ last leg ẹ̀ ló ń lò, ó enjoy ẹ̀ white last ni. Kò sófin kankan, don't let amáyẹ̀ká parọ́ tán ara. Kò sófin kankan tó máa sọ pé kán pa èèyàn kankan, wọn kì í ṣe. They don't do it. Kì í ṣe nítorí pé ó jẹ́ àwọn kan.
Oh, sure. I have a problem with that because they could at least use that statement, life imprisonment instead of death by hanging.
Ṣẹ̀rí life imprisonment ẹ ẹ̀ṣẹ̀ ẹ̀ yàtọ̀ sí nǹkan tó ń wà ráǹtì ni. Nǹkan tó ń wà ráǹtì ni bó ṣe wà yẹn, ó níbi tó máa lọ. Ṣẹ̀rí tó bá yẹ pé life imprisonment, ó níbi tó máa fi wọ́n sí. Tó bá yẹ pé ẹjọ́ kú náà dá fún wọn, ó níbi tó máa sí. Ṣẹ̀rí ìbẹ̀rù pé wọ́n wá sílẹ̀kùn, wọn ò mẹ́ni tó kàn. Ṣé mo pé àwọn náà máa fi ń dí àwọn nǹkan kan ṣá níbi tó wà yẹn? Bóyá àwọn kan wà tí àwọn politician ń lò tó ń fẹ́ pa àwọn ọlọ́mọ ló ń mú in place àwọn people yẹn o. Ẹ wo life wọn, àwa làwọn á ń rí wọn bí ìgbà tó yẹ pé òjòrò náà ń ṣe. Life wọn is in prison. Prison ẹ̀rí ọkàn wọn náà wà. Wọ́n máa tó máa fi wọ́n lẹ̀ gan, tó gbé wọn jáde, tó fi wọ́n lẹ̀ ẹ́, wọ́n máa wo ẹ̀yìn wọn ní talkless. Wùnmí ṣẹ́ni tí Wùnmí tó máa dá ẹjọ́ yẹn fún Wùnmí, tó sọ pé ẹjọ́ kú náà dá fún ẹ, Wùnmí máa sọ̀rọ̀, ó máa sọ bí ìrìn àjò yẹn ṣe jẹ́, tó máa ràn, ó máa sọ.
Ó kún jẹ́ kí mummy.
Àwọn tó dẹ̀ ràn òdẹ̀ ní jẹ́ kó wà lálàá.
Instead of this one tó máa lọ fi wọ́n sínú létà ni mo bó ṣe ń lọ ẹ̀ kókó jẹ́ káwa ṣe jungle justice now.
Nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ ní à ní láti sọ yẹn lórí kinní. Nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀, àwọn tó wà nínú ilé yẹn gan náà, ṣe ẹ̀ mọ̀ pé àwọn kan ń dúró dè wọ́n tó máa wò pé olórí burúkú ara ẹ̀.
Nigeria, Nigeria, my country. Oh.
Àwọn kan wà nínú ilé yẹn tó máa wò pé wọ́n tó máa gun tó ọ̀rọ̀ bá dọ̀rọ̀, tó máa gun ní fork lọ́rùn, tó bá kú, ṣé ó kú, ó kú náà nìyẹn náà. Wọn ò lè pa àwọn tó wà ń bẹ̀ náà nà. Ẹ máa wòran sẹ́, ẹ ríran wò.
Ṣe fi pé tó bá dájọ́ fọmọ òfò yẹn, ó máa sọ̀rọ̀ ṣá? Ìyẹn ò lè ka ó kálá, kó lè kà.
Alẹ́ máa wòran sẹ́, ó dẹ̀ ń pé ẹ̀ mọ́ kán máa tẹ́ kí wọ́n gba wọ́n pa freedom èèyàn lọ́wọ́ èèyàn ṣá.
Ṣe mọ̀ pé mummy
Ẹ̀ mọ̀ tí wọ́n kàn gba freedom èèyàn lọ́wọ́ èèyàn.
Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín, nǹkan tí ẹ notice nípa ọmọ òfò yẹn. Ṣe mọ̀ pé ó dàbí kí n ti ní kí n nírú yín ní òkè ń sìn, kí n ti máa mú àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké wá bá yín, kẹ́ sọ fún mi pé, "Grace, má worry." Kí mélòó wá bá yín, kẹ́ sọ pé, "Grace, má worry, ẹ máa bá mi yanjú ẹ." Dẹ̀ ń yanjú ẹ̀, ń ṣe normal fún mi. So ńlá tó wà ńlẹ̀ yẹn, ẹ ti yanjú ẹ̀ dé 70% fún mi. Mi ò ní believe pé 30% yẹn ti parí ẹ̀. Believe mi sì máa wà pé àmọ́ mi mọ̀ sínú wà pẹ̀ kò sí nǹkan kan tí eléyìí máa wọlé, ó máa kò lè kà, kò lè sọ̀rọ̀ bó ṣe wà yẹn.
Alẹ́ jẹ́ ká dúró dègbà yẹn, bóyá ẹ mọ̀ nǹkan tó ń pè ní wọ́n gba.
Ṣé mo pé òun ti ní believe pé àwọn èèyàn wà ń bẹ̀ fóun?
Ẹ ló Wùnmí mọ̀ pé kò séèyàn kankan, ó mọ̀ pé ẹ̀yìn òun ti gbẹ. Ẹ̀yin lẹ́yìn fi pé èèyàn wà ń bẹ̀ fún, ó mọ̀ pé ẹ̀yìn òun ti gbẹ, ó mọ̀.
Ọmọ ìkàlà, ṣé ẹ fi pé eléyìí ní first one ni? Ah,
Àwọn kan kálá, àwọn kan kálá, àwọn kan ò kálá tẹ̀ ń sọ yẹn. Kò sẹ́ni tó máa gbọ́dọ̀ kú ẹ̀ tínú ẹ̀ máa dùn. Kí lẹ̀ ń sọ yìí? Àwa là ń rí tó ń kun pancake ń ta, tó ń ṣe gbogbo ẹ̀, ó wà nù prison ẹ̀rí ọkàn bó ṣe wà. Ẹ wo ẹ kíní Ìyábọ̀ Òjó náà, ẹ wo wedding ọmọ ẹ̀ náà. Wọ́n sọ fún un pé smile, smile. Ẹ rí bó ṣe rí ni, bó ṣe fi pé òun make up tó, kò lè wo kámẹ́rà.
Makeup ò dúró lójú ẹ̀ náà.
Ẹ
Makeup ò dúró lójú ẹ̀.
Oh, kò lè wo kámẹ́rà. So what are you telling me?
It is well. All I know is Mohbad will get justice.
That's just it.
With or without government or without anybody, he will definitely get justice.
Wùmí gan mọ̀ kò lè dá jáde. Wùmí ò lè dá jáde. Tó bá ti ń lọ, ó máa ń lọ in mass ni, kò lè dá bọ́tà.
Ah, àwọn èèyàn kálá mi mo bó ṣe ń sùn.
Bó ṣe wà yẹn, ṣe rí bó ṣe wà yẹn, ẹ bó ṣe wà yẹn, tó bá yẹ pé ọ̀bẹ ló fi gún Mohbad ta, tó bá gún lọ́bẹ tó pa, Bíbélì sọ wípé ẹnikẹ́ni tó bá pààyàn nípa idà, nípa idà la fi máa pa. Ó lè jẹ́ in her old age, ipa idà yẹn náà ló ti máa kú. Bọ̀ nǹkan kan tẹ̀mí kàn níbẹ̀ ni pé ó ti eventually gbé ogun sílẹ̀ fọmọ yẹn. Bàbá jẹ èso àjàrà, eyín kan ọmọ. Ọmọ yẹn, ó ń dùn mí gan-an, mi ò ní parọ́, because ọmọ yẹn wáyé títí ẹ̀ ní ọmọ yẹn ò mọ anything. Ọmọ yẹn ò mọ nǹkan kan. The boy knew nothing. Ó kàn bára ẹ̀ nínú. Ọmọ yẹn ò understand. Tó máa ti ní kó ṣeré, ó máa máa ṣeré. Ó ti gbà tó bá ṣe díẹ̀ sí ọmọ yẹn gan, with time, nígbà tí ó bá dàgbà dé level kan, táwọn èèyàn bá ṣe ń sọ pé
Ọmọ yẹn gan, Ọlọ́run dáríjì mi, ọmọ yẹn pẹ̀lú gbogbo bó ṣe máa ń ṣe tó máa ń ṣe, ọmọ yẹn ò look healthy to me. Ẹ rí bó ṣe rí.
Ọmọ yẹn ò grow now. Ọmọ yẹn
Ẹ rí ni eyín nìkan ló ṣò lára ọmọ yẹn, yín kúnlé.
Kò grow. Ọmọ yẹn ò grow pẹ̀lú owó tó owó àti tó ń fún ọmọ yẹn ò grow.
Eyín àtòrí, eyín àtòrí. Eyín àtòrí.
Ọmọ yẹn ò grow. Ṣe rí?
Ọmọ yẹn gan ò ní freedom, kò lè ṣeré bó ṣe wà ní, kò lè máa ṣeré.
Ṣe rí kábíyèsí? Ṣe rí kábíyèsí ń tiwọn? Ìwọ̀nba gbórúkọ wọn wà nínú petition, kò jẹ́ kán lè bọ́ta pa àwọn làwọn lọ́mọ. Wọn ò lè bọ́ta láéláé wá gbọ́mọ. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ká ní pé orúkọ wọn ò sí ní petition, wọn á ti jáde síta fún àwọn làwọn lọ́mọ. Wọ́n máa ti jáde, wọ́n á ti fi kálá jáde pé ẹ.
Ọ̀rọ̀ yìí deep, ó deep, ó deep, ó gbẹnu tán.
Ẹ wo, ẹ má yẹ ká bother ara wa. Mohbad will get justice. Àwọn tó dẹ̀ máa, àwọn tó máa para wọn, tó máa gbé nǹkan jẹ, àwọn tí ó jẹ́ pé inú prison ẹ̀rí ọkàn wọn náà máa wà for the rest of their lives. Kò tí ẹ ń ṣe gbogbo picture tó ti paint fáwọn èèyàn pé òun ò mọ nǹkan kan pa ẹ̀. Kò sẹ́ni tó máa bá ṣe. Èèyàn kankan ò lè mú mi délé pé girlfriend mi lélẹ̀ kẹ kí family ẹ̀ gbà.
I swear, by now mama By now ọmọ ìyá ti máa jẹ mùlá ẹ̀ lọ, tí ò bá ṣe greediness, kó ti rọra bá bàbá Mohbad sọ̀rọ̀.
Ayé ọmọ yẹn jẹ́ ayé ẹ̀. Àwọn èèyàn máa dáwọ́ fún bó ṣe dáwọ́ fún yẹn, bó ṣe máa dá fún.
As in, by now wa ọmọ yẹn kọ́ máa jẹ kí bàbá ẹ̀ gan
Àwọn properties Gbogbo àwọn ice chain, gbogbo àwọn ice chain Mohbad yẹn, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀.
Kí real father gan máa wà òkè gan, because èmi ò bá mi kò tiẹ̀ sí tó kàn mí pẹ̀lú real father, but kí real father gan máa wà òkè, nǹkan tí ọmọ yẹn máa jẹ tó máa fi di èèyàn in future, ọmọ yẹn máa ti ní true Mohbad. Tí ò bá ń ṣe greediness, wà á ti rọra calmly wá lọ bá bàbá wa, ṣàlàyé fún un. Bàbá ò ṣẹ̀ mọ́ pé ẹ̀ṣẹ̀ máa jà náà, ẹ máa ń jà, ẹ máa ń jà tó máa ń settle fún yín.
Bàbá Mohbad ò ní mọ̀. Bàbá Mohbad ò ní béèrè, bàbá Mohbad ò ní béèrè DNA tó bá
You go just go meet the bàbá sunkún. Àánú náà ni mò ń sọ, òun mò ń sọ pé wàá kàn rọra lọ sunkún, wa bá bàbá yẹn, "Daddy, à ń jà ni o, mi ò mọ̀, mo ṣe mistake, a fẹ́ ṣe kinní kan." Ó ti dòkú, lè tún parọ́ mọ́ gan pé òun ló kọ́kọ́ tì ẹ́, kinní kan kinní kan, ah, daddy, bá ṣe ń jà o, kinní kan, bó ṣe jọwọ́ sí mi tó tì mí báyìí, mi náà kọ́ ni kí n fọwọ́ kan báyìí, kinní kan. Everything máa lọ wá àti bàbá yẹn tẹ́ ti jọ jẹ́ pàdé láti ilẹ̀. Ah, daddy, gbogbo nǹkan tó ní nìyí o. Ìtí bàbá yẹn ò mọ̀ gan, kó tún sọ fún, ah, daddy, nǹkan tó ibi tí nǹkan ẹ wà níbi tí nǹkan ẹ wà nìyí o, daddy. Ó tán, everything dẹ̀ máa lọ bẹ́ẹ̀. Bàbá yẹn ò ní béèrè. Inú bàbá yẹn tún máa dùn pé à ṣe bó tiẹ̀ ṣe ń ríyàn kan wojú.
Wọ́n níjọ́ tí Mohbad kú, wọ́n níjọ́ tí Mohbad kú sínú ilé, wọ́n ní Wùnmí lọ gba chain tí Mohbad yá ọ̀rẹ́ ẹ̀. Lára àwọn ice chain tó máa ń lò yẹn, ṣe mọ̀ pé àwọn chain yẹn máa ń wọ́n, wọ́n ló drive lọ gba chain yẹn lọ́wọ́ rẹ̀ níjọ́ tí Mohbad kú. Tó bá yẹ kó lè wọṣọ Mohbad ni, kò ní fàdúrà, àdúrà ò ní ní access sí aṣọ Mohbad ká ló lè wọ.
It is well, it is well, it is well.
Ibi tẹ́ ti máa mọ̀ ń pé problem wà nínú ayé wọn, ẹni tí ká lọ́mọ ẹ̀ ń wà nínú inú wàhálà ńlá báyìí tí yẹ ò ní sọ̀rọ̀, tó kàn máa dákẹ́. Ká lọ́mọ ẹ̀ ń wà nínú wàhálà ńlá, ìyá Wùnmí ò sọ̀rọ̀, kò sọ há. Ìyá Túndé ò sọ há. Fọláṣadé àti Fọláṣadé of recent ló wá ń sọ pé Wùnmí, gbogbo èpè tí abiyamọ yé iṣẹ́ fún ẹ, gbogbo ẹ̀ ló máa mú ẹ.
Ẹ jọ, host Spicy, ń bolẹ̀ wà? Àwọn kan wà ní comment section yìí, ẹ jọ, ẹ bá wa fi wọ́n síbi tán belong. Spicy.
Ta ló wà ń bẹ̀?
Ẹ ti rí tó ń kọ rádaràda, creative àbí kí ló pera ẹ̀?
Kí lẹ sọ?
No, Ẹ sílẹ̀, ẹ má fi sẹ́ni tí.
Ẹ bá wa ti creative yẹn síbi tó belong sí.
Ẹ má fi sẹ́ni tí.
Creative ò máa lọ lọ́pọlọ.
Ẹ bá má block, ẹ bá sílẹ̀.
Wọ́n bùtú síbi tó belong sí jàre, kán trash ẹ̀ dànù.
Mo posh, mi ò tí ì sùn. Ah, creativity ọmọ ọ̀dọ̀ Wùmí ni.
Ọmọ Ọlọ́run á ṣe wọn á ṣọmọ ọ̀dọ̀ ẹ̀ pẹ́ o.
Offence Wùnmí o. Wùnmí accept offence yẹ o, kò accept offence yẹ o. Tàbá ti dé Federal High Court àwọn ẹgbẹ́.
Ẹrú
Ayẹ ayẹ ń já bó ṣe wà yẹn.
Ẹrú gidi dẹ̀ ni creativity àbí creative àbí Torí for him or her to be awake by this time, that means ó ń gbowó iṣẹ́ steady.
Ah, ẹrú ni o.
Crocodile, crocodile, wọ́n ti fún ìyá Fèyí Ṣara, wọ́n ti fún wọn lówó. Wọ́n ti promise wọn pé nǹkan kan ò ní ṣẹlẹ̀, wọ́n ò mọ̀ pé ó máa padà dàrú báyìí.
Ó ga o.
Ṣe mọ̀ pé Fèyí ló kọ́kọ́ wá kó tó di pé driver wá? Bó ṣe wà yẹn, wọ́n ò mọ̀ pé driver yẹn máa wá, wọ́n ò mọ̀.
Wọn ò mọ̀ pé gbogbo wọn ò mọ̀ pé driver yẹn máa wá.
Ṣé ẹ rí kó shock everybody ni?
Ṣẹ̀rí tó bá yẹ pé Òdùmọ̀sù ṣì wà ń bẹ̀, driver yẹn ò ní wá. Driver yẹn ò ní wá tó bá yẹ pé Òdùmọ̀sù ṣì wà ń bẹ̀.
Iṣẹ́ máa náà nìyẹn náà. Iṣẹ́ iṣẹ́ Sanṣítù ni náà.
Tó bá yẹ Bẹ́ẹ̀ni, tó bá yẹ pé mú ìwà àbúrò bàbá Mohbad gan mọ̀.
Ènìyàn ṣòro lè kò lè request fún irú wọn yẹn. Kí ló máa kí ló ó máa ní kò need ni.
Tó bá yẹ pé Tó bá yẹ pé sẹ́ mú ìwà àbúrò bàbá Mohbad gan mọ̀, driver yẹn ò ní wá. Driver yẹn ò ní wá.
Mohbad, ó ga ọ. Even your own blood sef dey betray you. Ah, kí ló dé? Ah, àwọn èèyàn wicked o.
Like Abosede, you failed him while he was alive. At least you could do something.
Àbí bóyá yẹn gan máa tiẹ̀ jẹ́ kọ́ ọmọ yẹn forgive ẹ̀.
Yeah, she failed both when he was alive and now that he's dead. Like she's just
Ọ̀dẹ̀ wọn ó sọ̀rọ̀ kan, ó ní tó bá yẹ pé òun ṣe nǹkan tí ò yá burúkú lòun, Mohbad máa ti wá mú òun lọ. Òpònú, ṣé bọ́ ṣe máa ń múyàn
Bí wọ́n ṣe múyàn nìyẹn, Mohbad fẹ́ fi ẹ́ ráre náà ni.
Lọ.
Irú àwọn èèyàn bíi tẹ̀yẹ̀ ò tẹ̀ lè kú bẹ́ẹ̀, ó sì máa ráre dáadáa.
Wọ́n ṣe birthday fún ní last year, wọ́n pè ní best mother in law. Yí àyè kò tiẹ̀ sí ṣáàtà.
Wọn ti ẹ̀ rántí celebrate ẹ̀ gan.
Láyé wèrè oníkaba ṣúgà.
Wọn ò rántí date ẹ̀ gan.
Wọ́n tiẹ̀ ṣe shout out kankan fún. Wọ́n ṣe fún Liam, wọ́n ṣe fún Wùnmí, wọ́n ṣe fún Wùnmí. Èmi ẹ̀ fẹ́
Ṣé mọ̀ pé one thing I noticed about Abosede, One thing I noticed about Abosede is she does not want Mohbad to sing, but she's happy and she's willing to support Adura.
2 years birthday Liam now. She does not what? She does not what?
See, see, ó wà obvious pé ìyá Mohbad ó kò like Mohbad.
She didn't want Mohbad to sing. She's jealous of Mohbad.
Favourite ẹ̀ ni
Nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀. Ìyá Mohbad rí Mohbad ṣe òun.
Ajé. Kí lorúkọ Àdúrà? Àdúrà ló like.
Ìyá Mohbad rí Mohbad pé ó ṣe òun. Ẹ mọ bí tí Mohbad ti ṣe màmá ẹ̀ 10 years àná sí mọ́mí.
Ẹ rí pé ó sọ ni pé fòun kọrin pé irọ́ ló ń pa, kò ṣe 10 years. Ah, ẹ wo.
Ibẹ̀ ni ìyá Mohbad, ibẹ̀ ni Mohbad ti ṣe Mohbad.
Kò dáa. That Adura does not have sense now.
Ibẹ̀ lọ́mọ yẹn ti ṣe 10 years àná sí mọ́mí.
Àdúrà kọ́ ló ń wà tó ń wù yẹn.
Kí ẹ̀pọ̀ ọmọ yẹn kú.
Àdúrà ò normal. Àdúrà kọ́ ló ń wù àwọn ìwà yẹn. Àdúrà ò wà òkè. Irọ́ o, àdúrà no àdúrà. Okó kíyà Mohbad lọ gbàdúrà fún gan lórí òkè, ó ń lọ nà án.
They are all going down.
Kùjé lòun máa lọ, Kùjé ni.
Gbogbo wọn ló ń kọ́ ló máa gbọ́dọ̀.
Làdúrà ń lọ. Kùjé ni.
Ó bẹ̀ pé ẹ rí pé lọ́ọ̀yà Tẹ́mù, lọ́ọ̀yà Wùnmí náà ti fi Wùnmí lẹ̀, ó ti lọ.
Wèrè yẹn, ìyẹn.
Ṣé lọ́ọ̀yà
Àwọn ọmọ wọ́n ti sack lọ́ọ̀yà Wùmí ni, mo rò kán ti lé ní.
Wọ́n lé o, ó fi Wùnmí lẹ̀, ó lọ ní o.
Irọ́ ló lọ́ọ̀yà létí
Ó lọ. Irọ́ ló wá lọ.
Tí ó dẹ̀ pé
Orí burúkú ló máa bá lọ bó ṣe wà yẹn.
Ó dẹ̀ pé ẹ̀ mọ àwọn ìpè táwọn èèyàn máa ń ṣe fún wọn yẹn ṣá.
Kò yẹ
Tí mọ́.
Àwọn family ẹ̀gbọ́n á ti sọ fún un.
Ẹ rí mark tó wà lórí
Sọ pé iṣẹ́ wèrè wo ló
Iṣẹ́ tó gbà yẹn ò ń ṣe iṣẹ́ o.
Iṣẹ́ wèrè wo ló gbà tó ń ṣépè fún ẹ tó yìí?
Àwọn family ẹ̀gbọ́n máa sọ pé kó fi iṣẹ́ yẹn lè torí èpè tó gbà lórí TikTok pọ̀.
Ah, àwọn mo mọ̀ pé máa yẹn mo mọ̀ pé àwọn family àti sọ
Ó gbè pé tó lọ ṣe ni ẹ rí interview tó lọ ṣe.
Wùmí ò sáàkì ẹ o, lọ́yà Kàbírù elétí ewúro.
Ẹ lórí interview tó ṣe, ó ní bàbá Mohbad ló kọrùn kìíní.
Àní pé Wùmí ò sáàkì ẹ, lọ́yà elétí ewúro, òun fúnra ẹ̀ ló lóun ò ṣe mọ́.
Òun àti Wùmí ló sọ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ wọn tó ṣe tó fi lóun ò ṣe mọ́.
Ṣe mọ̀ pé lọ́ọ̀yà yẹn gangan fúnra rẹ̀ ń gangan ti fẹnu wú géètì, ó yẹ kán petition lọ.
Ó kó fara rẹ̀ lọ, ó yẹ kó petition ẹ̀ àbí kó máa sọ damages gan.
Pẹ̀lú tí ẹ̀ ewúro yẹn. Wàláhì, ó yẹ kó petition lọ.
Kò yẹ kó fara rere lọ rárá.
Wọ́n ní ìgbà tó ní ìbàbá Mohbad ni ó ní kí nọ́ọ̀sì máa lọ. Nígbà tó bí lè pé ó ní ẹ ṣọ́ ẹ̀fẹ́ kí Wùnmí náà má lè purọ́ mọ́ bàbá Mohbad, kó máa purọ́ mọ́ bàbá Mohbad.
Bàbá Mohbad àti Naira Marley
Nígbà tí Fèyí Ṣara Ògèdèngbé sọ pé kò mọ bàbá Mohbad, wọn ò tiẹ̀ rí.
Wọ́n tún wá lọ́ọ̀yà míì fún mi.
Ó ti ẹlòmíì ló wá represent ẹ̀ ní.
Irọ́ ni o.
Ẹlòmíì ló wá represent ẹ̀ ní.
Ìyẹn gbọ́dọ̀ jẹ́ senior onírọ́.
Irọ́ o.
Senior onírọ́.
Owó ló entice yẹn ń tiẹ̀. Ẹ mọ̀ pé yẹn ò ní máa bá tẹ̀lé kiri lọ máa parọ́ káàkiri. Ìyẹn kàn máa lọ máa tẹ̀lé láti máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀.
Gbogbo àwọn tó ń support Wùmí, tá a bá gba justice, máa yára máa yọ ṣe máa screenshot profile wọn. Me, I don't want to ever meet them in my life because these people are in the society like they like no.
See, no need to screenshot them because wọ́n ṣe wà ní àwọn gangan fúnra wọn máa jápa lórí black app.
Wọ́n máa change Wọ́n máa change.
Ó máa já.
Àwọn fúnra wọn máa jápa.
Àwọn ibikíbi tó bá wà, wọn ò ní ibikíbi tó bá wà, wọn ò ní sọ̀rọ̀, torí tó bá sọ̀rọ̀, ẹ máa mọ̀ fáwọn ni.
Ṣé ọmọ wa repent ní ẹ̀?
Wọ́n máa sá lọ ni. Wọ́n máa àwọn gan ò ní dúró. Wọ́n náà ò ní dúró.
Ṣẹ̀rí ṣẹ̀rí irú àwọn tẹ́lẹ̀ yẹn gan, gbogbo wọn yẹn náà máa jápa ni.
Wọ́n ló mọ̀ pé Ọlá àwọn Ṣe mọ̀ pé wọ́n ní Tẹ́mi gbé owó kan, Wùnmí gbé owó kan fún Tẹ́mi tán lọ fi bara lé. Ṣe gbọ́ case ẹ ṣá mi mọ́ wá fada.
Ṣé o ní 320 million?
Mo ṣáà mi ìmọ̀ iye ẹ̀bọ̀, wọ́n ní ó gbówó kan, Tẹ́mi ló bá gbówó yẹn jáde.
Mọ́mí Mọ̀sínú kú lẹ́lẹ́jà ń tà. Ṣé bí ẹ bá báyọ̀ ra lé, tí ẹni tó fẹ́ ra lé gangan ṣó fẹ́ gbé bẹ́ẹ̀ ni?
Òun nǹkan tí mò ń sọ ni pé Tẹ́mi náà ẹ tí Wùnmí bá ti lọ sẹ́wọ̀n, wọ́n ti ń dájọ́.
Ara wa. Ẹ wọ́n máa bá gbélé yẹn náà.
Tẹ́mi ló máa jogún owó.
Wọ́n ra lé yẹn, ó ra lé yẹn fún wọn ni. Kì í
Tí Wùnmí má máa fẹ́ go down, kò ní go down lásán, ó máa rope gbogbo wọn. Ọ jẹ́ wò. Ó máa rope.
Gbogbo àwọn ibi tó wó lọ yẹn náà lọ gbogbo ṣe rí gbogbo ìta à ń sọ ìgàn, ó lè jẹ́ pàǹtí ẹ̀ ọ̀gàn àǹtí ẹ̀ tẹ́mi ọ̀gàn bí nǹkan ṣe máa forí kò gan bẹ̀ ṣe mọ̀ gbogbo àwọn transaction yẹn náà ṣe fi pé kò ní ní traces ni.
Ṣẹ́fì pé wọn ò ní wá, wọ́n máa wá owó, wọ́n máa wá ibi táwọn owó yẹn wà. Gbogbo ibi táwọn owó yẹn lọ ló máa trace tó bá ti yá.
Gbogbo ẹ̀ ló máa lọ.
Sanṣítù tí Sanṣítù ò sọ nǹkan kan pa ẹ̀ sí gbogbo ẹ̀ ló máa wà nígbà tí judgment bá ti dé.
Wọ́n kàn ń wọ́n kàn ń tọ́jú wọ́n bá wọn tọ́jú owó ni.
Wọ́n máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn.
Ní Mohbad case yìí, wọ́n máa ṣí book fún un.
Àlọ́ ó deep gan.
Ó deep gan o.
Ó deep.
It's something tó yẹ pé tó o bá ti lè gbọ́n nínú case Mohbad, ò lè gbọ́n tó máa fi kú. Tó o bá ti gbọ́n nínú case Mohbad tó máa fi jáde láyé, ò lè gbọ́n.
Ẹ̀rí tí ẹ̀rí tí BJ máa ń sọ pé fèyí kọ́gbọ́n lọ̀rọ̀ Mohbad.
Tó bá jẹ́ pé Ẹ̀ nà èyí kọ́gbọ́n ni o. Tó o bá ti gbọ́n nínú case Mohbad, yóò lè gbọ́n.
Bàbá náà máa ń sọ pé in as much as you are looking for justice, kó máa fi ilé kó máa fi kọ́ ọgbọ́n.
Mo máa fi kọ́gbọ́n. Ah, èmi kọ́gbọ́n o, eh? Mo kọ́gbọ́n o.
Bí àwọn èèyàn ṣe máa ń switch bí iná NEPA.
Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí tìyá Mohbad o láyé.
Ọkọ dàbí ti Wùnmí àti ìyá Mohbad.
Ó má yẹ kó dàbí ti Wùnmí. Gbẹ̀yìn ayé mi ò tẹ̀ dàbí ti Wùnmí. So ìyẹn náà right off, kò lè dà bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́. Tẹ́lẹ̀ tìyá Mohbad yẹn ni kéèyàn máa lé.
Ẹ̀yin tèmi, èmi lọ sùn aago 3 òru.
má yẹ kó dàbí ti ìyá Mohbad.
Ìran mi gan máa ní ẹ gbọ́dọ̀ sọmọ yín ní Wùnmí.
Ọlọ́run má jẹ́ n sọmọ Wùnmí.
Èmi tẹ̀ yé tí Abọ́sẹ̀dé náà, àwọn orúkọ ló kà yín, níbo ló ti ń bọ́sẹ̀ bọ̀? Àwọn Bọ́sẹ̀dé, Ọmọ́wùnmí, orúkọ gidi wà. Àwọn Ọmọ́wùnmí yẹn, àwọn ọmọ òfò.
Wù wọ́n mi fẹ́.
Mr. Oníbodè of Justice for Mohbad, mo ń lọ sùn. Aago 3 òru ni màá jí. Mo ń lọ bí iṣẹ́, aago 11 ti lù bí.
Kí ló ṣẹlẹ̀ mọ́ mi yé tí o sọ̀rọ̀ òkè bóyá wọ́n wà níbi iṣẹ́.
Ẹ̀ṣẹ̀ jẹun Wọ́n wà níbi iṣẹ́. Ṣé ìdá ẹ̀ṣẹ̀ jẹun tọ́lá ẹ fẹ́ lọ sùn?
Ah, hey, mo ti gbọ́ yín. Aago 3 òru la máa jí. Mo dẹ̀ máa drive ni.
Ọyẹ́, ẹ lọ sùn, ẹ lọ sùn. Ẹ má lọ sùn lórí steering.
A máa lọ sùn lórí steering ẹ̀ ìgbà yẹn náà máa ní orí wọn ló mú wa.
Àwọn wèrè.
Àwọn wèrè.
Lọ sùn, Grace, if you
All right, ẹ ṣé o. Thank you very much.
You said
Àmì
And for the gifters, ẹ ṣé o. For the gifters, Ọlọ́run á bùkún yín.
Ẹ ṣé o, gifters.
Thank you, thank you, thank you.
Spicy gist, kí ló ṣe é?
Wọ́n wá wọn lọ.
Ìgbà tó yẹ kí Spicy pàtẹ́wọ́, wọn pàtẹ́wọ́.
Àbí o, don't mind her.
Inconclusive host.
Inconclusive.
Inconclusive host.
Inascertain ni.
Inascertain, okay, yeah. Young lad is inconclusive.
Ó ga o.
Sacrosanct host. Ṣé ebo mo wà wọ́n
Jame, Jame, Jame host.
Jermaine.
Jame host.
Jermaine ò wá live lé ní olóṣì.
A ní gbogbo wọn mo wà wọ́n gbogbo wọn, kí ló ń ṣẹlẹ̀ tí gbogbo wọn ò jáde?
Ó ṣe kò tí ì settle down. Kò tí ì settle down ní.
Kò tí imagine
Kò tí ì settle down ní UK.
Yomi wà ní UK lọ́jọ́ yẹn o. Tíyàwó ẹ̀ ti post kìíní ẹ̀, òun sọ pé òun wà Kòtòrú.
Ṣebí àwọn client ẹ̀ náà ló lè máa
The funniest thing that made me laugh is he was blaming his baby mama that torí ẹ̀ náà mi fi sọ fún mi fẹ́ sọ fún ẹ̀ about mi tó lè gba bọ́dí.
Cupcake, èmi believe
Ṣé baby mama ní bẹ́ẹ̀ tó ń sọ yẹn ni?
Èmi believe pé Yomi àti girl yẹn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, because báwo ni Yomi ṣe máa lo ọmọ yẹn, máa gbé, máa stress ọmọ yẹn káàkiri tí ìyá ò ní mọ̀ sí? The lady is aware of everything, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀.
He's really stressing that baby.
Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
For it. Imagine Yomi said he wants to off Baba. Imagine Yomi said he wants to off Baba.
Pé báwo lọ ṣe máa
Wants to off Baba and they're not talking of anything.
€3 owó ó
All the allegation he's doing on Baba, you know there is enough reason for those Ikorodu guys to concentrate Baba. Lóun ló ń ṣe CCTV camera, kò jẹ́ kán ṣe kinní kan. The case is tilting towards Baba. All these things is enough reason.
Ó ti sọ Yomi ti sọ pé òun padà bọ̀, pé òun kàn fẹ́ lọ secure kíní fọmọ òun náà, àṣẹ náà fọmọ òun, pé òun padà bọ̀, so ó sì ń padà bọ̀ o.
He said your that travel is NGOs is still in Nigeria.
Don't give Ó ní NGO ń ṣì ń ṣiṣẹ́ lọ, òun lòun travel, NGO ń ṣì ń ṣiṣẹ́ lọ. So NGO ń ṣiṣẹ́ lọ now, so what are you saying? You people should relax.
Yes,
Ẹ̀sùn ẹ̀sùn kẹjí.
Yomi, that police is
Ẹ fún Yomi ní 3 days, 3 days.
Police is looking for Yomi. He said the Nigeria police are demanding phone for phone forensic. Kó lọ police station, kó lọ bá wọn.
Ọ̀ bí dá. Ah. In fact, àwọn èèyàn wà nínú G4M yìí o.
Like different set of people.
As in.
They don't think with their mind. Kí Papariano máa bá yín ronú.
Na their boss be that now. Àwọn ni student ẹ̀ scientific wèrè. Á ní àwọn kids.
Said Yomi, how much?
All these kids. All these kids.
Oh, really? Abájọ tí Yomi tẹnumọ́ GoFundMe. Ṣé owó tó wà ní GoFundMe ó yẹ kó kó fóun, kó kó fún foundation.
Yomi máa ní ìbẹ̀rù.
Wait, oh, is it? Is now I'm having a encounter and experience with foundation. Is it proper for a foundation to be begging money from public to do a case? He said he has like international bodies.
Yomi Cupcake, Cupcake, stop stressing yourself.
Ah, it's really crazy.
Yomi no Yomi Yomi no get okay, since the beginning of this whole thing, like tó ti get her involved, have you ever seen him talk about his lawyer or his whatever, like people from the foundation, from the Ìjọ tó béèrè lawyer, he said the lawyer is in Kano.
He doesn't talk about them. Kano.
Ṣé ìwọ gbọ́ rẹ̀? No, Kano ló wà. Ó ní lọ́ọ̀yà wọn in Kano. So right now, right now, it's obvious, it's obvious
And the thing is, ó ya fọ́tò pẹ̀lú àwọn òyìnbó yẹn. Àwọn international body yẹn, wọn ò kí ń fún fund ni. Wọn kì í fún fund.
Oh God, all this thing na package now. Ṣé bó sọ pé òun àti Ṣèyí Tinubu àwọn sì jọ jẹ lunch níjọ́
That's a big lie. Ọ̀kan ló tí wọ́n Ṣèyí Tinubu.
Irọ́ ni now.
Ẹni tí
Ẹ tó yẹ kó kọ̀ wá, ó wà, ó dàbí pé ó wà ní gathering kan, bóyá Ṣèyí wá wà ní bíbẹ̀ yẹn, ó kọ̀ ṣe, ó ṣe fídíò bíi selfie video pé kó kọ̀ ṣáà lè capture bí tí Ṣèyí wà. Wèrè làwọn jọ jẹ dinner ni. So all this thing, you go don know say bọ̀bọ̀ yẹn kò ní gbogbo picture picture wèrè tó ń yà yẹn. All na package, my sister. All na package. Àìmọye àwọn tó máa ń rán kíní gown fúnra àwọn tó máa fi ya picture tó máa náwọn ṣe. Abeg, ṣé even if kí lorúkọ ẹ̀ kó sọ̀rọ̀ gan-an, I go believe am than make Yomi talk make I believe Yomi. Yomi wey be say
The funniest thing is, somebody wanted to engage Please, somebody wanted to engage me that we are singing the same song Anti-Justice is singing, that they are attacking Yomi.
gbogbo format ayé lórí ẹ̀ ló wà.
I'm not like, you people are not okay. Those anti-justice attacking Yomi is just crypto. Our Gogota attack, ya, because we did have attack.
Nígbà tá kì í ṣe €3 tí ò lórí, Yomi ló tí Yomi bá ní kí n dìde, máa dìde.
really?
Tí Yomi bá ní kí n dìde, máa dìde. Tí Yomi bá ní kí n jókòó, máa jókòó.
Máa yóò ní sense.
Ó nìkan, ó nìkan ló lè fún mi justice.
See, àwọn tó máa ń lọ sí platform láti all the things they used to say, even Bossman, all those people, he does not understand them. All he wants, all he's interested is gift and views.
Ó kàn máa wò wọ́n.
He does not understand what is going on.
Àbí kán sọ̀rọ̀ ṣé ibi tí ibi tó ti máa rí tí láti máa dìde, tó máa lọ, tó máa bọ̀, bóyá kó sọ pé bóyá bọ̀dá láti bọ̀dá láti ẹ drop account yín, wọ́n ní kó sanwó time ẹ̀ ló máa rí tó máa rẹ́rìn, ìgbà yẹn ló máa lọ tó máa.
He doesn't understand what they are explaining. Ibi tẹ̀ tí máa mú láti ẹni pé kó wá summarize nǹkan tó ń ṣẹlẹ̀ lórí case, kò ní mọ̀.
Jobless man. Kò mọ nǹkan kan.
Kò mọ̀ nǹkan kan.
Ó ní kí lorúkọ ẹ̀, errand boy ẹ̀ ṣe máa ló ṣe máa ń fẹ́ kí yẹn máa take over, kó máa ṣe show fún
Ó take over. Àbúrò ẹ̀ kúkú ti sọ pé kò mọ̀
Ominikun, ominikun.
Onílé tí kò nílé.
Onílé tí kò nílé tí kò nílẹ̀. I go miss justice, honestly. If no be say I love Mohbad, if no be say Mohbad na my brother, I love am. I wan make the boy get justice, make dem go bury am. I swear, I for say make this justice no go. Ah, God, oríṣiríṣi èèyàn plenty for this justice. As in, eh, God.
Taza, go ahead with your question. Tábà lè dáhùn o.
Ah, Daddy Taza, come up. Make me sef rest. I don tire.
Abeg,
Una dey try o. Una host, una dey try o.
That's why you see I no open panels again.
Eh.
I'm tired.
I no fit try am. Wetin? Eh? Except say I go just open that live for una, make una dey talk. It's not for me.
I swear, Auntie Comfy man try. She will talk, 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 talk.
Ah, una dey try, I give it to una o.
Good night to you, everyone.
Good morning, sir.
Oh, sorry. Good morning to you on that side. All right.
Good morning, sir.
We are still Thank you for supporting Joseph Aloba in this fight for justice for his son. And Joseph Aloba is not only fighting for himself, he's fighting for all of us. He's fighting for a society that will be safe. He's fighting to ensure that Nigeria tomorrow will be a safe place where our children, sons and daughters, can go to make friends there and We don't have to worry. And we don't have to pray and fast and go on mountain to, that's what he's fighting for. And I greatly appreciate everyone who have seen the need and the reason to support Aloba in this fight. I have one question. I've said before that I'm not going to talk about Yomi anymore because Yomi has made enough money and he has found an easy way to escape the scrutiny and the people exposing him. All his lies are out there. So he couldn't take it anymore. And he can't come back to Baba Mohbad. So the best thing for him to do at this time was to just exit quietly, go somewhere, be quiet for a while, let all the noise die down, and then try to see if he can come back. Now, here is my question. With all that Yomi has been doing, all his lies, inconsistencies, saying this and we don't meet it so, telling us he has 3 seconds video and there is nothing to be there, telling us that he gave evidence of CCTV to Baba Mohbad and the Baba said, "No, you gave me nothing," telling us that we have to go and do juju and in 3 days we will see what will happen, telling us that he saw the video, that if we saw what happened, what they did to Mohbad, oh, we will all sit down on the floor and be crying. When Yomi lied to us that he got court order to go into Mohbad's house, a house that was not declared a crime scene. He said he had to go and get police. He lied. He lied to the world. Now, in spite of all of this that Yomi has done that we all know, what if Yomi did not speak against, did not lie, did not malign Joseph, did not malign Joseph, did not malign Joseph, that he doesn't want to have anything to do with the man, that he wants to go and barb the man's head in his absence? What if Yomi did not go against Aloba and Yomi has just been collecting money, scamming people, all the gullible ones in this movement, collecting money from them, donation here and there, and he is enjoying his life? What if he's just collecting the money and don't go against the interest of Baba Mohbad? And don't speak against the man and don't lie against the man like the lie that he told that Baba was in the house when nothing happened. When he was asking Lagata, Lagata, shebi, you know, fathers can kill their son. You know it happened in the UK now. But fathers too do things like that. What if he didn't go the route of castigating Baba Mohbad? That when he see Baba Mohbad, he just say, "Ah, Baba, ẹ pẹ̀lẹ́ o, àwọn Ọlọ́run á ràn yín lọ́wọ́ o, hey, may you get justice for your son o. God bless you, sir. All right, sir, bye-bye, sir." And then he goes back to Lati and he go and be begging for money, asking them to donate for him, that he wants to go and print billboard, he wants to go and write stuff on gravity on the walls of Lagos. And he collected money from them to get air ticket for his lawyer from Kano to come to Lagos. What if he's, whenever Baba Mohbad appears, he just say, "Ah, Baba, oh, sorry, oh, Baba, ah, sorry, oh, ah, it is well with you. Oh." What if he just left this man alone?
I don't think it's possible because it has to be against Baba to get money from the public.
But where he can get money without being against Baba, he can still make money.
He has to make Baba be seen as if he's not doing nothing, so he can get money.
You see, even in all of that, he failed. This is what I'm saying. Leave the Baba alone And just be doing whatever you want to do. When he came, he said, "I don't want to have anything to do with this Baba." You know what he did? One of his first steps, he went to Mohbad's house, did video showing everybody, oh, it's not far from here to the hospital. He was doing his thing. Even though he said, "I don't want to have anything to do with Baba," even though that made no sense. But he was doing his stuff, collected money from Kudiriski, collected money from people.
Money, the money he collected from Kudiriski, it's peanuts compared to the one he made after he damaged, he maligned Baba's name.
That's it. You see, if he had not, for me, I'm just thinking, and that's why I'm asking, what if he had left this man alone? Just leave the Baba alone. Leave the Baba alone. The Baba is not asking you to come and report to him whatever you made. Those who are funding his lifestyle, let them continue. The Baba is not interested in all of that. The man is focused. He wants to know what happened to his son. But the moment that Yomi spoke against Baba, the moment that he actively went against Joseph Aloba, that was the turning point for him. And he would think that he can do that and get away scot-free. If it is not now, if it is not tomorrow, sometime down the line, he will reap everything he has sown in this fight. Every pain that Yomi has caused that man, every tear, secret tears that that man has shed over Yomi's activity in this fight for justice for Mohbad, Yomi will be held accountable. He will be held accountable. Because when you lie against that man, saying to the world that, my investigation is pointing towards Aloba. For him to say that, he will pay for it. So he knows what he's doing by tactfully exiting at this stage. He's made good money. He's made good money. They all lined his pocket. And sadly, most of the people who were funding Yomi's lifestyle, who were funding Yomi's family, who were funding Akorede's welfare and well-being, most of them, if you look into their life, you will find out that they don't even look after their own immediate families. A lot of them, they neglected their parents and they went to go and fund Yomi's lifestyle. At the end of the day, where is he now? I was speaking earlier today and I was making reference to Jesus' statement that said that the poor we will always have amongst us. It's not talking about the poor that they don't have money or they can't eat. No, it's talking about those who can think, those who can reason, those who can separate right from wrong, those that are like sheep, that anywhere you toss them, they just go. They don't think. When Yomi joined this movement, he said, he told us who he is. He showed his character. He didn't hide himself. He didn't hide. He showed everybody who he was. He didn't hide. He didn't cover up. He showed that he was a liar, somebody that cannot be trusted, somebody who speaks from both sides of his mouth, somebody who says things that his eyes did not see, somebody who is bold enough to lie against the state, to lie against the police, to lie against the judiciary. How do you go and obtain court order to go and search a house that is not a crime scene? Even a warrant, an ordinary warrant of arrest, the criminal must be in the house. Eh?
And in a homicide, the whole place will be declared a crime scene. And before you go there, you have to go to a judge that is handling the matter. Eh? And how do you do that? You just go arrange yourself and just go into the place and said, you got a court order from, and some police went with you. He lies every now. He showed himself. He revealed who he is. He revealed his intent in this matter. But unfortunately, the poor among us, the poor in thinking, in understanding, they were too many, too plenty of them, too much among us. So they were swayed, easily carried away. Look, 16 million. Do you know how much noise they made on over that 16 million? That, oh my God, it's free of charge. So they did not pay. The man did his work for free. Tell me, where in the world in 2025 you will get such services for free? No. And they rant all over with that. Where are they today now? After the son said the man was paid fully. Where are they now? They are nowhere to be found. All of them, including Jokem, including Lati, who doesn't know his right from his left. He too was talking. Onile, he too was. Where are they today? Including that Kudiriski, the Skindles. She came out, said all kinds of things, lied against the Baba, libeled the Baba, calling the Baba a thief. That's Skindles. Very shameless human being. Eh? And Lukwala too came out and ranting and talking nonsense. Where are they today? Why are they not talking about the 16 million anymore? They talk about the 9 million. Oh, Baba must pay. He must pay. Odumosu made a fool of himself. He went and go and put a publication in the newspapers. How does it look now? Eh? How does it look now? It looks so stupid. Eh? All of them, everything that they have thrown against this man, everything has not stuck. Nothing they have thrown at that man that has stuck. Nothing. But they will never learn because the Bible, Jesus Christ said, the poor we will always have among us. The dull, those who can't engage their brains, we will always have them in our midst. Those who can't think critically, we will always have them in our midst. Those who can't reason well enough to know that this is light and this is darkness, we will always have them in our midst. Those who can't question and say, man, the man is here, everybody is here, who is after you? Those who can't ask critical questions, eh? They will always be among us. So here we are. He has run away again now. And I hope that he remains there perpetually. And I pray that those who have been listening to him, following him, I pray that when they sleep tonight and wake up tomorrow, their brains will wake up with them as well. I pray that their brain, they will not leave their brains sleeping while they are walking about the streets of Lagos, listening to Yomi, following him, following the likes of Joken, following the likes of QH Radio, a man who came thinking he is honorable, a man without honor, a man without honor, full of deceit and deception. All of these people, what has Baba Mohbad collected have among us. And it is people like that guy, people like all of these hosts that are galvanizing the poor among us. Unfortunately, that number is great. I hope now that one of their captains has gone, has run away, has absconded with their money. I hope that they will employ their brains now and begin to think critically and logically. I hope. I hope. If not Karimo that told us that they were speaking, that Yomi and PS and all of them, they were having secret discussions behind the closed, they know each other. We won't know. How is it? How is it that Lati was not angry, he was not mad, that Yomi was having secret conversations with all of these people? When Karimo brought out evidence of their conversation, and Yomi now lied to the whole world and said, "Oh, I didn't even know that he sent me this message." Somebody sent you message that he will go, he wants to support you to produce a Netflix series or movie. And somebody like Yomi will say, "I didn't know that he sent me that message." What a liar. What a liar. So he has come, he has conquered the ones that he could conquer, and he has gone. And so be it. Let him stay away. Let him remain gone forever. Now that Baba is not talking, that Baba has double blocked everybody, now that Baba don't talk to any one of them anymore, they have nothing else to talk about. Have you noticed? They have nothing to talk about anymore. I was expecting that now that they don't have content to talk about from Baba Aloba, they should have at least talk about that audio that Karimo posted where Yomi said he wanted to off, they should find a way to off Baba or remove Baba out of the equation. Nobody's talking about that. Where are they? Before now, when Aloba sneezes, it becomes content for them. When the man coughs, it becomes content. When he eats, it becomes content. When he sleeps, it becomes content. But now that they know nothing about the man, they're not hearing anything from him, they don't have anything to say. I heard that Lati, a whole Lati, is now talking about going to get CTC. You see? They don't have anything to talk about again. The coroner inquest that they were all disparaging. Oh, nothing will come out of the coroner inquest. It's a waste of time. That's where they are now going now. They are not paying attention to it now. So God has delivered Baba from all the wolves, all the hawks that were around him. He has delivered him from all of them. They are all restless now. And I pray that they will be gone forever. Let them be gone forever. Go and find something else to do. Go and do something else. Leave the man alone. Leave him alone. Leave the man alone. Leave him alone. He's concentrating now. He has his lawyer in my legal team that are with him. He doesn't need any advice from anybody now. If you have any advice, go and talk to his legal team. He doesn't need anybody's advice now. The man even have peace now. He can sleep well. He can eat well. He can eat well. And know what to do now. Unlike when he has too much noise all around his head. This one will call him in the morning. The other one will call him in the afternoon. He will hear about what he said to this one. He will hear it from that one. What he sent to that one, he will see it from that person. This person will call him and say, "Oh, Baba, did you say this?"
The noise was just too much for that man. But he has peace now. He has peace now. He has peace now. He can concentrate on the case, on the matter, and he can also concentrate on his other children. Because sometimes these people, in their wickedness, they forgot that this man has a family. They always forget that this man has other children. Apart from Adura, who he has lost as well, and Blessing, who is nowhere to be found around him. He has other children. Eh? So now that everybody are far away from him now, he can breathe. Let Baba Mohbad, let him breathe. Let him breathe. For crying out loud. One of the people that were choking him was what was Yomi. And thank God that he has been excised like a cancerous piece, specimen in somebody's body. He has been excised, thrown into the garbage bin, and he will remain there. So, Yomi has come and he has gone. Justice for Mohbad still continues. He has gone just like many like him who deceived the Baba, who defrauded the Baba, had gone, who lied to the Baba, who betrayed the Baba. Just like them too, he has gone. Eh? Yomi has gone just like Lati has gone. Lati who tricked the Baba to make music at his studio. He was videoed almost naked. You never chance, Lati never chastised those people who did that, people who did that out of it. Took advantage of that man. Never, never those who Baba said, "Help me, I don't know how to do this thing." They say, "I have some money, please, can you help me?" Those who stole from him, those who stole directly from him, they are gone. Gone with their shame. Their shame gone. Those who took called Baba to their houses and said, "Oh, Baba," while the man was fasting, they forced the man to eat yam and egg. Where are they today? Who told the Baba, gave the Baba some false hope? Eh, if you hear what Spending said, oh, Fendi mentioned, oh, King, oh, where are they today? They are gone and gone forever in their shame. They are gone. Bye bye to Jagba Jagba. They're gone. So the Baba have space. He has space around him now. And the lying, lying, the lying, hungry Arifa, the lying machine. Arifa, the lying machine. Omitogun, the lying AI, including him too. He's gone forever from around the Baba. He lied and lied his way into prison. He lied his way into prison. He's gone. He's gone forever away from him. All of these people, all of them, be gone. So the Baba can see, he can think. So Baba is in a good stead. We will continue to support him. We will continue to pray for him because he needs our prayers as well. As we support him, at the same time, we will be praying for him.
We'll be praying for his family because he has a family. Baba still does his work. He still does his carpentry work. He still go and do his building work. He still does his job. We will pray for him. And we will hope that the system in Nigeria will work. We hope that Sanwo-Olu and all of those that are responsible for ensuring that justice is done in Lagos State, we will continue to call them out. We will continue to hold them accountable for whatever they have done in this case for justice for Mohbad. And that's why we will continue to come here. That's why we will continue to speak. That's why we will continue to talk. That's why we will not go home until we follow this case to a logical conclusion. We will not give up. We will not give up. Thank you very much.
I think I need to go to bed. Do anybody have anything to say? Cupcake. Cup solo. Bye, everyone. Bye, mommy.
Òun dẹ̀ ti gba kámú fún Jésù pé Rúùtù àbí kí ló ń pa ẹnìkan wà nínú Báyìí tán ní kò òun náà bímọ, so ó take solace in God. Ó kàn sáà accept ni, kò dẹ̀ work ni nígbà yẹn. Àwa tá a jẹ́ ìgboro, tá a wà díẹ̀ láyé Jésù, àwa díẹ̀ pẹ̀lú kíní, a sọ fún wọn gbà yẹn pé àǹtí, sometimes àwọn díẹ̀ genes àwọn èèyàn ń bára mu, ó máa repel ara wọn ni. Why can't you people go and ẹ kàn ṣíra kẹkàn tẹ lọ, ó ní ah, Jésù ò ní jẹ́ tó, Jésù ò ní jẹ́ àǹtí bẹ́ẹ̀ ṣe máa wà forever ni o, because it's not that pé medically pé you are not pé òun wà fruitful, pé bí a ò lè bímọ, but dáná ò ṣe bẹ́ẹ̀. Then two of you, ó dà pé ẹ wà compatible. It's better to divorce honourably, but they refuse because of so-called love. I know. Anyway, so that's aside. Now, àwa tí a máa ń ṣiṣẹ́, tí mo náà ń ṣiṣẹ́ uniform work, orú ẹ̀gbọ́n tí great one ni mo fẹ́ fi round up. Wọ́n sọ̀rọ̀ nípa gbogbo bí wọ́n ṣe ń try láti jẹ́ kí ọmọ wọn, which àwọn obìnrin kan tó ní ká máa ṣe nísìnyí ẹ̀, just to make sure that our children, we play with them, do everything, not just to be providing the financial support alone. Ṣe rí nǹkan tó ń sọ yẹn, ìlú òyìnbó nìkan ló ti máa ń work, ìlú òyìnbó nìkan, because ìlú òyìnbó, shift work ló pọ̀ jù. Ẹ̀ ń ṣe shift, mò ń ṣe shift, a máa divide the time to devote time for the kids. Okay, mi máa lọ gbá àwọn ọmọ, morning ni mo ní, ah, afternoon ni mo wà, máa gbé wọn lọ, kí wọ́n wá gbé wọn lọ́sàn-án. Ṣe ti get? And ọ̀sán tí má ti gbé wọn wálé yẹn, àjọ máa wà ń lé ni. We play together, we do everything together. But in Nigeria, it doesn't work that way. I will still say it. And the context of this thing tá so is not only peculiar to people that live abroad. Even people living in Nigeria wọ́n watch bó ṣe ń lọ, and everybody want to emulate. A máa ń copy, a máa ń gbọ́n ni, a máa ń learn ni lórí gbogbo àwọn black cap buy, so that you can go and emulate such in your respective home láti jẹ́ kí ilé ẹ̀ dá. So tí ẹ bá ń sọ bẹ́ẹ̀ yẹn, it's only peculiar to abroad. In Nigeria, it's very, very hard. Ọmọ kẹ́ fi gbogbo ayé yín ṣiṣẹ́ pátápátá, ìyàwó yẹn ló máa determine bóyá ọmọ yín máa mọ̀ yín àbí kò ní mọ̀ yín forever and ever. I don't want to know. Ní ìfẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. The women dictate. Àwọn ló máa blow pipe, àwọn ní ó tún dictate tune ẹ̀. Tó máa fẹ́ kó gbá loud wá, yóò gbé loud. Tó máa fẹ́ kó gbé solo wá, yóò gbé solo. So if The only person that you can work with, to me, that you can make sure that I don't need my kids. I don't work even abroad. Mi bá wọn ṣeré torí kò mú mi lára kíní ẹ̀jẹ̀ kíní ẹ̀ ṣì wà díẹ̀ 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 àtà ń ṣe ara lẹ́kọ̀ọ̀kan kò wà lẹ́yìn tó bá wà ní living room tó ń wo, tó ń play game, tó ń ṣe gbogbo obìnrin ní ọgbọ́n ọmọ tèmi náà tó ń ṣeré. I will lock myself in the room and be doing my thing. Just like now, mo ṣe sọ̀rọ̀, ìyàwó mi wà ní pálọ̀, but I'm here in the room doing my thing. You understand? But the thing ni wípé obìnrin ló máa determine. Ó better kí n má súnmọ́ àwọn ọmọ yẹn, kí n súnmọ́ ìyàwó mi. Nǹkan tí ìyàwó mi bá ń sọ òun ni ó determine future mi. Tí obìnrin bá fẹ́ jẹ jù ẹ, ẹ gbàgbé gbogbo responsibility tẹ̀ ń ṣe, ẹ gbàgbé eré tẹ̀ ń ṣe pẹ̀lú àwọn ọmọ. One word kò ní, ó máa bu psychology brain àwọn ọmọ yẹn, ó máa resize ẹ̀. Àwọn ọmọ yẹn máa ní, "Ah, so that is like that, I can say that too." Ó burú lóòótọ́. That's the end. Nǹkan tẹ́ni kó máa ṣẹlẹ̀ yẹn, ó máa ṣẹlẹ̀. The only person you work with is your wife. Òun, because òun ló máa sọ pé future ẹ máa dáa, òun dẹ̀ ló máa sọ pé òun lè ní future. Á dẹ̀ mú ẹ, obìnrin ò dẹ̀ ń dárí jiyàn. Women doesn't forgive no matter what. Tó bá ti lè ṣẹlẹ̀ kan, it will be very hard. Wọ́n máa recount scenario yẹn ni. So to me, and the only thing that makes woman to be angry with you is just that cheating of a thing, that cheating, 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 cheating. That's the only thing that they always tó ṣe pé ó máa hard fún wọn to forgive someone. But tó bá tẹ̀ fẹ́ cheat, but ìlú ìgbò tẹ̀ sọ̀rọ̀ cheat, but kéèyàn bá tẹ̀ fẹ́ cheat, tó bá ń gbé Southampton lọ́ máa cheat ní switch once in a while. Èmi kàn, ẹ má bínú, àǹtí. So
Advice yàrá kẹ̀kẹ́.
No, mo advice o, mo kàn ṣeré ni, mo kàn ṣeré. Kò tiẹ̀ easy.
Tó bá ṣe advice, ẹni bá fẹ́ mú advice kó mú un.
Àwọn tẹ ọlọ́tẹ̀ ẹ mọ̀, cheating ò ń ṣe nǹkan tó ń advice, ó máa ń dá lérò ni.
Oníkálukú ni ó ṣe.
Ó máa ń dá lérò ní, àǹtí.
Ibo lẹ́yìn máa ń lọ?
Ó máa ń dá lérò ni. So the best thing ni pé stick to your woman, do what we are. Nǹkan tó ń pè wá, òrùn nǹkan wà lọ́dọ̀ wa ń bí ó máa ń sọ pé ó máa ń tó bá ń sọ̀rọ̀, you served women. We are meant to serve
Ẹ máa ń gbọ́ náà nìyẹn, Mr. Tọ́pẹ́.
Serving meritoriously. Bẹ́ẹ̀ bá ti wá serve obìnrin tó, òun lobìnrin máa ní, "Ah, o ti retire nísìn, now it is for you to get your benefit." Ó máa wá fún yín pension tó dáa, ẹ máa rówó gbogbo gratuity yín gbà. But tí ẹ bá serve meritoriously, àǹtí, ẹ máa queue irí queue lèèyàn máa kú sí lórí pension. She will torture you. Even kó age yín kẹjọ jẹ́ age mate, you don't. Bá a ṣe máa ń dàgbà tá a fi ń darúgbó kọ́ lóbìnrin fi ń darúgbó. Obìnrin máa ń darúgbó actively ní ara wọn máa ń strong at the end of the year, tó bá ti ń di towards end, but àwa máa ń weak to the bone ni, to the bone marrow. So ìgbà yẹn ló máa sọ fún ẹ pé aláyé wa tó rántí 1999, tó rántí 2004?
Lọ rántí ní 4:30 ní 1716.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Mo rántí ìgbà tó ṣe pé kákẹ́ni àmọ́ bínú tí mo bẹ́ẹ̀ ń gbà yẹn akẹ́ni ẹ mo ti bẹ̀bẹ̀, mo kàn ń wù ẹ síbẹ̀síbẹ̀ Ó ń wò mí síbẹ̀síbẹ̀ láti bí 40 years ago.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ gbàgbára lẹ̀.
That is women for you. So the best thing, nǹkan tí mo learn ni wípé gbogbo agbára yín yẹn, ẹ jẹ́ ká gbé pamọ́. I cook for my kids. I cook. Even my wife máa sọ fún mi pé ọ̀gbẹ́ni ò lọ sùn ló bùkọ́ fẹ́ kó kàn lọ sùn fún mi. Mo fẹ́ dáná níwọ̀ tí ó máa fi yọjá ẹ máa jẹ́ bẹ́ẹ̀ náà ni. It's not that pé mo gọ̀. I'm a very strong person, but bí society ṣe teach wa ni. It's either you do it or you play with your future. You are playing with your future. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé, Brother mi, ẹ ṣé.
Thank you, ma. Thanks for having me, ma.
Ẹ ṣé Mo appreciate. Mama expect yín later today. Always join.
Oh, kò sí problem. Australia lè wà, so àwọn sọ́là wà wà maybe, yeah.
Eléyìí You might join and a topic might be like very, very sensitive to you, but believe me, just, oh, thank you, God bless you. It's just that sometimes all these topics are out there. If we shy away from it, because a lot of people say, "Just leave it, ẹ fi ilẹ̀, ẹ jẹ́ kí kinní kan kinní kan, kò sí nǹkan kan, kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbà." Like I said, níbi tá a bá dé yìí, kéèyàn á máa dẹ́rù pọ́nrán ńlá barúgbó, kí ni nǹkan náà, kí ni nǹkan náà, nǹkan tó ní kálukú máa ṣe, òun ló máa ṣe. But it's just that sometimes you don't know who, what, and I tell people sometimes it's not even what comes out of my mouth.
Thank you.
I have a lot of people come into my inbox and they will make reference to, "I came across your platform and this is the person that was speaking. It's not me." A lot of times people have spoken.
And people will now make reference that, oh, I heard this thing from this so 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 person, and I've used it, this is how it's working for me, and I'll be the one, èmi náà máa wá kí pé mo ṣe. But a lot of times, àwọn tó wà nínú inbox, I'm just saying that sometimes you don't know when the one that will be beneficial to you, you don't know when that topic is going to come up. So I will appreciate if you're here, you haven't followed Sisi Dupe, please follow. I'm here on TikTok and I'm on Facebook. Those are the two places that I'm active. And now I want to beg ẹ̀yin tèmi tẹ́ wà níbí, if you are on YouTube, please follow me on YouTube. A lot of people has been telling me, Sisi Dupe, as you're doing live on TikTok, please do it on YouTube. But in me, I try to do it and I realize that, okay, I'm supposed to have a certain amount of subscriber before I can do that. I didn't even know because I've not been, only two videos, lower and bay. I'm not gonna lie, I've not been active there. It's not easy. So like be doing the TikTok, doing Facebook, doing Instagram, it's very, very time consuming. So if you're here now, please just use 1 second to just go to, it's the same name, Sisi Dupe Show on YouTube. Please follow so that I can have the desired amount tí YouTube fẹ́, so that I can be doing the thing on, because my Facebook, wọ́n ti ti ọwọ́ bọ ẹlẹ́dàá ẹ̀. So a lot of people on Facebook are saying, Sisi Dupe, come to YouTube. Òun ni mo ṣe ń bẹ̀ yín tèmi báyìí. Òṣùbà yín lélẹ́yìí, ẹ gbà á. Ṣé ẹ ti gbà á? Ẹ̀hẹ́n. Ẹ gbà á, kẹ́ tún gbà kókò, ẹ gbà kókò yín. Ẹ bá mi follow Sisi Dupe mi lórí YouTube, please, so that I can do this on here and do it on YouTube, because a lot of people in Naija, ẹ mọ̀ wípé níbí báyìí, they don't keep the videos when you do it. The moment it's done, I have to go and download and start cutting, cutting, cutting to put it there. It's not easy. But on YouTube, no matter, even if you do 10 hours, your video will be there. So I want in Nigeria are begging that I should please come on YouTube. So ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí Sisi Dupe Show. It's the same name, it's the same logo everywhere. You see this logo, that's what I use on every platform. Please help me to follow. God bless you. Sister Owó Owóyalé, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mà. Ẹ wo, everybody ti sọ̀rọ̀ tán.
Wọ́n ti sọ gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ sọ.
Ó kàn yẹ pé mo fẹ́ ara attack Mr. Grayton àti Mr. Tọ́pẹ́ díẹ̀ àti Mr. Ládàyọ̀ tó sọ̀rọ̀. Mo realize pé most African men, they thrive on entitlement. Because ìgbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ pa nígbà tí Sister Jumi sọ̀rọ̀ ìpè pa àwọn traditional women and all. And I realized that even we women too, I think we fail to understand the meaning of traditional women. Those women suffered. Like, they labored, they suffered. But to us, we used to think, oh, maybe they are just stay-at-home mothers and they got everything on the platter of gold. Those men were outside working and bringing
Thank you, analyze interior.
It didn't work that way for them. They suffered, they labored. And even when Mr. Grayton responded and Mr. Tope, they were like, uh-huh, those women, they did that. So you people knew that those women suffered, and you are still like glorifying it. And at some point, they were even attacking feminism. That is what feminism is all about, that there should be equality for both genders. No, one gender shouldn't be at the receiving end and the other one should feel entitled. Because àlàáfíà wo ló fẹ́ dé bẹ́ni tó bá wà at receiving end? Resentment. That is why most African men think they are providing and protecting. What are you even protecting? So now they see nurturing, that nurturing role is for women. And that nurturing role, it requires humility from anybody that wants to enter that role. So that is why Mr. Oladayano is saying he's in his room, he can't play with his kid, because to you, you think it is enough for you to provide and protect. So how can you provide and protect if you can't nurture? So that nurturing requires humility. And most men have normalized this ego for themselves and think, oh, that is what makes us a man. So a lot of things ó ti go wrong tó jẹ́ fundamental kinní fún wa, like tá ti tẹ́ sísàlẹ̀ ikùn wa. And these things ó máa wà tiring because men, you will do some bare minimum and it's getting to most men heads to think that, ah, mo ṣáà ṣe lè mo fún ọmọ mi ní feeder, I did this, I did that. They will even be listing those things because I don't know, parenthood has is something that they think is for women alone, like parenthood. That is why most men think, ah, tá bá ṣe làwọn bàbá wo ìṣẹ̀lẹ̀ yìí o, àwọn kíní kan ìṣẹ̀lẹ̀. It's not right. It is wrong. Ó wà tiring. It is tiring. So wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, and even Mr. Oladayo came. He was even trying to like sugarcoat this, him being nice to his wife, blah blah blah, with this side chick of a thing. I pray that that day will come, that women too will come online to say publicly that we need side N or what is it called? Like So we should stop normalizing this thing.
Side man.
If we want marriage, we should be ready for marriage. Most of us, we romanticize the idea of marriage, but we don't have what it takes to stay in that marriage. Because how? How? And well, it is well, sha. It is well.
All right.
I know, great one is coming.
Sisi Dupe, permit me to submit to what she has said.
Okay.
You see, when we talk about traditional women, I want to say it again. Traditional women are not lazy women. Traditional women are not housewives. Traditional women are women that support their husband during farming in the olden days. So let's make that point clear. You see, one thing I'm not against feminism. Ibi tẹ́ bá ti rí ní kẹ́ ti lọ bá. You see, the moment you believe in feminism, please don't get married because it will not favor you. I always advise people. If you believe
Come to think of it, gan, I think what is kí ni feminism gan?
Because
Mr. Grayson should be the one to define it though.
No, you feel that feminism is another way of saying slavery, right?
Slavery. Okay.
Yes, slavery. You're fighting not to have equality so that people, because the women of our mothers.
No, ṣebí feminism jà fún equality ni.
Yes, and tí wọ́n bá ní feminism, that word feminism came from somewhere. You see, feminine.
Okay.
Feminine is different from feminism. Yeah, I need us to understand that. Because if it is feminism, it will not, you cannot get married because you always No.
That's a lie, Mr. Great.
I can tell you boldly. You see, I can tell you by by research.
That's a lie. Mr. Grayson, you are very good with words. You are very good.
Listen, I don't know you from anywhere. The only person that can tell me I'm good with words is my wife. Do you understand?
Okay. Oh.
Mm-hmm. You can only
It's an observation, no, because me too, I can tell you, and I'm not your wife.
Ẹ ṣé gan.
That you are very good with words.
Ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ kúfẹ̀ẹ́. Now, Now, when we talk about marriage, marriage is a teamwork.
Àdúpẹ́ ara ẹni.
There's the head and there's the helpmate. Even in organization, there's a help and there's a manager and there's a CEO. That's what the moment you see you bring up a marriage, I mean, you bring up a family as a business, because that's the way I operate. I never don't want to fail in business. My wife is the manager. I am the CEO. I am the head. My wife is the neck. Wherever the neck wants the head to go, it will go. Even though the head carries the brain. My wife will never play any equality with me because it's a teamwork. Will never fight that post with me. It's from the Bible. A lè dọ́gba. They are aware that you are, they are aware that you have strength. They are aware that I have strength. They are aware that I have weaknesses. They are aware that my wife has weaknesses. We complement each other. Àwọn tó gbé feminism wá, àwọn òyìnbó tó gbé feminism wá, we are copying the wrong thing.
Àwọn òyìnbó kọ́ ló gbé feminism wá o.
Ta ló gbé feminism wá?
Because even in our own culture, once upon a time, aláwọn obìnrin tí wọ́n darí wa.
We used to have powerful women even in our culture, even in Yoruba culture.
Àwọn obìnrin wo ni wọ́n darí? Are you talking about Fumi Kuti? Are you talking about Kuti, Mrs. Kuti, that is happily married?
Ìyẹn nìkan kan, but to you, if you were to be in her time, you call her feminist now, Mr. Great.
No, she's married.
It doesn't matter.
She's married.
Àwọn okay, nísìnyí, like Chimamanda now, you will call her a feminist and she's happily married.
I think you have
But that is, you can't compare a home with a society responsibility now.
I think you misunderstand this thing. You misunderstand this feminist.
And Even this it's not even about It's not even about
Feminism with feminine.
You can be feminism at your workplace, but not in your home. When you have
Nobody Gbogbo yẹn, you see yẹn, ẹyin what the only thing tí mo kàn observe pẹ̀lú ẹ̀yin ọkùnrin ni pé ẹ ní this LD that like ego is the enemy here.
Thank you very much.
Ẹ máa ń rò pé bóyá ẹ need the touch of ego just like láti compliment nǹkan. Tẹ bá wà at rest, tẹ wà at ease pẹ̀lú ara yín, seriously, ẹ máa rí pé there is no need for.
I don't understand. Sisi Dupe, can you help me out? Because I don't know where she's coming from.
Ok, nǹkan tí mò ń jà láti sọ ni pé ẹ wà comfortable pẹ̀lú pé kí obìnrin kó wà at receiving end bákan bákan. So tí obìnrin bá fẹ́ wà comfortable yìí pé okay o.
What are the women receiving?
ọkọ mi- What are the women receiving? Okay, for example now, lẹ́ẹ̀kan yẹn, you were talking about how your wife did some things to make you get closer to with your kids.
Yes.
Ṣé mọ̀ yìí pé àwọn obìnrin míì máa wà tó yẹ pé they won't have that skills. At the end of the day, Mr. Grayson, I'm just thinking, mo kàn án assume ni o, you might end up blaming that woman ipe bóyá òun ni ò ní jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin ẹ̀yin àti ìyàwó yín, láàrin ẹ̀yin àtàwọn ọmọ yín.
Tó bá jẹ́ wípé kò lo initiative ẹ̀ láti act bẹ́ẹ̀.
àwọn body kò lo initiative ẹ̀. Whereas it is èmi nísìnyí, mi ò ní máa fẹ́ blame ọkùnrin wípé òun ni ò jẹ́ kí kinní kan ṣẹlẹ̀. So a máa ń gbé àwọn burden kan lé àwọn obìnrin lọ́rùn, like ó máa a ṣáà máa ń gbà tó pé a ṣáà máa fẹ́ ṣe bíi blame shift yẹn, a ṣáà máa fẹ́ shift blame yẹn sọ́dọ̀ obìnrin. Ṣe ti understand? So society wa, a mọ ways ta fi máa ń burden àwọn obìnrin.
Okay, if you use the context of what I just explained, that we put the blame on the woman because we are not able to achieve things. Now, if you don't forget what I said from the onset, I said my wife helped me. She's the helpmate. I went to her and I discussed it with her, and she helped Me.
10 minutes. 10 minutes. 10 minutes.
Do you understand? So I don't really get where this thing is coming from.
Oh, Mr. Mr.
Your notion is coming from.
Grayson, nǹkan tí mo Nǹkan tí mo kàn rí ni pé it's not even about you. It's not even about Mr. Tope.
I'm not talking about you. Mentioned my name. You mentioned my submission.
Tá bá ní LD LD foundation, ẹ̀yin ọkùnrin ẹ̀ ní máa reduce ẹ̀ sí pé power providing kinní kan.
So I need to understand.
Àwọn ọkùnrin míì máa tẹ̀tún sọ pé ẹ ibi táwọn bá ti lack, kíyàwó àwọn kó sọ fún àwọn ọmọ yìí pé àwọn làwọn provide ẹ̀ so that wọ́n máa fi rá àwọn in good light. So nǹkan tẹ́mi kàn rí
I like the fact that you said àwọn ọkùnrin kan, not all men does that.
Yeah, not all men. So nǹkan tẹ́mi rí bẹ́ẹ̀ ni pé tí àwọn èèyàn bá tí wọ́n bá wà comfortable nínú ara wọn, kò ní sí need fún power tussle. For somebody like me now, mi ò lè ní ọkùnrin tí mo máa expect bí mo fẹ́ máa treat ẹ̀ jákujáku. Mi ò dẹ̀ ní expect kóun náà wá treat
But, oh, Sis Owoyale, I don't want us to deviate.
I don't understand.
Because when we look at Great One here, the way to she handle situation here, there was no power tussle.
No, somebody commented that power tussle is feminism.
Oh, okay.
It's not even about feminism now.
Because I want to be sure that you are not relating it to him.
It's about No, no.
Because àwọn ò ṣe power tussle, tó bá fẹ́ ṣe power tussle ni wọn ní handle ẹ̀ bẹ́ẹ̀ yẹn ẹ̀ Because if we are encouraging communication, then we should be mindful not to refer to some communication as being wrong.
Àwọn tiẹ̀, ah, Mr. So good. It's so good.
Communication na communication as far as you get, okay, now I get it.
Somebody commented.
Now I get it.
So it's not even about power tussle. It's about pé kí gbogbo wa ká wà comfortable, ká má expect pé kẹ́nìkan wà at receiving end. Àwa kan la ní that right láti ṣe bó ṣe wù wá.
Sisi Dúpẹ́, ṣé mo lè?
No, but honestly, talk about
Hold on, hold on,
Let's apply wisdom. The whatever a woman receives, it multiplies it.
8 minutes to go.
Exactly. Thank you.
So are you not the receiver? Aren't you happy to be a receiver?
We are Mm-hmm.
So you should be proud that you're a receiver.
I am proud, of course.
Yangu tẹ gbé lọ nìyẹn báyìí, great one.
Ah, no, because mo try láti Because mo try láti understand.
Mo sọ fún pé mo sọ fún pé it's good with us. Ibi tẹ́mi ti kọ́kọ́ mú Mr. Great One was ìgbà tẹ́ fi ń glorify this idea of traditional women ní pé wọ́n máa ń lọ sóko, wọ́n máa kówó yẹn wálé fáwọn ọkọ àwọn feminism yìí ló dé tí wọ́n kàn wá da gbogbo ẹ̀rú kíní kan.
Ah, mummy. Yes, traditional women are hardworking women. No, I never, I never, I never,
Pẹ̀lú pé àwọn obìnrin go through stress ni.
Tomorrow is public holiday.
Are you
I never, I never, I never,
I'm not going to work. I want to sleep.
So ibi tí mo ti rí nìyẹn.
Owóyalé,
Today is bank holiday.
Owóyalé, Mrs.
Bóyá kí n kúkú sọ ọ́ tán ẹnìkan ní mo wà.
Mrs. Owoyale, ever since I've been having my submission, ever since I've been commenting, I never for once put the word feminist, neither feminism or feminine in my conversation.
Bóyá Mr. Tọ́pẹ́ wá ní.
Kì í ṣe mi o, kì í ṣe mi o, mi ò sọ bẹ́ẹ̀ o.
So I don't know.
Ẹnìkan náà méjèèjì gbà.
No.
No, kò sẹ́ni tó lo feminist.
No, no.
I think you just You deduced that from their conversation, but they didn't use that word.
We never use that word today. Yeah.
Yeah, we never did that.
Never said that.
All we were trying to do is to promote teamwork in marriage.
Thank you. Thank you.
And in as much as it's teamwork, there's still the head and there's still the helpmate. You need to get that part.
Àti gbà ẹ ṣe Ẹ ṣe link signature.
Finally, oh.
Finally, oh, it's about to go down.
Go down. I know, right?
2 minutes.
Hello, everyone.
We take 2 minutes. It's Abike take the remaining minutes and we go and sleep.
Okay. Okay, no problem.
Mr. Tope.
I'll just in summary, just say what I have to say.
Ẹ bá fẹ́ sọ any other thing, Mr. Tope, lion nìkan ló lè ṣe fún yín lálẹ́ yìí, àbí universe. Either lion or universe. Or
Mi ìdẹ̀ wá ní lion ṣáà, má worry, màá fún yín lion. Not today.
Màá gba leopard. Continue, Link.
Ló kéré jù.
Okay. Hello, everyone. My own submission is that I think people marry for various reasons, right? Some people marry because they want children. Some people marry for power. Some people marry for connection. People marry for various reasons. And once those things are not met, that's when we begin to see different variation. I remember Funke Akindele, she once said a story of the first guy she married, she got married to. And the guy was always saying, "Ah, ìgbà la fẹ́ lọ rí governor, ìgbà la fẹ́ lọ rí minister yìí, ìgbà la fẹ́ lọ rí," and then she now realized that this guy did not marry me because he actually loved me. This guy married me because of what he actually wanted to benefit from her, the kind of connect he thought she had, right? And then that marriage broke down irretrievably. And then there's some people too, they get married years down the line, like the previous caller said, no kids, and that was the main reason they want their offspring, they want to procreate, and that's not happening. And that can lead to them having another woman elsewhere, second wife issues and stuff like that. And I've heard an argument from a doctor that came on the TV show and said men need to ejaculate for a certain period of time.
I saw it too. In short, I saved the video.
You saw, you saw it.
I said, I'm coming. We are doing it. We are speaking on it.
That men need to ejaculate. Men, and I saw a lot of men.
Ejaculate gan. Ṣé wọ́n ní káwọn máa ejaculate? Ẹ̀yin nìkan lẹ́rù pẹ̀lú ejaculate.
Ẹ fẹ́ ká ní prostate cancer.
Àwọn kan ejaculate.
Ẹ fẹ́ ká ní prostate cancer.
Men agreeing with him, and he said, if you don't ejaculate,
Ẹ̀yin náà mọ̀ pé cervical cancer náà wà. Ẹ jẹ́ kí gbogbo wa jọ ẹ máa jọ ejaculate ni. There's no shit.
They can ejaculate. Everybody should be ejaculating.
They don't ejaculate for that exact number of times, they are prone to having prostate cancer. And some people will base their argument of having another woman or another wife based on that medical postulation.
Come but once.
Whether right, exactly. So I just feel that they are different. And in the Eastern culture now, for instance, because the women and the men, when they get married, two of them are young, their age is kind of close. We find out that as they grow older, even the older women are the ones that will marry a younger wife for their husbands. And then that lady comes in, she's the one that comes to like, she's more like a caregiver. Though she might have her own children, but in that culture, she comes, she's the one that now cares for them because they are old. Case in point is like the Shade Okoya and the most of Shade Okoya's wives, they're all old now. They're like Shade's grandma, be mother, and she even calls them mommy, Right? And Shade Okoya now, she's the younger one, and she's the one taking care of Baba, taking care of the mama, and all that. And in the East too, like I said, you have all those younger women, they come in, they have their own children, but they are the ones taking care of the man and taking care of the woman because they are now old and they can't really care for themselves. So there are situations where people have me, everybody to each his own. I've never had experience. My parents were not in any polygamous marriage. And in some part of Africa too, we see that some women are also practicing polyandry. There are women that have more than one man and they all live under the same roof. I've seen the video. I've seen some of them talk about it.
Ah, I saw that woman.
They interviewed the woman. And she said,
The jealousy in those men's eye.
In the men,
To introduce the third husband. Oh my God! I say, hey, that's what I
Orí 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 wọn ni ò pé o, orí wọn ni ò
I am going to come and play that video for you. Mo ní ṣe rí ẹ wò wọ́n lóde.
You see, like you so, and those men are there.
You can see their face like this.
Yeah, and those men are there. So I think, and even in some part of, even in America here, we have the sister wives, like, right? You have all those Amish people that have more than one woman, white folks. These are like all those country people. They have more than one wife and they call them the sister wives. And they have them, all of them, they live under the same roof. They do whatever. If you want to go your own, you go, you do. So I just feel to each his own. Like I have a friend now, a young guy, and I've been advising him. His own now is, he said he's married to a Nigerian woman here, right? But she's very Americanized. Now his kids are growing and he wants to let them even come visit Nigeria. He's not saying they should come and stay.
It is a sister woman, so it's real.
Yeah, it is.
Because it's been with the first one for like 4 years, the second one for like 2 years, then he now now brought in the third one.
For like yeah, 2 years, yes. She now wants to bring another guy. Yeah. So my friend now is telling me that this woman does not, she has brainwashed the kids that, oh, Nigeria is this one, they will kidnap you, they will this. And this is his own country. He knows that he's not going to be in America in his 70s. He knows he's not going to be in America even in his 60s. He wants to retire back home. Now, if those children don't have any kind of connection back to Nigeria, what will become his fate? That's what he was telling me, that what will become my fate? That means I'll be there all by myself because obviously my wife is not going to follow me to Nigeria. And the kids will follow their mom. They're not going to come with me to Nigeria. So now what does he want? Because even the girl's mom, the dad is retired. The dad was to go back to Nigeria to settle. But the mother, that's the wife, said, "I'm not going anywhere with you." So the man is forced to stay here. So now he's telling me, "I will go to Nigeria. I will marry a girl in Nigeria. I'm not bringing her to America. She will have her kids in Nigeria so that when I go to Nigeria, I have a family. I will have a family.
Continue, continue.
Okay, I will have a family that can take care of me when I'm back in Nigeria." And I'm like, "Do you think you want to do this back and forth?" He said, "Yes, because I know I'm going to go there to settle. So I'll be with her there with the children. And I know that this one, they are my children, they are Nigerian. They would, yes, they will be American citizen, but for now, they will be here, they will take care of me, they will be there for me. These ones, they will go their ways. As time goes on. Once they are 18 and they go to college, I might not see them again. So I want the ones that we can relate. They understand the culture. I will make them understand the culture. I'll make sure they understand certain things, and then we can grow together." I'm like, well, on the other side, I thought of it. I'm like, well, to each his own. I don't know what advice to give you. I try as much as possible to dissuade him, having two homes. You want to have one here in Nigeria, you have one in America. It's not really too easy. What if the woman finds out? He said he doesn't care. He had already told her, and she's not bending. She doesn't want to come to Nigeria, and he wants to come to Nigeria. And I think that's the same situation that applied to why Mercy Aigbe's husband had to marry Mercy Aigbe, because according to the story, the woman does not want to relocate back to Nigeria. And the man said, "I think I want to have businesses in Nigeria," and she doesn't want to come. So he has to have a second wife. So I think there are some circumstances that happens that make some men have second wife. And as a woman, if you know that you can chest it, you too have two husbands. So ba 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 shiga everybody. Just do whatever works. Yeah, just 50-50, no cheating. Just do whatever works for you. But me, I cannot handle one man. I'm much more to now handle two. I don't even have energy. Sorry. That's my own submission.
Thank you, Lynn. Thank you, Lynn.
Yes, ma'am.
Two husbands will be nice.
Two husbands, no, I don't fit. I don't fit. Oh, I'm sorry.
Olúwadámilọ́lá, 1 minute.
Olajumoke.
Olúwadámilọ́lá, are you here?
Yes, how can I help you?
Change orúkọ ẹ ní Ọlájùmọ̀kẹ́.
How can I help you?
I said Olúwadámilọ́lá, are you here?
No. Great one. Great one I'm talking to. You just called my
Is Olúwadámilọ́lá here?
Okay, let's go and marry two husbands, one for finance.
Okay, Sister Ike.
Go and watch Younger.
Me, Jumoke and Fatty Cutie, we are already in the same group. Three
Go and watch Younger. If you watch Younger, you know that you need at least two men in your life.
You people should,
That's what we are going
for your life.
You people should better manage Rose oh.
No, the rose is not working well.
Oh, that rose, no be am.
You're complaining of Rose.
Olajumoke, I thought the rose is doing so.
for now. I want to make a comment.
Olajumoke, Olajumoke, where's my rose?
I want to make a comment.
So Olajumoke, you be the.
Olajumoke, where's my rose?
I want to make a comment in respect to what Lynn Signature said. So I have an in-law that is, what do you call it? He's elderly, right?
Emma, Emma, Please hold on, please hold on.
Sir?
Sister Bike, are you here?
Yes, ma'am. I'm here.
Yeah. Continue, ma.
Okay,
Sorry, sorry, sorry.
No worries, Emma. All right, unmute. So that was me. Unmute. Okay, continue.
Okay, good morning, everyone. So I just have a quick question. It might not be, it's not related to the topic, but I don't know, I'm just a bit confused. So I've been seeing videos lately of married couples at their wedding, excuse me, and maybe during the church wedding, and when it's time for the man to put a ring on the bride's finger, and she goes on her knee. I've seen about two videos of that lately, and I don't know, I'm just a bit confused. What's the ideology behind that? Is that the norm now? Is that the normal thing to do? Because obviously, growing up, I don't know, I've not seen such happen before, but in the last couple of weeks, I've seen about two people or two couple, the bride doing that. So I just want to, if anyone has any idea of what's behind that.
At the church Or where?
Yes, at the church, and the bride goes on her knee to receive the ring. I don't know what.